Ológo àgbáyé, àṣàyàn nínú àwọn obìnrin. Ológo Adétòkunbọ̀, Aláṣàbí kẹ̀kẹ́ láyé. Màmá Ẹ̀sàbọ̀dún, àánú lẹ́rí gbà ó. Adétòkunbọ̀, Aláṣàbí kẹ̀kẹ́ láyé. Ọ̀rọ̀dùn yìí wárí òmíràn láṣẹ Ọlọ́run ọba. Kò má ní jásí àṣemọ fún ọ tó kún bọ̀ ọmọ fún ìkẹ́. Mo bá ẹ̀ṣọ́ pẹ́ ológun wọn ní.
Mama Shita Official, how you there?
Bí ogun ṣe pọ̀ tó tó kún bọ̀, bí ogun má ṣe lè tó.
Kó borí rẹ̀ o.
I celebrate you. Ìyá rere táfọwọ́ òtún bọ́mọ wí. Á tún fi tòsí fámọ́ra. Abiyamọ tòótọ́ kò má kí fojú pa rẹ̀. Abiyamọ tí kì í ta ọmọ. Adétòkunbọ̀ ẹgbẹ́ láyé. Aláṣàbí òun ẹ jẹun ọmọ. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Àfọlójú. Àfọlápá kò sẹ́nu tírélà. Àkùtù ẹ̀. Màmá Ọlámilékan. Ìyá dáadáa. Màmá Tina o. Ó ṣàbíamọ. Màmá Wálé. Pẹ́ láyé. Màmá Anna. Wàjẹ́ ọmọ. Ìyá ni wúrà.
Abimbola 739, you welcome. Dúró Bọ́lájí, you welcome. Amiebu, ah, okay. Abimbola 739. Yeah. Shiguro. Next month is my 64th birthday.
Adétòkunbọ̀, Aláṣàbí kẹ̀kẹ́ láyé. Màmá Ẹ̀sàbọ̀dún, àánú lórí gbà ó. Adétòkunbọ̀, Aláṣàbí kẹ̀kẹ́ láyé. Àṣàbí ògùn o, ọmọ ológun má so. Ọmọ ológun má sì ní mọ́ àgbàlagbà, àgbàlagbà oyè. Ọmọ abiyamọ, ọmọ abiyamọ. Jọ̀wọ́ ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ bàbá já, àní òjá. Ara ní
Akingbade_Bumi. Thank you, Lord. Ah, this one you went upstairs to sleep.
Ọkọ náà so. Ọmọ olówó, olówó.
Faith too godly. Mimi Lisius.
Àṣàbí ọmọ bò fẹ́mi ṣàìkẹ́mi ń wọ́n rò lẹ́gbẹ̀ẹ́dínlógún.
Ẹ̀sà bọ̀dẹ̀rìn. Adúró tì ní lọ́jọ́ ìṣòro. Ojúlówó ní pàtàkì. Ológo Unlimited, Mama Esabod.
Ọjọ́ rọ̀.
Ilẹ̀ ti fi mú.
Ọjọ́ rọ̀ ilẹ̀.
Àrá sán ìjìjà kò máa gbé ẹ lọ. Bọ̀tá ti fẹ́ kórí fún mi ò Tókunbọ̀ kò rí bẹ́ẹ̀ rárá.
Torí ọjà
Z Mama, you welcome. Tani
ní gbogbo ọ̀nà.
Tani M ó ti lọ Empress US Nation Ige Rosalind Taiwo Ige Rosalind Olùdarí Akíngbẹ̀yìn, big bold and beautiful one, Topiano Topi _1010. Abiola Abeni Ade Olójú Arédè Olúwàfífúnmi .58, Christy Rosie 71. Comfort Ọláìyá Adéyínká Ìwàlẹ́wà Àṣàbí Rachel Reed 222, Tanimọ́lá Folúkẹ́ Títílọpẹ́ Ajia 728, Ọláìtàn Gamsi, Mọ̀mídémi Olórinṣẹ́, Fọláṣadé Davis, sis, how are you? B Wheels, Ẹ̀bùn lọmọ Bùnmi 24. Okay, Solomon. Okay. Wá jẹun ọmọ.
Ìwọ lọmọ àjẹgbín o, àjẹgbín jẹ̀kára wọn. Ọmọ àfikàrà wọn,
Rárá ń fọ́rí mu o. Ọmọ Yeti Queen Love, Z Best 101, Mess Rami, Celestina Ayọ̀mídé, Mimi Licious, Kenny Salako, báwo ni darling? Busi Olóyèdè.
I celebrate you.
Mama Esabod. Ẹ̀bùn lọ́mọbùnmi HNH Simple Clothing Z Olùdarí Akíngbẹ̀yìn. Hello, my beautiful people. Hello, everybody should put on their helmet tonight. It's going to be English interaction. Hey, you will see how I shoot guns. Gun, guns, guns is for tonight. Today is going to be in English. Hello, let me start with my British English. How are you? How you doing? Oh, I want everybody to put a Ìbọn dé, ìbọn dé, ìbọn dé, ìbọn dé. Make sure you put some water inside your cup because you're going to spend the night with me. It's me, your host, the doctor, doctor of herbs, goddess, spiritualist, Esther Tokunbo Ashabi Aboderin. Ọmọ Òkè Ìbàdàn rọ, the daughter of a hill of Ìbàdàn. Májàmájà, don't fight for don't fight. Tó fi kó ara wájú lẹ́rú and collect don't fight, don't fight, collected ẹ̀rọ, collected the front slaves ẹrú forward níwájú níbi olè gbẹ́ngàrí ó ní o, where the robbers are guilty of stealing from the owners. Ìbàdàn kì í bá ní ìjà ká mú lọ sógun. Ìbàdàn does not fight people and we take the person to the war. Omi ẹlẹ́yẹlé àjọmọ̀ àjọwẹ̀, the water, the river of the water of ẹlẹ́yẹlé we drink and bath. Ìbàdàn mísì ọ̀gọ̀. Ìbàdàn reply no missy missy missy. Enable irọ́ kì í ṣe enable. Ah, mi fẹ́ ka comment ẹ má correct me. Put on your helmet. Ìbàdàn mèsì ọ̀gọ̀. Ìbàdàn reply and go. Ìbàdàn know the reply and not a dullard, not a stupid way. Ìbàdàn not stupid. We know how to reply people. Ìjà gbòòrò níjà Ìbàdàn. Ah, the kung fu kọ́ nìyẹn. Is it not kung fu fighting? Everybody kung fu fighting. Ìbàdàn, ìjà gbòòrò níjà Ìbàdàn. The Ìbàdàn ìgboro kì í ṣe market, kì í ṣe market. Ìgboro, no, it's not community. Ìgboro, the fight of Ìbàdàn, ìjà ìgboro, and my daddy and mommy sent me to school. I didn't go to school. The ìjà ìgboro, the ìjà Ìbàdàn. The public fight, you can use public. The public fight is the ìjà ìgboro ní ìjà Ìbàdàn. The public fight is the fight of Ibadan because Ibadan are shameless. Ibadan is street fighters. Mi ò rẹ́ official booms, mi ò rẹ́. Don't call us a ìjà ìgboro. I won't use, don't say said we are street fighters. Ìyá ń jẹ́ ọ̀nì. Ṣé ẹ tún ti bẹ̀rẹ̀? Please don't divert my English lesson today, please. Ìjà ìgboro, the public fight Níjà Ìbàdàn is the medicine, kì í ṣoògùn, kì í ṣoògùn. Ìjà ìgboro níjà Ìbàdàn. I'm not going to read any comment because you people are becoming naughty now. We are not street fighters. Don't use that derogatory word for us. Not street fighter. Ìjà ìgboro. The punching on the street is the níjà Ìbàdàn is the principle, kì í ṣe principle. Ó fẹ́ rí principal secondary school. It's not a principle. The public fighting is the national anthem of Ibadan. Let's manage that one like that. It's a code of Ibadan. Gàbàgàbà ẹ̀pọ̀n Ìbàdàn. The flabby flabby of the testicle, gaba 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 gaba. The pendulum of the testicle or gaba gaba ẹ̀pọ̀n. No, the jaba jaba, the pendulum, the waving of the testicle, testicle. Okó ọlọ́pàá kìkì bẹ́líìtì. The penis of the dick of the police is full of belt. Ẹ fi mí lẹ̀, please. If you keep on saying the public fight is the subject of Ibadan, I'm gonna give it out to you. Ibadan people are so pleasant. We are friendly and we accommodate. We are good in hospitality. Stop your nonsense. The oníkẹ̀kẹ́ rọra gùnkè ó kóńlé. This bicycle rider climb softly, softly. The penis dick is standing up. Is standing up. Kunle is erecting. The bicycle rider. Hello, every one of you. You're welcome to my podcast. My name again is Dr. Esther Aboderin. I reside in Dublin. I just came back. I have two countries, Turkey and Dublin, Ireland, because Nigeria is not permitting me. They hate to gag the truth sayers, the freedom fighter, and they have bragged. Ah, if you come to Nigeria, we're going to amputate one of your hand. We're going to do your coconut, jigby, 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 jigby from the anus, any before. Don't come to Nigeria. As you all know, truth sayer are not allowed in Nigeria, and nobody can gag my conscience. I don't take bribe. Mama, your voice is low. Go and borrow me a mosque microphone, please. If I scream, I will start coughing. So my voice is not on the high tone, okay? You just open your two ears. If your ears are not audible to hear. Today, I greet Folakemi Adelugba. Let me greet my people. Lekki 1, 2, 3, 4. I just came back from Turkey yesterday. I changed my skin color from black to white. They washed me inside a machine. Adenisola Amoke, Fetu Godly, Mobola, Mobola, Mimilicious. Thank you for all attending my chat for tonight. Lola herself 24. I'm going to bring in a guest. What is going on in Nigeria? Can you tag President Tinubu, whether it's a fake profile of the president of Nigeria or the real profile? But definitely someone will call his attention to this broadcast. Regards how they are demolishing, illegal demolition of properties during Tinubu's tenure. Definitely, like I said, not all the buildings they are demolishing are built on illegal ground. It's just because they want a bribe. The kings want the bribe. The police want the bribe. Why the Minister of Works, the former governor of Is it not Aba or whatever, whatever is from? That is David Umahi. I've been posting some documentaries about him since last week. That man was the former governor. He's so corrupt. He's gullible. He always asks anybody, any woman, whether you are married, you are a nursing mother, for a round of sex because you want to demolish your house. He's not even asking for money alone. He asks for pussy. There was a story of a woman that resided in UK that I posted last 3 days ago. The woman, you see, all these houses, they are a burning state. Thank you. All these houses they are demolishing, they are doing it out of greediness. That is why I'm so surprised about the President Tinubu. Your tenure is becoming something else. Maybe you partake in the bribery and corruption. Why will you be telling people residing, especially residing abroad, to come and build, to come and settle, to come and invest in Nigeria? At the end of the day, your minister of work keep asking for a bribe and a coconut pussy that if they don't pay him, he will demolish their house. So the concerned person, which I'm going to bring in on board to come and explain all the atrocities that people are making under Tinubu's regime. We will not do the CNN has not as olè ló wá sí wọ́n ti ṣe ń pàṣẹ. The CNN had irọ́ náà half half ní kò lè ló had. The CNN have broadcasted this, but they are not listening. This is President Trump regime, and they are carrying on a protest in America. If you think you can go away or do away with people that you have already demolished their houses, this person is not giving out, is not giving up at all. The name of the person I'm bringing in now, let me say, maybe she has sent me a request. Do I not to invite? Let me see. Is it no woman? Everybody. A woman called me again from America tonight. She's a Yoruba girl. How this local king in Shango are demolishing their houses. If you are not paying, they are demolishing houses. We are seeing enough of enough. Listen, Tinubu, I knew from the beginning that there is nothing going to be coming out from your regime due to your past atrocities. Some people say you are ignorant, that you don't have a knowledge of what is going on. That's a lie. Everybody are working hand in hand. But you can see it on the television, on the media papers, where people were crying. The last one they demolished last week, the residents are still in that building. Life is becoming borderless in Nigeria. Even people that are selling lands legitimately, they are facing bribery and corruption from Tinubu. Imagine all those ministers, especially Minister of Work, not all of them, and the traditional rulers. They are taking the advantage of everybody in Lagos now. I don't know whether it is going on in Ibadan as well, which anybody can put your comment here if you are experiencing that in Lagos as well. Why is the person not joining the live chat? Let me call her. Or can wọlé kiri. You see that Atlas, David Umahi, his news is all over on Twitter, demanding. Unfortunately, all the houses you are demolishing, they have C of O. We want to call the attention of the town planners, town planning section in Lagos or in Ibadan, wherever they are in Nigeria. How will you sign a C of O if the land is illegal?
Why are you making people uncomfortable? Why Tinubu is depressing loads of Nigerians now? Let me call the person. She's sleeping. This is what happened about the lady I'm bringing up. She will come and explain further. People in diaspora contributed money. They bought that land years ago and they are building houses on the land. It's like an estate. With C of O. There's no interference with the land, with the government land at all. What happened? Umahi knew that the lady, she's from America. Even the lady works in the past president cabinet. And she, not only her that owned the estate there, everybody that, including the Igbos, opposite her, she demanded billion from the estate for all the people that built houses there. And they contributed for him so that he will not demolish their houses. But this lady refused because she's a human rights activist that doesn't support any crimes. This is part of the man that contributed.
That illegally built are left scot-free. Also, Lagos State has been destroying properties. They destroyed the Maryland, they destroyed the so what is this thing that we don't want to destroy homes? We don't want to. You are Lagos State is doing it all over the place. So please take the coastal road back to where it belongs. It's approved already. Due diligence was done. The government did the environmental impact study and everything. So why suddenly now? Why suddenly? And may I tell you, I bought the land in 2003. This is 2024. You now showed up now with no notice, just came and marked the property for demolition. What country is this? Who does that?
This man is speaking from USA.
Who does that? What is the Nigerian government? What are you setting? What examples are you setting? This is why land grabbers are parading scot-free in Lagos. Because the government is, this is land grabbing by the government. That's what you are doing. Yes, we understand eminent domain, but they have
Apart from that, the local Oba in Sango or something like that, which I will bring is this case separately. They bashed into people's houses, robbing them. Or they rob everything in the house. After that, they will seal it off. And this is happening in Tinubu's regime. I won't say Tinubu didn't, maybe is not aware. Anything that happens illegally, and you are hearing it in the newspaper, on the television, inside the television, don't tell me you don't know. That is why you have a PA. You have media people that tells you what goes on in Nigeria. And if you say you are not aware, then you should resign. It means you are not competent enough to preside on Nigerians. This is getting out of order. You are not even demolishing all those small, small houses. Big houses built with millions. What kind of wickedness your officers are perpetrating? Is your government? I suspected one thing. I said that before last year. It's like you came to become a president with a full vengeance due to EndSARS, because they destroyed, as you presumed they destroyed, as you alleged, the toll gate. You only there to what? What? Especially you are doing this to people in Lagos. Please, Tinubu. Now, you have signed an agreement that you don't want to go after 4 years. You already chosen, you already selected the people that will govern Lagos State, which is your son Seyi. Why you will remain there for years? We shall see what is going to happen. Do you know about the appetite going on in South Africa now?
Where Trump, though Trump, my husband, sometimes you are silly. You are silly. To be honest, you too. It's like you are full with vigilance. How can you be telling the white South Africa to come back to USA to seek an asylum? He said all the white people in South Africa that they fought to be the South Africans. And the president came out. I love the president of South Africa, which Tinubu can never do because he knew about his past antecedents. He's stepping slowly regards. Look at how they rejected Nigeria military from attending an occasion in Canada. They rejected all visas submitted. They cancelled. I love the minister of Canada. But Minister of Canada, don't base that on the military as well, or only all the politicians. Cancel them from entering. Because if you cancel them, definitely you will confiscate all their illegal houses they bought with corruption. Have you put on your helmet? This government is not ready to help anybody. It's only there to take a repercussion. It's only there to fight for the Lekki toll gate. Sign of egotism. The police are corrupt. The ministers are corrupt. Whenever you travel abroad, all the past president and present president of Nigeria, you will be addressing inside the auditorium. Nigeria is good. Don't let anybody come and disgrace you, discourage you. Come and invest in Nigeria. After they invested, they started demolishing their properties due to a bribery and corruption. Let's continue watching this, sir.
To be done properly. People illegally built on the approved coastal road, go there and destroy their homes or shift it by the water. Go and sandfill the water. If you go to, I don't understand this government. If you go to that Okun Ajah, you will see that water has eroded houses and buildings. Why don't you go back there and reclaim that? That's a result of the thing that's being done in Atlantic Co project. The sandfill there, the sandfill in Lekki Ibeju. Of course, all the towns in between are bearing the brunt of coastal erosion right now. Go back and reclaim that land and put the coastal road there if you don't want to destroy homes that are illegally built on the coastal road. But don't let those of us that bought our properties with hard-earned money, don't let us be paying. We did the right thing. Don't let us pay for the mistakes or the illegality of those that illegally built on the coastal road. Mr. Minister, take the road back to where it belongs. Take the road back to where it belongs.
That's just an excuse.
This is not a matter of an Igbo lady fighting against you. No, I'm Yoruba. I'm affected. And we have had demonstrations. A lot of people are affected that are Yorubas. So please, take the road back to where it belongs. We have investors in the diaspora. Some of my investors are still going to make a video tape. I'm telling them now because it's a bitter pill to swallow. Over 20 years since we bought that place. And without notice, and you showed up and you the property for demolition without notifying the owners. What country does this? It's like a banana republic. I'm sorry to say. It's a shame that this is what we talked about in 2024.
Banana Monkey Republic.
It's a shame. It's a shame. Countries like that's why people don't want to come and invest in Nigeria. African companies want to leave because of this banana type of behavior.
Cow.
How can the government be doing this? This is why the land grabbers are parading all over the place because they know government themselves cannot even enforce the law. So please, please let this be the beginning of the right thing.
You see, all the land grabbers.
Take that.
I think I came on live chat last year that the land grabbers that torment people on their lands, they have the knowledge of the police, in which I mentioned the former resigned police officer, Durosimi. They will just come on your land and demolish. While you are proving to them that this is my CFO, this is a receipt, this is how I purchased my land and it been signed at Alausa. But they are ignorant. The next thing they will ask them to go and bring huge money that you have to buy that land again.
The land that you have already erected a building on, they will ask you to buy the land again. With so many evidences, which I will show you today. President Tinubu, if people are calling someone a thief, it's you to show your own capability. It's you to show us and disappoint us. No one can visit you, Tinubu, or complain all these allegations. All your officers take $50,000 to see you, especially Gbajabiamila. Tinubu, what is going on? Are we regretting that ọmọ ẹni ò gbọ́dọ̀ ṣèdí bẹ̀bẹ̀rẹ̀? Are we saying we are regretting that now? Are we saying that when we appoint a Yoruba man as a president in Nigeria, he will have a listening ears? But still, I said one thing. Kò sí tí Yorùbá ṣe tó dáa. Yorùbá are so callous. Yoruba are so wicked. They are not favorable to preside in Nigeria. They should give the power back to the Hausas or the Igbos. You are turning your deaf ears. Let's say your ears are deaf, Tinubu. What of your wife? What of your wife that is governing, that is giving you all these advices? What has Nigeria done to you, President Tinubu? That you have to retaliate due to the EndSARS. This is not normal again. Everybody is singing your name on Twitter. Nobody is happy. Okay. On Twitter, there is a debate that is going on regarding the Boko Haram. Boko Haram are being sponsored by the past president of America, Obama, including they use the Boko, what they call it, Chibok girls. Not known that Chibok girls are fake alarm set up by the America to outsmart President Jonathan's governance. America are still ruling. You know, they love fighting. They are sponsoring Boko Haram in Nigeria. The news is on Google. Go and Google it. Obama was behind the Chibok girls kidnap. I don't know what they are gaining from eating on a country to fight. I don't know what they are gaining. All the unsettled fight, ruckus all over the world are caused by the Americans. They feed where they what? They feed where there is a war, there is a ruckus. And people are asking President Tinubu on Twitter because they mention his name as part of course, if they sponsor, if they, no, Jonathan spoke. He was aware. He said it during his tenure. They reposted the video he made while he was a president. That is the America that are sponsoring the Boko Harams. Nobody listen. You know, Nigerians are one way forward. When they want somebody, regardless of whatever they say, they will not listen until the things happen. Now, I'm asking you now, Tinubu, what do you know about the Boko Haram? No wonder you people keep on saying you are sponsoring them by say, "Oh, we dialogue with them. We give them money." People that are terrorizing the land, not know that you've been sponsored. You are the one funding Boko Haram. That is why we don't have any solution to the terrorists that are terrorizing the land in Nigeria. The people that you're supposed to arrest, but we just, instead of police to monitor the security in the land, the only thing they monitor is wetin you carry, stopping the cars.
On the high road, including the public vehicle, extorting them. Now, when we say we want price control in Nigeria, how can that be possible? Price control. Everybody are complaining that things has gone up, so up, expensive. How can we control that when the police have already taken half of the money gotten by the public transport? Definitely they will increase. As if for alternative. Every checkpoint, the danfo driver, they will take money. They will see another checking point in the next 20 minutes. It will affect the public definitely. The problem in Nigeria that is affecting our economy is bribery and corruption from the ministers, from the politicians, from the so-called stupid kings. They are working in conjunction. I told you one time that there is no way there will be a terrorist in any region without the knowledge of the king in that vicinity. Do you remember? Tó ń sọ pé olè ò lè jà kó má ṣe lójú fèrè. The kings knew about it. Remember one article I brought about the Chinese people mining our natural resources in Ile-Ife? With the video evidence is still on my YouTube if you want me to play with you if you are doubting me. And when they said the Fulani are terrorizing the farmers and everything, is with the knowledge of the kings. Majority of the cows belong to the kings. Before they can terrorize any farmer or drive any farmer or kill any farmer on the farm, definitely they knew the land has been tested. They knew that the land is nutritious with mineral resources. That is why they chase them. They watches that. They drive people away from the land, the farmers. Any good land will bring a good product, you know that with you plant. So they wait that this land is nutritious. The next thing, the king in that vicinity knew, they know when the Fulani came with the cows. But let me tell you something. We are all complaining Nigeria is gonna be good. Nigeria is gonna progress. Nigeria is gonna be good. When? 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 And the people that try to rebrand, to fight corruption, they are not closer to the governance. You will not accept them. If these old maggots, I call you old maggots, that's supposed to retire, you keep on recirculating them to preside on Nigeria, the people that's already got a dementia, the people that has come to the end of the road, they don't care about the suffering of the nation at all. Why can't we try a younger person? But Nigerians, because of the bribery and corruption, I mean the citizen, they are the problems. That's the problem that is affecting them. They know how to lure you with freebies. Innit? And you will take it. We hope President Trump will see to Nigeria. Nigeria is deteriorating every time. The kings, they don't give Oye. What do you call Oye in Nigeria? Oye, Oye. What do you call it? You know, see on Facebook, they choose Yeye, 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 people that reside abroad. I will call it like an accolade. They give them Oye for $10,000. If you have $10,000, we get Oye. And you dash them with your rotten policy. All the Yeyes, all these small, small kings, they'll be approaching, they'll be searching for well-to-do women on social media. At the end of the day, they do. Look at the king. I'm going to talk about this king, Albert Petro. He is a fraudster.
Is a known fraudster. Beware of him. I said this thing last year. He will lure you that you should come and invest by having a petrol station. He will get so many money from you and he'll be threatening you by sending some higher killers to be chasing you out. What's his name? That Robert. Though they have confiscated some of his petrol stations. Do you want to tell me the people didn't report to the police? Yeah, they did. They reported him so many times, but the police done nothing. Who is going to build Nigeria? Are we continue to wallow in abject poverty with lies? When you, Obateru is a fraudster, he's a known fraudster. At least I knew three people that he has frauded, that he has gotten their hard-earned money. And you're going to pay him in dollars. If we promise you he's going to give you or franchise a petrol station. He started appointing the international kings, Oba London, Oba America. You have to pay them, you have to pay him a huge sum of money, and he will make you Oba in abroad. Guy is corrupt. Even the people in his community where he's reigning, they are crying every day. They are crying the way he's punishing them. He will arrest unconditional, regardless of what you do. I don't have respect for any king. Look at my eyes well. I don't have any respect for any king. Maybe because I'm over 60 and I knew the performance of kings in the olden days. I know their hospitality. I know how they care for the poor masses. Their gates are always opened where they cook food for anybody passing by. They will eat and drink with drums beating. But now, if you want to see the king, you cannot see them. That is why I keep asking one question. Who are we going to report all this corrupt beggars to? The police are not ready to listen. It's like they stole your car and you went to the police station. The money they'll be asking for tracking, you'll be fed up and you forget about the stolen car. Who are we going to report? People are saying, "Ah, they have taken the power away from the kings." Don't be stupid. Do you know the meaning of king? Do you know their duties? They are based on each region. Even we can't even remember the name of kings in Yoruba land. We only see them on social media parading with Ade, bling bling. They are on TikTok looking for someone to assault. Let's me advertise my products. If you are enjoying this program, just show love. This program is not meant for you. I'm not coming to Nigeria. That's why I bought my house in Derby. I'm not coming. You can't tell me because I'm saying the truth. I've been speaking for over 13 years. I'm a freedom fighter. I don't take bribe. No, I'm sufficient with my work. I'm a herbalist. I'm a blogger. You see, the kings are not sympathetic, empathetic. No empathy, lack of empathy. Imagine that king slapping that slap is 70 years old. Who are we going to report to? We can't report to the police. We can't report to the politicians.
Can you near the politicians? The one you voted for? The one the local government you voted for? And the money is one-sided in Nigeria. It's only for the conservatives. But we believe that APC is meant to be for the poor masses, Labour Party. But instead, you are conservatives party. You are conservative. There's lots of discrimination. If you don't belong to the family or the king, you don't have next of kin. You are nobody in Nigeria. You made so many lifeless. See how they are butchering. See how they butcher, kill, cut it, cut. We only hear the beginning, we don't hear the end, because those people that are amputating, cutting people head, are being sent by the politicians. Stop deceiving yourself and get a life. Tinubu, your regime is porous. Your regime is the one we never seen in the history of Nigeria, full of corruption. President Trump, see to Nigeria, please. Ask Tinubu to produce his fake certificate he said he got from America. Let them verify it. Let it go for a verification. Stupid idiots. Can't stand you. Don't come to Nigeria. I just came back from Turkey. After my I work, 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 I'm so tired. I just buy ticket, I fly to Turkey. I can buy a ticket and then I fly to my house in Turkey. And the Turkeys are not even rejecting me. Even they gave me their resident permit. Who are you? Who are you? Some stupid people will be saying on social media, they can repatriate. Do you know the meaning of repatriation? Do I look like a terrorist that bomb country? Do you know the work of Interpol? You bastard leaders. Mad people. You mad man. Like now, all these things you are doing by demolishing people's property, and you are getting taxes from the property sellers. It's going to affect, you are affecting every businesses in Nigeria with your selfishness. Idiotic. APC must go for life. We don't want to see you. You are destructive. Attitude, you must go. No, Buhari did his own. And somebody is a Jonathan. Even Jonathan's wife cried on the national television. There is God, you the cheaper girls. But you people, APC, you heartless. See the way you are tormenting the governor of Osun State. I'm coming to that after this promotion. After this promotion. See the way you are tormenting because you knew that in his PDP. You know the one problem all these politicians. Tí màmí bá ti ń fọ Gẹ̀ẹ́sì tí ń báyìí nǹkan mẹ́ta ìlú wa. 18 word, get well quick. Get well quick. Okay? That is why I ask you to put on your helmet to avoid the shooting guns. Hmm? Onígèlè bíi gèlè ẹlẹ́yẹ. Tí màmí bá ti ń fọ Gẹ̀ẹ́sì báyìí, wọ́n tá màmá ẹ̀. Ìgò ló jẹ́ ọmọ ọ̀daràn. Mọ̀ bí èèyàn ṣe tún ṣe ń dégò láàrin gèlè. Torí etí ti mú gèlè already. Bó lẹ ṣe manage láti ti fi gò sí 18th word place underscore ló lè ṣe. Kẹ́ tó dé sí ìgbáyà bíi ẹ̀rẹ̀ kìíní. Ẹ kóra yín dá sàn. Please don't spoil my broadcast. This broadcast is only meant for the literate, not the illiterate. Are you picking points? Are you managing me? Manage me. Remember, Ibadan people. Honestly, Yoruba ló máa dùn jù. Yorùbá ló máa dùn jù. But because some of the ministers, I believe they know Yoruba because we are talking of David Umahi, that stupid, corrupt, non-entity. I'm going to tell you what he did, how he kidnapped.
A woman he assaulted during his campaign. Why are you even repeating classes? You were a former governor and you came as a minister of works and you are demolishing houses in Benin. God will punish you, bastard. Battle line is strong. Èmi ò rán yín o, ẹ ń ṣe èrè ni. Ta ló rán yín? Ta ló kó yín jẹ? Èmi ò kó kankan nínú yín jẹ. Ẹ wọ́n pé mò ń kó yín jẹ ṣá. Orí yín ti dàrú. And we are making life. Let me go. After this, I will switch it back to Yorùbá jàre. Ta ló bí ta gbogbo wọn ló gbọ́ Yorùbá kan kó sì lọ. Yorùbá dùn búyàn. Àwọn wèrè.
Gbogbo àgbáyé ni wọ́n ti mọ̀ tí wọ́n sì ròyìn pé iléeṣẹ́ House of Frida Body Care ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nípa ká tọ́jú ara láìsí kùdìẹ̀kudiẹ.
Jẹ́ ká sí ká máa sọ Yorùbá lọ.
Professional care and touch tí iléeṣẹ́ House of Frida Body Care fún àwọn customers jákèjádò àgbáyé ní gbogbo àwọn èèyàn tí máa wá fún ìtọ́jú ara wọn ní iléeṣẹ́ House of Frida Body Care.
Ẹ já sọ Yorùbá. Èyí tí mò ń ya sóhun tó sóyìnbó yìí gan.
Fẹ́ wá ṣe Christmas àti New Year ní Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì ráyè tọ́jú ara wọn ní òkè òkun. House of Frida Body Care ló máa bá yín ṣe gbogbo ìtọ́jú ara yín pátápátá. Tára yín sì máa dàbí tọmọ tuntun ní kété tẹ̀ bá ti ń kúnlẹ̀ sílùú Èkó. Àyè àti bẹ́ẹ̀rù yín sí náà sì tún wà nílé iṣẹ́ House of Frida Body Care. Àwọn ti diaspora ò lè má yà sí ilé iṣẹ́ House of Frida Body Care ní kété tí wọ́n bá ti ń kúnlẹ̀ sílùú Èkó. Oríṣiríṣi skin care ló wà nílé iṣẹ́ House of Frida Body Care. Talking combo, customized combo, Moroccan combo, glowing skin, renew talking combo. Frida Spa náà wà fún gbogbo àwọn tó bá fẹ́. Bí massage, Swedish massage, relaxation massage, anti-aging facials, hydra facials, oxygen facials, vampire facial, body scrub, whitening Moroccan body scrub, pedicure, manicure, teeth whitening, skin tag removal, pimples removal, smooth and stubborn removal. Frida Bar ni wọ́n ti ṣètò sílẹ̀ fún gbogbo ẹni tó fẹ́ jẹ̀gbádùn àsìkò. Ọ̀fẹ́ ni ọtí tó tutù tí wọ́n sì máa fún gbogbo ẹni tó wá fún ìtọ́jú ara wọn. Èyíkéyìí ohun tí tẹ́ ẹ bá fẹ́ ni wọ́n máa fi ṣe ìtọ́jú yín lásìkò tẹ́ ẹ bá wà nílé iṣẹ́ House of Frida Body Care. Frida Kitchen náà gbẹ̀yìn fún gbogbo ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ àsìkò. Kò sí oúnjẹ tó bá ìgbà mú tẹ́ ẹ̀ ní rí nílé iṣẹ́ Frida Kitchen. Oh yes. What are you waiting for? For your body care, spa, dining and wining. Stop and shop at House of Frida Body Care, located at 116/58 Akerele Road, Surulere, Lagos, and at VIP Lodge, where you can relax. 116 Akerele Road, Surulere, Lagos. Contact +2348037018772 or +2348086979437. Also, +2347036493753. Instagram, House of Frida Body Care or House of Frida Skin Care.
Ṣé ọkọ mi ò kàwé? Ọmọ Ìbàdàn ni.
House of Frida Body Care ní kẹ́yà sí ẹgbà bẹ́ẹ̀.
Ẹ má To be honest, if I want to speak my dialect, I can speak. I love speaking my dialect. I love it. Umai, bring your coconut head here. Ìkà ni ẹ́. Ìkà, ìkà, ọ̀dájú.
Gbogbo àgbáyé ni wọ́n ti mọ̀ tí wọ́n sì ròyìn pé iléeṣẹ́ House of Frida Body Care ní iléeṣẹ́ tó Ara láìsí kùdìẹ̀kudiẹ.
Kakúlù fún ọ. Ṣé ẹ ti ń gbádùn rẹ̀ báwọn? What's the next one, jàre?
Àwọn tó ròyìn professional care and touch tí iléeṣẹ́ House of Frida Body Care fún àwọn customers jákèjádò àgbáyé ní gbogbo àwọn èèyàn tí máa wá fún ìtọ́jú ara wọn ní iléeṣẹ́ House of Frida Body Care, pàápàá jùlọ fún gbogbo àwọn tí diaspora tó fẹ́ wá sí Christmas àti New Year ní Nàìjíríà.
Farida, kí ló dé? Tá bá wá wí, your speakers on social media will be threatening my ambassadors. What does that got to do with them? I'll be broadcasting before they burn your mama mama. Before you are on that throne, you are sitting on. Okay? So you don't want them to promote that. At least you are getting taxes from there. You take a tax. Kò ní yẹ yín. Ká kúrò fún yàrá yà yín. Bí jẹ́ ti wá ya wèrè báyìí. Bí màá ti padà sí Yorùbá báyìí pé mo ti ya wèrè. David Umani kò ní yẹ ẹ́ bọ́ sí.
Irun ló ń bàṣírí orí, báṣọ ṣe ń bàṣírí ara. Tá a bá wá fẹ́ ṣe irun wa lọ́ṣọ̀ọ́ lọ́nà tìgbàlódé tó jẹ́ wípé àwọn ènìyàn bá ti pàdé wa, wọ́n á máa pọ́n wa lé yé wa sí tọ̀yàyà tọ̀yàyà. Iléeṣẹ́ MBW Air Online Store lẹ́tí lè ra irun tó jẹ́ ojúlówó láti ṣe irun yín lọ́ṣọ̀ọ́. Káàkiri àgbáyé ni wọ́n ti ra irun lóríṣiríṣi nílé iṣẹ́ MBW Air Online Store. Lọ́gọ́ tẹ́ ẹ bá ti ọ̀dà ni wọ́n máa bá yín fi irun yín ránṣẹ́ sí ibikíbi ní gbogbo àgbáyé tẹ̀tí lè ọ̀dà irun nílé iṣẹ́ MBW Air Online Store.
David Umani ká kúrò fún ọ.
Kò sí lọ́rọ̀ wọn bí wọ́n ṣe ń ta ẹlẹ́yọ.
Bóò ni ìyá àjọ? Wọ́n fẹ́
Yọyọ náà ni ẹ tún lè ra lọ́pọ̀lọpọ̀ ní ẹ̀dínwó nílé iṣẹ́ MBW Air Online Store.
Ẹ bá mi follow Comfort Event
Oh yes, at MBW Air Online Store, we sell braided wigs, Ghana weaving wigs.
Kò ní dáa fún yín. Ẹ̀yin aninilára.
These two wigs are made from MBW Air Online Store. We also sell 100%
Bẹ́ẹ̀ bá show love, máa padà sórí Cambridge English o.
Wigs, raw donor wigs, coily wigs, bundle wigs. You can buy in wholesale and retailers. We ship worldwide. No disappointment at MBW Air Online Store. You always get exactly what you order for.
That is the matron of the Nation.
MBW Air Online Store, located at Lagos.
Mo ti pin ẹ̀, ẹ bá mi follow ẹ̀.
Social media handles: Flora MBW Air, Instagram, Melissa Beauty_world, mobile phone or WhatsApp +2349012157217.
Ó ní àwọn beautiful aṣọ. Ó ń ta lace, ó ń ta jewelry.
Once again, +2349012157217. Fún gbogbo original wigs tẹ́ fẹ́ rà, iléeṣẹ́ MBW Air Online Store lẹ́tí lé.
Ẹ̀rí irun tí MBW tí mo receive ni. Ẹ̀rí handmade ni. Àwọn ò ń ṣe 419 hair sellers like the one they brought a case to VDM that frauded people in the name of buying kìíní ṣẹtẹrì. Tẹ́ bá fẹ́ tún ta. I just got this when I came back yesterday. Tẹ́ bá fẹ́ tún irun tà, call MBWA MT on Instagram. Can you comment? Is it not Melissa Beauty you are using? Is MBW here online? Is it there? But you can see a promo on my page. She has a factory where she built her hair, where she weaves her hair at affordable prices. So call her. Call her today. She's trusted. She said this is our WhatsApp number, +234 901 2. You can see yourself. 9012157217. Another hair seller on social media are counterfeits. This is my daughter that I set up. I empowered her and she's making me proud today. This is one of my handwork. Handwork. Ọmọ tó mọ yìí nípa àwọn ọmọ tá a máa ń ṣe give away fún. Ó ti kọ́lé, ó ti ra mọ́tò. Ó ń kọ́lé lọ́wọ́, ó ti ra mọ́tò. Lára àwọn ọmọ tó ń ṣe give away ni tá a máa ń fún ní give away. Mo bá iṣẹ́ wo ló ṣe irun, mo bá empower ẹ̀. Ó dẹ̀ serious pẹ̀lú iṣẹ́ yẹn, ó sáré lọ ra gbogbo kìíní. Ní ìsìn ó ti láwọn workers tó ń ṣiṣẹ́ fún. Ẹ bá mi contact ẹ̀ pé ó ti sùn ni. Melissa Beauty Hair ló ń jẹ́ ní orí Instagram. You say when we're talking, if you want me to go back to my dialect, you need to show me love. Unless I continue to speak with my jargons. Because orí mi tẹ̀ tí wá lana. Orí ti lana o. Ará àdúgbò ẹ gbà mí o. Ẹ wá fẹ́ sọ, majority of people are taking the privilege. Let me pin Farida. Thank you for too godly. Farida has been in business for over 20 years. No negative feedback. I've been advertising for her good 5 years now. This year it's going to be 5 years. No negative feedback. You know me now. If there's a very negative feedback, if I try to correct it behind the door, if she refuses, I will drop her immediately, like I drop my urine in the toilet. Àwọn ọmọ tí ń ṣòlù ọ̀fẹ́ fẹ́ ń sọ Yorùbá. Ṣé orí tí ń fọ yín pẹ̀lú òyìnbó tí mò ń sọ ní etí ẹ̀jẹ̀ ká sòótọ́ náà? Ẹ̀hìn, ẹ̀jẹ̀ á sòótọ́. Ẹ̀hìn. Àwọn tó ń talẹ̀ tó talẹ̀ genuine. Àwọn fake land sellers yẹn wá pọ̀ lórí social media, which I'm going to give you a hint. Scammers, lots of them are on social media. Under the pretense. Ìyá rídọ̀ ló ń sókè ọjọ́ lọ. Àwọn tó ń talẹ̀ gidi, ẹni ń wá fáwọn ó fò.
Gbẹ́gbẹ́dùn nínú ìrọ̀rùn òun ló gbàgbé gígùn. Ká fúnra wa láàyè yẹra lọ sẹ́mi ní ilé ìgbà ráńpẹ́ ìgbàlódé Chocolate Apartments. Òun ló lè fún wa ní ìfọ̀kànbalẹ̀.
Aláàjì Olú ọmọ má rẹ̀ rìn.
Ṣiṣẹ́ kárakára lókè òkun ká tún wá dé sí Nàìjíríà tó yẹ ká ní ìsinmi.
Ní tẹ́sí ẹni tó máa ṣòkà lè bí.
Tí wọ́n máa fún wa ní wàhálà àti ẹjọ́ àròdàbọ̀. Ọ̀nà àbáyọ tí wàá dé fún gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá fún ara ní ìsinmi. Ilé iṣẹ́ The Redo Restaurant and Lounge ló ti pèsè Chocolate Apartment sílẹ̀ fún wa ní àyíká tó dára, àyè ìgbọ́kọ̀sí, iná ẹ̀lẹ́tírísítì, Ètò ààbò tó dájú àti gbogbo àwọn ohun amáyédẹrùn. Oh yes, at the Redo Restaurant and Lounge. Enjoy your stay with family and friends in our
Mo ti fún ẹ̀yin wèrè l'assignment.
Apartment, three bedroom service apartments where you enjoy all our services, 7 electricity, backup generator, fully equipped kitchen, high-speed internet, smart TVs, washing machine, DSTV, double balcony, house curtains, secure estate, serene environment, 7-minute drive from international airports, located off Allen Avenue, Ikeja.
Stop people Esabod.
You can also go for our second apartment, four bedroom, semi-detached service apartment. You will also enjoy our services, 24/7 electricity, backup generator, fully equipped kitchen, washing machine, high-speed internet, Bluetooth speakers, DSTV, snooker bar, self compound with uniform security, secure estates, serene environment, 20-minute drive from international airports, located off Adeniyi Jones, Ikeja. This coming trip to Nigeria, ensure you visit the Red Door Restaurant and Lounge. Contact for enquiry, inspection and bookings. Kindly send a DM call or WhatsApp on +23470 8528 7338. Once again, +234 528 338.
I will show you some evidence here. You see some evidences I'm going to show to you.
Facebook page, The Red Door Restaurant and Lounge, Instagram page,
Illegal diversion from Lagos to
Orílẹ̀-èdè Nàìjíríà tó ń bọ̀ láìpẹ́ yìí.
Ṣógun láyé ni.
Kàn sí The Red Door Restaurant and Lounge.
Ẹ̀yin aninilára.
Tó débẹ̀ débẹ̀ gbà bẹ́ẹ̀.
Àwọn èèyàn máa ṣiṣẹ́ kán lè nílé lórí because wọ́n tí wọ́n fẹ́ rógun landlord mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí wọlé. Èyí tí mo tiẹ̀ rí last kí ni mi tiẹ̀ mo rí page ẹni tí mo ti rí ẹ because mo wà ní talking torí internet mi ò ṣe kí ló yẹ kí n download ẹ̀. Àwọn èèyàn wà bẹ́ẹ̀ dẹ̀ tó ń demolish house wọn. Ọlọ́run ò ní fèrè fún yín. Faith, wàá ṣoríire, ò ní lọlẹ̀. Thanks for sharing my ambassadors. Okay, ẹ jẹ́ ká ní break, ká tún padà sórí advertisement. There are some videos tí mo ti download nísìn. Let's go back to the videos. We need to talk. Má sọ pé, ah, because all the people they are demolishing doesn't concern you. They are rich people. Remember, they don't have any participation with the government. They are just hating on them. They are just exhorting them. Tó bá ti ní kán mú owó wá. Owó nìkan kan tó máa béèrè o, wọ́n tún béèrè òbò. David Umahi náwó lọ ni. Ẹ bá gbọ́ Guinea Equatorial of Nigeria is David Umahi. Nípa the story woman tí ó ṣẹlẹ̀ sí ní UK. You heard about the story is on Google. It's published on Google, you see. Obìnrin yẹn wá láti UK. During the election, ó gbé contract fún obìnrin yẹn. Billions of contract. Ṣé 1 billion kan wọ́n pè ní according to the newspaper. Ipe kó bá òun supply gbogbo palliatives, oúnjẹ fún gbogbo àwọn èèyàn fún ní Èkó. Pé tóun bá ti wọlé, ó máa sanwó ẹ̀. Woman yẹn dẹ̀ lọ́mọ oṣù 2 lọ́wọ́, 2 months old baby. Ó bá béèrè owó lọ́wọ́ bàbá wèrè. Ó bá ní pé ó gbọ́dọ̀ fún un lóbodò. Obìnrin yẹn wá ní pé òun sọ pé ṣùgbọ́n rí pé breast milk
Illegal diversion from Lagos
wípé ṣùgbọ́n rí ọyàn òun tó sì ń sun omi, pé apart from that, pé ọyàn òun sun omi, owó iṣẹ́ tí mo ṣe fún yín, contract ẹ gbé fún mi, mo wá gbà iṣẹ́ àti the minister for works, that is David Umahi, the idiot. I'm expecting you don't need to call anybody for my address. I will show you my address is on Google. It's about the registered company in Dublin. Come on. Mi ò ní ṣiṣẹ́ tí ò bá evidence. Bẹ́ẹ̀ ṣe ń gbé mi lọ court, ẹ̀ máa ń fail ni. Tó mo máa make sure pé mo ní evidence máa fi cover ara mi in the court. You are corrupt. You must resign. Wọ́n ròyìn Rájí, ṣé Rájí Fáṣọlá kọ́ ni when he was a minister of works. But you are so heartless. You bribe your way to become a minister of works. Former governor in Ebonyi àbí Ebonyi lẹ́ ń pera yín bí Ebola kò ní kú fún yàrá yá. It's not gonna better for you. Me and you, me and you, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Stop demolishing people's houses. Ifedubani. Stop terrorizing people with their hard-earned money from abroad because you need a bribe and you need a pussy. Olóṣì. Èmi yẹn fẹ́ bọ̀.
Ọ̀gá máa fa àwọn documentary gbogbo nǹkan tí màá yìí ṣe. Olóhùn kan máa ṣẹ́rí ilé tó ń wó kiri lẹ́kọ̀ọ́ is in conjunction with the police and is in conjunction with the king in that territory. Is in the conjunction with the politicians. Tinubu got nothing to offer Nigeria, to be honest, than suffering and smile. Àwa wí tán, ẹni kan máa sọ̀rọ̀ yín dáadáa. How will I say your ọ̀rọ̀ dáadáa? You are not making people happy. Ẹ múnú àwọn èèyàn dùn. Kéèyàn tó lè ṣe foundation tó ṣe ẹ̀ẹ́dẹ̀ gbé caterpillar ẹ̀ẹ́dẹ̀ lọ́wọ́ gbàrà. Àwọn yẹn á máa yí lẹ́lẹ̀. Where's your guilty conscience? You are self-centered. Àwọn ọmọ yín wá ń fly private jet kiri. Àwọn ọmọ yín wọ́n ń fly private jet kiri. Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ iye àwọn tó kú nínú oṣù February tó ń wà ní ọ̀nà olóṣèlú local government? Àwọn ọmọ gómìnà ẹ̀rí bó ṣe ń kú. Owó tẹ́ fi ń para ìlú lẹ́kùn. Nàìjíríà kò yẹ kó jẹ́ ìlú ọ̀wọ́n. Olòṣì ni yín. Tinubu, ó ṣe bọ́jẹ̀tì last year. Ọmọ iye owó tó béèrè fún. O renew budget ẹ ní year yìí, triple owó tó gbà last year ló tún gbà ní World Bank. Ẹ lè gèrè ọmọ. Ẹ lè gèrè ọmọ. Èmi ò ń ṣara yín. You brought me to Lagos to work for you. I can never work for you. I prefer to die as a poor woman than taking any bribe from you stupid politician and the kings. Ẹ̀yin ẹni ìbànújẹ́. Àwọn tó ń wò mí, mo láwọn tó ti ní experience nípa ilé because they don't want to come up on live chat because their life is not safe. Imagine, imagine a country that you cannot flex, a country that you cannot say the truth, a country that you cannot point and accuse finger. That's why you doing this to me. The next thing you'll be telling, eh? You'll be telling them with a what Ayakila. President Trump in America, please help Nigeria. Nigeria is well sinking. The ship is sinking. It's about one woman battalion unguided bombardment. Tẹ́ ẹ ti rí i pé ẹ fẹ́ kí Yorùbá gan tó padà sẹ́nu mi mọ́. Ọlọ́run, brain mi ti ó ti rì tún. Bóò ni Yorùbá ó ṣe padà o? Woman, one woman mọ̀pó, obìnrin àdánìkan jagun, compounded àrọ unguided bombardment. Ẹni tí ń lálé yín, Tinubu, kó tó di kó di president, kódà kó tó di pé gbà tó di camp kó nu APC. Ọmọdé tèmi ti, I'm a veteran press speaker. Èmi ò rán gbogbo àwọn tó ń bú mi yẹn. Is normal because I'm a celebrity, I'm a public figure. Of course, some people will fractalize my words. It's normal. It's normal. Like what they are doing to Iyabo Ojo is normal. It's not offensive. To be a public figure, you must be able to what? To have the immunity, to build your immune system. Gone are the days when they say, "Esabod olórí burúkú ayé àwọn ọmọ ẹtì bẹ́ẹ̀ jábọ̀." No, I will not answer them because nobody isn't more. Nobody knew them. They are nobody. All what they want náà ni pé káwọn bú mi kí n dá wọn lóhùn. Ẹ wọ́n fẹ́ forúkọ mi lókìkí, irọ́ kò jọ. Mo wà selfish. I'm not protecting. Kì í ṣe ayé tálántó ló láwà mọ́. Tálántó lógún òrò orúkọ mi gan ní viewers mọ́. Ayé tálántó ló kọ́. That you wonder, it's like, yeah, kí ló táwọn public figure, kí ló tó fi ń súnmọ́ mi? You wonder. Iṣẹ́ tèmi yàtọ̀ sẹ́yìn fracas lẹ́yìn ń ṣe. I'm not into fracas. 13 years, I'm not in fracas. But you always give me a provocative challenge.
Of course, máa fẹ́ dá yín lò, it's one shot. Ẹ̀yin náà mọ̀nà. Pẹ́pẹ́ jáde fẹ́ sábọ́ọ̀dù. Tó bá ti ń jáde fún mi léra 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 non-stop, tó máa jáde fún ẹlẹ́yọ̀ kan. Ẹyọ kan yẹn, ọdún kan lẹ́ẹ̀ fi sunkún, àbọ̀dún 2. Ayé àwọn ọmọ rẹ̀ ọ̀dá, àwọn ẹ̀ HIV, àwọn ẹ̀ ń jalè, ó dọ́kọ̀ ọmọ ẹ̀, mo ní gbogbo ẹ̀ mo gbà. I don't care. Fertilizer ni mí, àkìtàn ni mí, gbogbo ẹ̀gbin ló bá mi lára. Ìgbà tí mi ò gbọ́n 2016 tí mo lọ dá Talanto lóló, wà ń dò. David Umani gan-an ó ti máa wá fún nọ́mbẹ̀. Ẹni tó jẹ́ David Umani yẹn á ti máa wá fún nọ́mbẹ̀ báyìí bí ó ṣe lọ́dọ̀. A pé wọ́n yìí pé a máa jà fún yín, ìyẹn ó sì lè yá yẹn ẹgbẹ́ lọ court. And so fucking what? Ètò ẹ̀ṣẹ̀ lọ́jọ́ kìnìún àná. Ẹ kàn waste owó. Ọba yín gan waste owó. Ẹnìkejì gan waste owó. Torí mi ò ní ṣiṣẹ́ without an evidence. Another reason ni wípé ẹ̀yin ò lè popular like that. You are looking for that fame. You cannot base your blog on Esabod alone. That is fracas. Ẹ jáde lẹ́ni Tina ọmọ Esabod Anna aṣẹ́wó ni wọ́n ṣàjálè ń dùn mọ́ta ọ̀pẹ ní fọlọ́. Wọ́n ní Esabod wọ́n ń do ní Turkey, kí ló dé tí kò wá dájú kí n jalè lọ? Wọ́n ń gba ticket kan tó dómi ní Turkey, wọ́n sì ní gba ticket, wọ́n gba ticket wọn. Iṣẹ́ aṣẹ́wó èmo máa ṣe kú, wọ́n máa dómi pa mí. Èmi náà gbé nǹkan hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ wálé ayé. Sẹ́nìkan lè dóbò ni. Ṣé kí n jalè lẹ́fẹ̀ẹ́ ni? Kí n purọ́ charity, kí n pa lè ṣàdáre, ṣé òun lẹ́fẹ̀ẹ́? Ṣé fẹ́ kí n jalè ni? Má ṣe rí tálẹ́ǹtì rẹ mọ́lẹ̀, arábìnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Ta ló jẹ́ kókò arúgbó? Ta ló jẹ́ kókò wá? Tí a bá dómi lẹ́ẹ̀kan, ẹ mọ̀ sófin. Mo kàn wá selective ni. Turkey tí mo lọ fún 2 weeks yìí, àwọn mélòó mo dún náà? Two, eight, three, four. Ah, mo dá láàrin 2 weeks yìí o, five. Okòkun ojúmọ́ kan ni. Ṣé rí ẹ̀yin Yorùbá, ẹ ní ìṣòro. You all want to be like Esabod. You wonder why people are celebrating me. Why tó fi wọ́n tún ṣe movie fún mi, wọ́n tún kọ̀wé fún mi. I didn't send them. Ẹ lórí YouTube, kẹ́ Google Esabod lọ, ẹ rí ìwé tí wọ́n kọ fún mi. Wọ́n tàwé lórúkọ mi. Because according to sí ìwé tó kọ gan, wọ́n ní this is Fela of our time. Wọ́n ò pè yín ní Fela of our time. Kí ló ń ṣẹlẹ̀? I don't send the message. Hello,
Hello, mommy.
Mo wà lórí live chat, wọn pé ní Sunday ṣá.
Ó dà mà, okay, yes. Sorry, ma.
I said you people should stop calling me on Sunday. Let me have a break. Nígbà mo bẹ̀rẹ̀ blogging sẹ̀, orí sọ̀rọ̀sọ̀rọ̀ mo ti ṣe 50 years bẹ̀dẹ̀ lórí Facebook. Mo wá pé 64. Ẹ wá ní mo jọ̀yà àjẹ́. Èyí ò mọ̀ ṣe irú iṣẹ́ yìí náà kò ní gbẹ̀yẹ. Unfortunately, ẹ̀yin tẹ́ máa ń bú mi in a day, you are more than 20. Ẹ̀yin tẹ́ máa pariwo nígbà tí 20 people bá ń ṣe show fún mi, olórí burúkú, iye òfò, kò fẹ́ kọ́mọdé ó dìde wálé, ẹ̀ lè dìde. Ọmọdé ó ṣe á dìde. Nígbà àgbàlagbà jókòó gẹ́gẹ́ pẹ̀lú owó orí, àbí tó pé mo ti ń tirun mi. Ọjọ́ ti lọ lórí bíi kàlẹ́ndà, I'm going 70. Nígbà tó yíyá àgbàlagbà bá jókòó, tẹ lọ ń bú, tẹ lọ ń bú, ẹ wá dé lọ, ẹ̀ lè dìde. Ẹ̀yin tẹ́ ń bú èmi náà, kì í ṣe pé fẹ́ fún mi ní ìfàsẹ̀.
Ẹ bù mí, ẹ bá àwọn ọmọ mi. Ẹ ní kọ́ má rí ewé lọ́wọ́ mi, ewé tí mo ti ń ta kí aláì kí Facebook tó dé, tí mo ti ń tà ní Dublin. Iṣẹ́ ìtúsílẹ̀ tí mo ti ń ṣe tipẹ́. Ṣé ńgbà tẹ́yìn bá wá ẹgbọ́n náà, báwo mi ṣe fẹ́ kọ́mọdé òdìdí? Kò yé yín. Nígbà tí ọmọ kékeré bá mú ìyá àgbàlagbà tẹ́ ẹ bá nídìí iṣẹ́, ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àwọn tó wà níwájú mi èèyàn kan péré ni, which is Kẹ́mi Olúnlọ́yọ̀. Láyé Nokia tí ó ti sí live chat. Ẹ̀yin fẹ́ mú ẹ tẹ́ bá wájú, ẹ fẹ́ rí, ẹ rò pé bí mo ṣe darúgbó tó mi ní wéètì ni, mo dúró lórí gravity, gravity, agbára pọ̀, mo wà hyper 64. Mi ò dára nù, masculine body mo ní. Ẹ wá lè fẹ́ rí mi ní ìfàsẹ́ wá ní mo fẹ́ bá yé yín, ṣe ní bá yé yín jẹ́. Èyí náà fẹ́ kí n kẹ́rù sí kòtò. Tẹ́tùmọ̀ ní ìyá yìí gbọ́dọ̀ kú, ó ti dàgbà. Mr. Kúkú ni. Ayé yín máa bàjẹ́. Ó ṣe jẹ́ pé gbogbo àṣàṣì yín láti over 13 years kò ràn mí, kò ràn àwọn ọmọ mi. Lóun múnú mi dùn, múnú ilé mi. Mo ń jẹ wọ́n. Ẹ mọ̀ pé képè tó mú yàn láyé, iṣẹ́ ọwọ́ ẹ̀ láwọ̀. Ó dàbí Lizzy Anjorin tó máa ń ṣépè. Orí ẹ̀ lè pè yẹn lọ torí iṣẹ́ ọwọ́ rẹ̀ ò dáa. Lálá tó lọ sókè ń bọ̀ àwálẹ̀. Ọlọ́run kan jókòó nínú ìtẹ́ nígbà tó ń pa àwọn tó ní ilé ayé apá yín, àbí kò ní dáa fáwọn tó ní ilé ayé ni? Àbò fò làwọn tó ní ilé ayé máa ṣe. Èmi ni Ọlọ́run gbàgbára lé ayé fún. Mo lágbára lórí àwọn ìyá yín oṣù mọ̀rìngà, àwọn olórí burúkú, àwọn babaláwo òfò, àwọn pásítọ̀ wèrè, àfà wèrè. Mo ní àgbẹ̀ ẹlòmíì lè máa bẹ̀rù yín o. Àwọn tó ń bẹ̀rù yín náà làṣàṣì ṣe mú wọn. Àjẹ́ àbàwálẹ̀ ṣoṣo yọ àbàwálẹ̀ bàbáwálẹ̀ yọ àbá kò ní dá fún yín. Kó jìjì ló pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Torí agbára tọ́lọ́run fún yín, ẹ fi ń ba yín yàn jẹ́. Agbára tẹ́ ẹ lè lò láti òyìnbó lu àjẹ́ wọn láti gbé lu wọn sókè. Witch. Everybody is a witch. We all practice a witchcraft. Pásọ̀ tó sọ ní orúkọ Jésù, witchcraft ni. The meaning of witchcraft, ẹ̀yin lọ sọ́dàgẹ̀. What you wish, you craft. I'm a hoodoo doctor. I'm not a voodoo doctor. There's a difference between hoodoo. I'm a spiritualist and hoodoo doctor that meditate. But nígbà táwọn èèyàn bá sọ pé ẹ lágbára lé ayé, ẹ máa náwó yín pa fáwọn alájò Nàìjíríà yẹn ni. Ẹ máa náwó yín pa, wọ́n á fogun kún ogun fún yín. Ẹ rà àfà tó pààyàn náà. Ẹ rí gbogbo tó ń ṣẹlẹ̀ náà. Pílà kan ní ṣọ́ọ̀ṣì kan, orí èèyàn ló wà ńbẹ̀. Nígbà tí ẹ bá ya ọ̀lẹ láti bọ́ lọ́run sọ̀rọ̀ fúnra yín. Ilé ìjọsìn tẹ́ ẹ̀ lọ gan, wọ́n ti ń rí ògo yín mọ́lẹ̀. Ilé ìjọsìn tó ń lọ tó ti ń pe ní orúkọ Jésù, wèrè ní yín ni. Bùbá ò bá rò tán. Bùbá ò bá ìrò tán. Ọlọ́run á ketí sí yín. Kí ni ń jẹ́ Ọlọ́run gan? Ẹ̀ ń pariwo ní ẹ̀ẹ́dẹ́gbẹ́gbẹ́gbẹ́. Kí ni ń jẹ́ Ọlọ́run gan? Wọ́n ní àwa máa rí ní Ọlọ́run. Wọ́n ní ẹ̀mí ní Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yín ti ranjú sí sánmọ̀. Ìṣinṣin ti kó sójú yín. Èmi yóò gbé ojú mi sókè tá sọ pé òkè Ọlọ́run ló wà ńbẹ̀. And it's another planet. The world is global. Àwọn kan ló tún ń gbé lókè tó ń gbé nísàlẹ̀. It's a planet global ni. Báwa ṣe rí ìkùkù yẹn, wọ́n ń rí àwa náà pẹ̀lú oòrùn sálẹ̀. The world is global. Who is Lizzy Anjorin? David Uba. I'm full of concept. Mo tún máa padà sórí ẹ̀. I will come back to you, David Uba. Báyìí. But English ni ọ̀rọ̀ ẹ bá dé. Ṣé ó gbọ́ Yorùbá? Èyí tó ti nà kó sí Equatorial Guinea of Nigeria. David Umahi. Olè. First of all, let me ask the Nigeria government, what is the duty of Alausa?
Town planning. Where is the approval came from before they build their land? Before they build their building? They get approval. Ah, mo tún ti tán sòyìnbó. Ah, Tòkunbọ̀ ọmọ ọmọ ní ẹ̀. Ìjàyà àgbàlagbà blogger. Look, I'm saying, ah, mo tún ti padà, mo tún ti padà. I've forgotten that pé the president of Nigeria gbọ́ Yorùbá. Ahmed, ó tó mi bí ọmọ. Ahmed Tinubu, Rẹ̀mí Tinubu, ẹ bọ́ síbí. Ikún ògbé kan bí òwú jango. Ìyàwó gan wicked. Bọ́kọ́ bá tiẹ̀ fẹ́ ṣàánú Nàìjíríà gan, Rẹ̀mí ò ní gbà. Rẹ̀mí tí ń gbọ́kùnrin létí nígbà tó wà ní Senate House. Báwo ni Tóyìn ọkọ mi? Tó máa ń gbọ́kùnrin létí ní Senate House, Rẹ̀mí Tinubu. Ó dájú. Kódà àwọn ọmọ Tinubu, torí pé ẹ̀rọ àwọn ṣèyí lónìí. Gbogbo ọmọ tí Tinubu bí síta ò jẹ́ kán wọlé. Àbí ìṣe Rẹ̀mí onídìí pẹ́ẹ́lí. Èmi ò bú yín tẹ́ máa fi kú ni. Because it pains you. It pains you when you say don't come to Nigeria. Ẹ jẹ́ kúkú jẹ́ tán lókè òkun. Let's say you ask me, oh, there's a freedom of speech. We are not gonna do anything for you. Mama pampa yín, á fẹ́ búra wa pa. Á fẹ́ búra wa pa. Olómi yín ní ó rẹ̀. Don't come to Nigeria. Tó yẹ kí n ti wá build the factory away. Ẹni ń gbọ́dọ̀ wá. Ẹ̀ ń bá mi jà kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀dùn mi, ẹlẹ́gbẹ̀ẹ́ mi lọ kò jẹ́. Ẹni fúrọ̀ mi, wèrè mú ìwà Adéjọbí. Oníkùn bíi bẹ̀m̀bẹ́ Ìjẹ̀bú. Wọ́n sọ pé kọ́tà mi wá Nàìjíríà kò ní kúlù fáwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ tó gbé ní London. Don't come to Nigeria. Don't come to Nigeria. Don't get to Nigeria. Because of that, there is a consequence. If I not come in to build my country where I grew up, I will continue to last. Ó ní àfàrà mọ́ Dublin àti Turkey mi. Ṣé mo jẹ̀bi ẹ̀yin èèyàn? Ṣé ẹ̀pẹ́ ká ní wọ́n gbà kí n wá Nàìjíríà ní ìsìn? Ìpá yá mi máa já àti bu wọn. Pé àkókò má bàa gbé mi ní airport o. Kò ní í dáa fún yàrá ya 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 ya. Aka ni. Ṣẹ̀pá àwọn tó ń wá Nàìjíríà ò lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọdún bú èèyàn, wọ́n máa ní ah, the government is good. Àwọn ọmọ ọlọ́mọ, ọmọ yẹrí òkú ń bọ̀. Ẹ ṣe bọ́ọ̀dù, you are wanted in Nigeria. Use Interpol, Interpol kò pole inter ni. Kí ẹ máa sọ pé mo ṣe fún yín? Ẹ ti bẹ̀rẹ̀ pé ìlú òyìnbó tí mò ń gbé, there is a freedom of speech, of expression. Olè ní yín. President Trump sí to Nigeria, President Minister of Canada. Stop Nigeria for especially the politicians come up to confiscate all their bought houses. Ó ti wà too late o. Ẹ má pàpà mi pé kí n wá mọ́ o, tó mo mọ̀ pé ti send the trap lẹ̀ fún mi. Àìwá mi, màá blog yín tí màá fi wọ. Ẹ̀yin lẹ́ máa kú síwájú mi. Ẹ sọ bọ́ọ̀lù mọ̀ dáì, ẹ dáná mọ̀ dáì, ẹ dáná mọ̀ dáì. Gbogbo ọmọ yẹn ló máa kú síwájú mi. Ikú ń pẹ́ ta, à ń darúgbó nílé wa. Ìyá mi kú at the age of 87, bàbá mi kú at the age of 100. Ìyá ìyá mi kú at 120. Ìyá bàbá mi jàre. Ẹ̀yà wèrè ni. Ikú ń pẹ́ ta lójú ràn. Consequence náà ní ìṣẹ̀kẹ́ máa sọ pé àṣà bí o wá Nàìjíríà o, wọ́n forí ewúrẹ́ jẹyán o. Ẹtún lẹ́ẹ̀dùn mi lójú fòròǹkújẹ.
Fùrọ̀ tí ò jọjọ́, ilé èso mi, ibi tí mò ń gbà sùn. Ṣé Nnamdi Kanu lèmi ni? Tí wọ́n fẹ́ divide Nàìjíríà nàbí mo sọ pé ẹ Yorùbá must go, kò ní yẹ ìyá láyà yín látòrí Tinubu. Tó bá dé Dublin, òkò láàfin pa ẹ́. People are suffering. There are lots of kidnapping within the religion leaders, afa, pastor. Nígbà báyà gbogbo yẹn á jókòó sínú ilé yìí. There's nothing like a religion. Religion is a scam to mankind. Ìgbè Muslim Muslim ticket ní àwọn adarí yín, Tinubu àti vice president. Ìgbè Muslim Muslim ticket ni wọ́n lọ Mẹ́kà gbogbo gbà tí wọ́n ṣòwò ọmọ Ọlọ́run sí yín. Sọ ìmọ̀lé ìmọ̀lílé ni àbí ó fẹ́ kúlù fún mọ̀lẹ́. Ìyáláyà yín sọ ẹ gbòkú bí ajá ni. Ẹ̀gàn ò ní kó yín má dùn. Àní Muslim tẹ́ lẹ́yìn ṣe prayer five times in a day. Tinubu alójalè ní which mama repeated ní August last year. You announced ipò fẹ́ fi billion dollars kó rice wá sí Nàìjíríà kan máa rà láti 40,000. Ó dẹ̀ send àkọ́bí ẹ̀ Fọláṣadé lọ sí Thailand. Gbàtí rice dé, àmọ́ rí rice. Àmọ́ rí rice. Àwọn Nàìjíríà ní panu máa bomú ẹ ti ra wọ́n níyì. Láì mo rántí nǹkan tí. Mommy, please ma, don't let them lure you to Nigeria with money like the Igbo guy. Àbí dídìrín délé àbí Phillips. Ṣé dídìrín ni ẹni? Wọ́n ti rán wá sí o ti pé mi wá Nàìjíríà yìí mi. Kódà ìgbọ́n tán sọ pé mò ń kúnlẹ̀ fún gbogbo wọn. Mo ráwọn Arẹ́gbẹ́ṣọlá báyìí gbogbo wọn àti Ajímọ̀bí. Mò ń kúnlẹ̀ só sòsò bí ẹyẹ. Mo sábà mọ̀ pé 5 days wọ́n ní kí n wá. Ṣé nígbà mo padà tí mo dé airport báyìí, mo ló fò ní gbogbo èèyàn ṣe. Ìgbésẹ̀ fi sọ pé kí n wá máa ṣiṣẹ́ fún APC pé mo ní voice. Ó ní wọ́n ṣe máa ń bú mi pé Wàsíù gbé lọ Nàìjíríà. Kí ló gbé mi lọ Nàìjíríà fún mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Wàsíù? Ṣé mò ń jó fújì? Kò ní yẹ gbogbo yín. Owó ìbànújẹ́. Etí ẹ̀yin gan lẹ́jẹ́ ayé àwọn ọmọ yín mọ́ ayé. Gbogbo ẹ̀yin olóṣèlú yìí. Gbogbo àwọn yín ló ń jẹ gbaná, wọ́n ń gbé gbaná. Ayé ọmọ tálákà gan better ju ayé yín lọ. Gbogbo yín wá ń ra jet, ẹ wá sọ jet, ẹ ti wá sọ di taxi, ẹ ti sọ jet di kẹ̀kẹ́ nàpẹ́p. Àwọn yẹn á fẹ̀ sínú ẹ̀. Ṣé tálákà ò rí pé ayé wa ni? Tinubu, ìwọ gan ló yẹ kó o ṣàánú tálákà. Inú ìṣẹ́ láti bí ọ. Inú ìṣẹ́ bámbám ìyá alákàrà ti bí ẹ. Ẹsẹ̀ lórí ìdíkò. Kí ló kó wà fortunate àbí bá tí mo ká jẹ́ kó lóun fẹ́ràn kí alájà ẹ̀ kó tó adopt ẹ̀. Àfiṣẹ́wò ní ẹ. Ọmọ àfiṣẹ́wò ní ẹ. Ó tọ́ ìyàwó mi mọ̀ nípa tí rẹ̀ mi. Onídìí gígan mi mọ̀ nípa tí rẹ̀ mi. Mi mọ̀ story ẹ̀. Mo ti wọ́ olórí bí àpò láìgì President Tinubu. Ìwọ gan ó wà fortunate làbí bá Mọ́gàjì ṣe adopt ẹ̀ bí tó ti ń ṣàgbé kiri. Wọn ló yẹ kó o ṣàánú. Dẹ ó yẹ kó o ṣàánú fellow Yorùbás. Ó gbọ́ èdè, mo mọ̀ pé ó ti ganu sí ó wà ń bì. Ìwọ tó lè sọ fún mi nígbà election tó ní pé kí ló ṣe tí mò ń bọ̀. Ó miss chat mi àjọ ń ṣe ni. Fake profile. Kódà òun comment ń bí Tinubu. Fake profile ẹ ò láǹkà. Ó wò mí dànù, ó wò mí dákú. Tinubu, ọdún 2 ló gbà lọ́wọ́ mi. Wo ló sọ pé 64 nígbà tó wọlé. So nísìnyí you be 67 àbí èmi dẹ̀ 64. Ọdún 3. Nígbà bá yá tí ìyá bá jẹ́ ó declare age. 60 60 lájọ wà lẹ́gbẹ̀gbẹ́ ni wà. Bàtẹ́bí ò ṣe Wàsíù Àyìndé tó ń fi éjì kún éjì. Wàsíù ọmọ ọjọ́ 3. Ọmọ ọjọ́ òní tí wọ́n pọ̀kílá bí akọrin fún wa ní UK in the 80s. Tó náà wá ń ganu, ń ganu. Tinubu, èmi tí mọ̀ kó má fi ìyà jẹ Yorùbá. And Yorùbá, you are guilty.
For voting Tinubu, for supporting Tinubu. Nígbà tẹ búmi búmi, ẹni bá yín fẹnu sí ẹ, màmá ẹ bí attack Tinubu mọ́, tí Tinubu bá wọlé á fún yín Yorùbá nation. Nígbà tẹ sì ń bully mi, kí mo ní ẹ vote fún mo ní, ṣùgbọ́n pé kàkà kẹ́ ẹ vote fún Àtìkù, ẹ vote fún Labour Party, which is bọ̀bọ̀ ọmọ Ibo yẹn dó Sowore tó máa gbà yín kú nínú wàhálà ayérayé. Ìjì ẹ̀ṣẹ̀ ní fẹ́yìn Nàìjíríà, ẹ̀ sùn kúkú ni. Sowore tó máa yọ yín kú nínú ìṣẹ́. Ẹni kó kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ ní councillor local government tó bá ti kọ̀yà mọ́ yín náà ni. You worship money, not dignity. Owó lè máa ń worship. Upon all their threats tẹ́ ti ṣe fún mi, ẹ ti fọ́lé, ẹ ti gún mi lọ́bẹ̀ẹ́ ní títì, ẹ mọ́ ọmọ mi, ẹ fẹ́ pa wájú ilé, I will not stop. Mi mú nǹkan kan wálé ayé. I will not stop. Ah, kò love ọmọ ẹ ní tó bá love àwọn ọmọ ẹ, kò yẹ kó sọ̀rọ̀, kò lè dà fún yàrá yà yín. Ẹ ti fọmọ threat mi, kí wàá ní mo dá wálé ayé nìyà á bọ̀ sí pé Ọlọ́run tó ń ṣe bẹ̀rẹ̀ kó nídìí àárọ̀ ọba tí ń pa ọmọ kí n tó gbé bẹ́ẹ̀ ni kí n sùn. Nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí fọ́lé mi léraléra, ṣé mi ń kúpù lé mi with so many camera? Ṣé mi ń kúpù? Mo tún ní monitoring alert tẹ́yìn jẹ́ kí n waste lóṣooṣù tí mò ń san fún security agent. Ìyẹn aṣòṣì màmá. Àwọn ọba tẹ́ wá ń sọ yìí gan. Ebu lọ́ba lọ́ba, ebu níjòyè kò ní yẹ lọ́ba lọ́ba, kò ní yẹ níjòyè níjòyè. Ń dey help? Ta ló ń help? Ta ló yẹ ká fi ìdí wọn jọlẹ̀ bí ìṣàwọn lọ́ba lọ́ba tí ń jòyè? Ṣé ìrẹ́pọ̀ gan wà láàrin àwọn gan? Ẹ́ mo bí yín léèrè, ṣé lọ́ba lọ́ba tẹni mò ń bú, tí wọ́n fẹ́ràn ara wọn, tó ń bára wọn ṣe, gbogbo wọn ta kété ní gbígbà tí wọn bòdò tán? Ẹ wá ní kò sí ìrẹ́pọ̀ láàrin Yorùbá. Àwọn olórí yín lọ́ba lọ́ba aládé ẹ̀gùn, táwọn gan fẹ́ràn ara wọn, tó ń bára wọn ṣe? Ṣe rí wọn lọ́dọ̀ Ọ̀jàjà rí? Ṣe rí lọ́dọ̀ Olúwo rí? Ẹ lè rí wọn. Àwọn ọba tẹ́ ẹ bá rí, àwọn local government ọba ni o. Àwọn ọba aládé ṣáínṣáín tó ń rà lórí AliExpress, àwọn ọba gbàgẹ́ńsìnmẹ́, àwọn ọba rádaràdà, àwọn ọba abúlé, but àwọn majesty gangan, ẹ̀ lè rí wọn kán bára wọn ṣe. Arómọláràn gan kú, ṣé wọn lọ bẹ̀ nígbà ọba Arómọláràn tó wájà? Ṣe rí wọn bẹ̀? Wọ́n ti fi adé wọn wọ́lẹ̀ níwájú èmi Adétòkunbọ̀ Àṣàbí ọmọ Fóyèkẹ́ Àlàkẹ́ Àtẹnukẹ́. Tí ò bá sí ìfẹ́ lọ́dọ̀ àwọn adarí wa, kí lẹ fẹ́ káwọn ọmọlẹ́yìn ṣe? I saw shower too. Àmínà tún ti dé. Àdàmú kò máa ń dà mí lórí irú ni Àmínà Àdàmú. Mo dẹ̀ lágbo fún ẹ o, màá fún ẹ lọ́fẹ̀ẹ́ tó bá lè sanwó postage. I saw shower 2 days at the airport, only for him to be harassed reaching Nigeria. I saw shower. Ó kàn máa wá fẹ́ da chat mi wọ́n ló mọ ìdá tó wà. Fans mi ni o, but ọ̀rọ̀ ẹ̀ ò bá tẹ̀yàn mọ́ rí. But mo accept, mo love ẹ torí pé kí ni, wèrè ló mọ wèrè tán. Ọlọ́run ló fi wọ́n kẹ́ mi. Olórí ṣáwà. Òkè àsọ́ṣòwò rẹ ló fẹ́ kọ. Ó ti lọ wájú. Ó ní okay, I saw Sowore 2 days at the airport only for him to be harassed reaching Nigeria. Ṣé ó ti kúrò Nàìjíríà ni? Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, mo bẹ̀ lórúkọ Ọlọ́run, Àmìná Àbíná pápápá. Okay, màámi, I'm not Yorùbá. Kí ló ń follow mi fún? Bó ló ṣe gbọ́n tí mò ń wí? Tọ́rọ̀ bá ti fẹ́ rújú tí bá ti wá fún ẹ, tó bá tún di lọ́la ní wọn ẹni, "Mummy, I'm not English." Kí ló ń follow mi fún? Kí ni ń pọ́n lẹ́rìn? Àmìná pápápá. Ọlọ́run kàn yẹn pé kó wá dààmú mi ni, Ọlọ́run sì ní fún ọ láyé. Orúkọ ẹni Àmìná Àdàmú, ó lè dààmú mi. You belong to Lizzy team. Lọ bá mi dààmú Lizzy. He was going to Nigeria. He was going to Nigeria. Ṣé dandan ni kó o sọ̀rọ̀ ní Àmìná Àdàmú?
Sowore in Nigeria or he was embarrassed at marathon in Lagos. Sowore is in Nigeria. He was embarrassed at marathon in Lagos. Kí ló tún jẹ́ marathon? Èmi ò mèkó, èmi ò yọ mi Èkó. Kí ló tún jẹ́ marathon? Ṣó ń sáré ni? Ṣé òwe rẹ̀ tó ń ṣe marathon ni? Ṣé ẹ rí wọn? Wọ́n ti dé o. Mojísọ́lá Care Foundation, wọ́n ti dé o. Mama, how you take know what my Amina, Mama, how you take know what my friends in Papa? Amina kò dẹ̀ ní dá ká máa fi pẹ̀ bára wa ṣe. That is what I meant, Mama. Kí ló mean? N tó kọ ní sọ ní, how do you know my friends in Papa? Mommy, marathon is that Access Bank race. He went to the event. Ṣé wọ́n tún embarrass ẹ̀ bẹ́ẹ̀ ni? Bitter lift him. Amina, listen pé they had marathon race. Ebi English ni wọ́n kọ ní ìsìn tí mo Mama, these glasses na wúwú ìyá ní ń jí ọ́. Ṣọ́rọ̀ glasses là ń sọ. Ṣọ́rọ̀ glasses pẹ̀lú tó wà lẹ́ẹ̀ là ń sọ. Wọ́n ṣe wá ṣe pé fracas fún mi báyìí. Bí àpò íńtánẹ́ẹ̀tì ò jẹ́ ń gbádùn tọ́kì mi ò rí. Ẹ̀kan embarrass ẹ̀. Ìmọ̀ tó wáyé tó náà fẹ́ tún Nàìjíríà ṣe kó jẹ́ kó máa wá lóyìn poverty now. Nàìjíríà ń ṣèlú téèyàn tún ṣe. Mo ti ẹ̀yìn mo yín gan, but kó wọn lè ṣe nǹkan kan fún Sowore lọ́wọ́ tó wáyé torí Trump ó kórìíra Tinubu burúkú. Ẹ rí pé Tinubu ò lọ kí gbogbo president ló ti lọ kí wọn l'Amẹ́ríkà, Tinubu ò lọ. Ó lè nìkan kan ń ṣe ìsìn lọ́wọ́ tó mọ orúkọ rẹ̀ dáadáa. Awo David Umahi. Sowore went to sit where governor supposed to sit. Irọ́ ni o. Mi mẹ́ tí mo lè gbé wá kó ṣàlàyé ibẹ̀ yẹn fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wá ń bíbà yìí, ẹ kàn send request, request, request. Tá a bá gbé yín wọlé ní ìsinyìí, aráàlú òyìnbó fẹ́ kọ́mọ ìpín tí wọ́n tún gbẹ̀yìn náà tán lọ́dún fùrọ̀ yín. Wọ́n pẹ́ dún fùrọ̀ yẹn Nàìjíríà tó bá ti gbéyàn péyàn sọ̀rọ̀ wọn. Èmi torí wọn mo ṣe wọ pampers mẹ́fà. Kẹ́ ẹ tó bọ́ kìíní tán tí mò ń ta tí bá máa bọ́ lórí ìkarùn báyìí agbára dé. It's true, mama gist us now. Kí mo fẹ́ gist mi ò ní mi ò mo ṣe títọ́ kìdí ní sẹ́. That war caused the fight. Kí ló ṣẹlẹ̀? Òkè jẹ́ kí n gbé ẹnìkan tó ní Missy Tautak tí máa gbé ẹ wọlé tó bá sọ̀rọ̀ máa ṣépè fún yàrá ìyá ẹ̀. Ẹ fi mí lẹ̀, mi tiẹ̀ rí mọ́. Okay. Àánú ẹ̀ lè ṣe mí, ṣé ìwọ ló fẹ́ sọ̀rọ̀ Nàìjíríà Mísì? Mo rí fọ́tò ẹ̀ ní ìsìn. Ojú ẹ̀ tó dàbí ojú ọlọ́yún ń bẹ̀rẹ̀. Ẹ̀ ó mà ní stamina. Yá má ṣe ojú o, má ṣe ojú o.
Hello, ma. Yeah, I'm your fan. I just want
I don't want a fan. You are not, nobody's my fan. You are only watch you are all watching my craziness.
I just want to say I just want to say I love you. I've been following you since 2012 when I was in Dublin, but now I live in Canada. I just want to say I love you and you are the best.
Ẹ kú ọrọ̀ ẹnu iṣẹ́ mọ́ lọ. Why would you love me? Am I your girl boyfriend?
You remind You remind me of my grandmother. Exactly the way she does. That's how you do.
How do I do? How do I do?
I love you so much. I always watch you, but I never comment.
You know what? I'm very blunt because gbogbo ala máa kú. Ẹ tó fẹ́ pààyàn náà máa kú.
Yes.
Oh.
Mo máa ń wò yín, àwọn kan máa mọ̀ mí wíwẹ̀, mo máa ń wò yín but mi comment rí. Láíláí, mi ever ever comment. Ẹ máa mọ orúkọ mi gan lórí Facebook, but mi comment.
Máa tiẹ̀ sọ ogun tó wà lẹ́ẹ̀dù fúrọ̀ ni wọ́n dẹ̀ ní yìí wà dẹ̀ ṣe fòrò sẹ́yìn gidi fúrọ̀ wọn ní ìyá ní ìsìn.
All right, ma. Ó dà o, ma.
Iṣẹ́ ọkọ mi, God bless you.
Yes, ma.
Má mi disconnect rẹ̀.
All right, ma.
Ẹni tí mi ṣe fẹ́ gbéyàn wọlé. You people are not bold to talk on the topic of God.
Ó wọlé ní ìsìn ní "I love you." Ṣé o gbọ́ pé onísìgá máa ń love yẹn? I only love my cigarette. Ṣé n tẹ́ fẹ́ sọ náà nìyẹn? I'm your bed mama. Kí ló ń ṣe tint word yìí ná? Ṣé recommended glasses ló lò ní? Kó tó ṣọ́gùn mọ́ ẹ wo. Ṣé òwò rẹ kó tó ṣe profile picture ní 18 word? Ó dàbí ẹja Titus tán fún pọ̀pọ̀ àbó òbí ṣe fún rẹ pọ̀. Àbọ̀yàn rẹ lójú orí bẹ́ẹ̀. Mo ní kẹ́ wá gist mi nípa ti ṣòwò rẹ̀. Ó ní, "Mama, let us be using allege, abeg, we no want sleep for sale." Ṣẹ́yìn tẹ́ wà Nàìjíríà, I'm bringing me, mi ò lè mú ẹ, ó ti tàbọn already. I'm bring me, let me explain. I'm bring me. Why tó yẹ pé illiterate lẹ́kùn rí chat ni tí mo dẹ̀ wá pẹ̀lú British English. I'm your table mommy. I'm your table mama. I'm not your fan. Not just a fan. I'm your table. Let me talk about Lizzy Anjorin and Akudaya, the meaning of Akudaya. Irú eight eight word kìíní yẹn, Akudaya ni. Gbogbo àwọn tó bá ti irú Amina Adamu, Akudaya ni. Torí gbogbo ẹni tó bá ti ètò pètàn ní ìsìn, Akudaya ni. Ẹ̀gbọ́n tó ní bí ó ti finish rẹ̀ Dublin, ọmọ ọlọ́mọ yà lọ resurrect in Canada, ọmọ ọlọ́mọ. Because kí là ń sọ, kí lè ń sọ? Gbogbo ẹni tí ò bá ti sọ̀rọ̀ totally. Do you believe in Akudaya? They should learn to use punctuation mark. Gbẹ́nu ẹ sàn, mami, I like you with your cigarette, you look fine. Ìyà ní ń jẹ ọ́. Ìyà ní ń jẹ ọ́. A ní wéèrè lókun nù yín. À ń sọ̀rọ̀ pé wọ́n ń wọlé, ẹ̀ ń sọ̀rọ̀ nípa sìgá mi. Ká kúrò fún yàrá yàrá yín. Then they drag Lizzy for TikTok. Ibi tí wọ́n á fi bẹ́ẹ̀ lọ sí TikTok yẹn mọ́. That TikTok is too dirty. It's too dirty. Àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé wọ́n á tún sùn lọ ń bẹ̀. Àwọn arúgbó kún bẹ́ẹ̀ gangan, wọn lè yín lẹ́nu ní kí ló dé? Ṣógun Nàìjíríà. And again, all these gifts they are getting, TikTok ń rape wọn gan kò worth it na. Gbogbo wọn wá ń sùn. Ìyá alákàrà wà rí bẹ́ẹ̀. Yóò mẹ́mẹ́ wà rí wọn bẹ́ẹ̀. Mo ní, "Ah, no, this place is too dirty for my own liking, man." No, no, no. Ẹ̀yin kí ló ń fẹ́ fún yàn lórí TikTok? Rọ ẹ jẹ́ padà sílé ìpolówó. Ẹ fi ọkàn àwọn tó ń ta ilẹ̀ original. Ẹ lọ máa sue àwọn aláwùsá tó ń issue C of O. Ubani, David Ubani, ẹlẹ́kẹ̀kan gírí bígbà tó tutù bá mẹ́pọ̀n. Do you know that in English? I'm talking about your cheek. Your cheek is excused. Ẹlẹ́kẹ̀kan gírí. Ẹ̀kẹ́. Your cheek. No cheek mà nìyí. Kí lẹ́ẹ̀kẹ́ yìí náà ẹ̀ gbé èbó ni? Ṣé àwọn málàmù afọ́jú gbogbo àwọn tó ń tagbé ní sábà gbogbo wọn wà lórí TikTok nísìn. Your ah, ṣé cheek mà lélẹ́ bí? Kí ni wọ́n ń pè bí ẹ̀ẹ́dẹ̀ sọ yín dídìrín? Love your glasses, you look so elegant. Oh God. Kí ni òyìnbó ẹ̀kẹ́? Mama, please, Danla, don't associate me with Ama Amina tó ti wọlé, ó ní máa associate wọn pẹ̀lú Lizzy. Cheek, ṣé cheek náà lẹ̀kẹ́? Super Davina. Okay, thank you, Gary. Your cheek is squash. Like when the cold catch testicle. Ẹ̀kẹ́ ẹ̀ fún pọ̀ bí ìgbà tó tutù bá mẹ́pọ̀n. Ìgbà tó tutù bá mẹ́pọ̀n, ó máa fún. When the cold catch testicle, you go to shrink, wrinkle. Cheekbone kò dídì rẹ̀ máa space. Ó tún ti débí. Tán pé cheekbone. Mama, please stop beat me. Amina Adamu, Mama, please stop beat me. Stop beat me instead of Lizzy Anjorin. Má kọ òyìnbó mọ́. Ó dẹ̀ ló gbọ́ Yorùbá. Yorùbá mo fi sọ pé kinní kan. But òyìnbó ẹ̀ yìí gan, ó crazy. Mama, don't beat me.
Because of Lizzy Anjorin. Ọmọ ìlú wo ni ẹ, Amina Adamu? Àbáwọn tara TikTok. Ṣé TikTok yẹn, ṣé rí gbogbo àwọn tó ń ṣe bára ní Sábó, gbogbo wọn ló wà lórí TikTok. Wọn ò dẹ̀ ń rówó gidi ń bẹ̀. Debbie Nash, Mommy Esabod, are you on live on Facebook, ma? Ìyá ní jẹ́ ọ́, ask Google. Damilola Animation, she's frustrated with life. She need medical attention. Ṣé Lizzy? Lizzy, she's not in this world. Let me talk about Akudaya. What do you call Akudaya in English? The dead that's resurrected. You know, this world is global. Yeah, TikTok is ripping them off. Owó tó máa ti bí máa fún wọn lion, tó máa fún wọn lówó yẹn. And lion on TikTok now is now $89. Wọ́n á kọ́ tẹ̀sí méjì. TikTok àmú kan. Wọ́n rip wọn off ni. And these Nigerians, the Hausa, the beggars, ayéra àwọn afọ́jú gbogbo wọn. Oh God. And when they give you a rose, the rose is not up to 10 naira. The rose is not up to 10 naira. You are all wasting and rotting. Instead of you to go and find a job. If you can't find a job, do small scale business. Sell water. Sell pure water. You will be there from morning till night and snoring. What a life. One day, TikTok will be gone. Ẹ lè ṣiṣẹ́. To the extent pé there was a confession I heard where a lady said wọ́n ta ọ̀rẹ́ ni wọ́n wá ń jà. Wọ́n ní kó tó wá sórí TikTok, wọ́n máa fọṣẹ dúdú, wọ́n máa fi wẹ̀. Kogi gbọ́ Yorùbá, oníyà from Kogi State, wọ́n gbọ́ Yorùbá. Ìlú Farida nìyẹn náà. Ibi gbéra ní olóògbé Yorùbá ní ló ṣe ń tàbọ̀n. A ní wọ́n máa kọ́ Yorùbá, Amina Adamu, àní dààmú, àní dààmú. You are wasting your time. Ẹ̀yin ará Nàìjíríà, ọ̀nà mẹ́ta lè fi ń suffer lórí TikTok. Tẹ́ bá rí rose collect, TikTok á gba half. Ẹni tó máa bá yín collect owó á gba half. But because the government is a lie, don't believe that. How can he be making 100 million monthly, monthly? Ṣé Fela? I don't want to talk about Fela because last born mi gan jùlọ. I don't want to talk about him. There's something I noticed about him, but I don't want to say anything because it's not in my agenda. Kí ló ń ṣe àmì náà tó sọ pé ìgalà ló ti wá òtún ṣe Kogi mọ́? Ó jọ gálà lóòótọ́, antelope. Oh God, why are you diverting me? Should I talk about Lizzy Anjorin? Number one, Lizzy Anjorin is selling a fake land. The land does not belong to her. And is selling a farmland given to her by Oba Lukman. It's a water land. So don't fall for arguments. You know she's a fraudster. She's a scammer. She's a thief by nature. And if you ask her about the land, ọ̀gẹ́rẹ́ o, ìyá mi, just one, because èmi gan, I fell through one land seller that I promoted for 4 years, scammed billions. Case yẹn là ń ṣe lọ́wọ́ báyìí. Mama Sue Lizzy, abeg, she too dey mention your name. Kí ló tó bá mi sue ẹ̀? Ẹrù tó wà, ẹrù wúwo tó wà lórí Lizzy kò lè sọ kalẹ̀ láéláé. Ṣé ẹni tó ti ń lu gbàǹjo ni tó ti ń lu aago ṣẹpẹtẹrì 50% ẹjọ́ ló fo court case tó wà wájú ẹ̀ tí Canada wà lórí wájú ẹ̀, bọ̀bọ̀ tó ó scam Canada.
Nigeria case tó ní three ni yàtọ̀ sí Ìyábọ̀ Òjó. PS Homes and Property has no land. He deceived me for 4 years. That is why when he paid all the small, small speakers, àwọn newbies yẹn wọ́n máa bú mi, which I will not respond to. Because even they are jealous. Ah, so you charge him 18 million, 14 million, 30 million. What's the start in a year? Ṣé mo fògùn gbà lọ́wọ́ ẹ̀? You can see every speaker do advertise for land seller. They are fake. If you want to buy lands, go to a competent, well known, and make sure you do your verification in the house before you buy it. Make sure you call the seller, ask for the serial number, and go and verify it. Though I don't trust it, I don't know. Majority of the land sellers, everybody are now advertising for land sellers. They are junk. They are scammers. That's why I vow not to take any land seller except the one I have, which is Harmony Gardens. Torí ẹni tí ó bá bọ́ yẹn àkọ́kọ́ wọ aṣọ ọrùn ẹ̀. PS Home and Property ó scam o. If I show you gbogbo àwọn tó wà lórí WhatsApp ní, they are over 100. Ìtura ayé ilé láti 2021, kò sẹ́ni tó rí lẹ̀. This is the group. Can you see all of them? With their barrister. Even the barrister sent the message to them today. Let me read it. He said, ní tí ò yé ẹ̀yin ọmọ òṣì yẹn ni pé èmi mo disclaim it twice. Nígbà tí mo ti ń suspect foul play. Number one, I might not get myself involved. I'm just an influencer, but I hate scammers. He took an advantage of my fans. The richest fans are Esabod fans. Kò sẹ́ni tí mo gbé wá, they always patronize them. Ó ní okay, ó send pé sorry, that's the barrister. The land at Epe Ìlọrin mo ti advertise a dry land. Yes. Ó wá ń sọ pé ṣèbí half a million naira ló ní pé kí wọ́n ra ilẹ̀. But dry land ló máa ń ṣò. Kódà land tí òun tó lóun kọ́ ilé sí is not from your point. Èyí ò ń fi irọ́ ṣe template èèyàn. You always tells them that it's a dry land. Ibi tí mo ti suspect ẹ̀, tó bá fún yín lápò mẹ́rin pé kẹ́ wá wọlé yín, tó bá lẹ́ ń bọ̀ wá wọlé yín, wèrè á pa fóònù mi. Ó hùn ní ilẹ̀ gan. Stop patronizing him, he's a scammer. If I want to be getting his money, like he said that, okay, Mama, let me increase it to 20 million and let us start again. I say, na motor go kill am. Mo sì lè má gbowó lọ, màá kàn máa sọ wípé ẹ ní sùúrù ẹ. No, I will never do that. I'm a woman rights activist. I fight for the poor masses. Tẹ́ ẹ bá rí iye àwọn tó wà ní group, tẹ́ ẹ bá rí receipt bó ṣe pọ̀, group nìyí o. And I've been warning you. Unresolved. Tọ́mátọ́má ti pè pé màmá àwọn ará rẹ̀ láti 2021 àwọn òrìlẹ́gbà màá dẹ̀ ní pé ẹ má rojọ́ fún mi, fẹ́ mi ò kí ń láì kẹ́ ẹ máa rojọ́ fún mi. Mo máa ń fẹ́ tẹ́ bá fẹ́ fẹjọ́ ẹ̀sùn kó wà lórí fún un. Lẹ ṣe rí pé wọ́n lè gbé voice note mi jáde ní anywhere pé màmá sọ pé màmá wí pé ọ̀rọ̀ tí n bá lè sọ lórí live chat mi ní bá yín sọ lẹ́yìn. Tí n bá sọ pé ah, ẹni sọ pé òun ti ra rẹ̀ láti bá wọn rí lẹ́gbàá, ah, ẹ má bínú, òní typhoid ni láti 2022, òní typhoid. He lies, lies, lies. Ìgbà tí mi lè condone ẹ̀ mà, I came out. Ṣé bí mo ṣe wá jáde yẹn, I thought bí èèyàn márùn ló máa jáde. Tí ẹ bá rí receipt, kò sẹ́ni tó rí lẹ́gbàá láti Ìbàdàn dẹ́pẹ́ Àbújá. Ẹ mọ tó máa ń ṣe, ẹ mọ gimmicks ẹ̀. Ó lóun ń talẹ̀ rẹ̀ Àbújá ní half a million. Mo dẹ̀ wọ́nù ẹ̀ lórí meeting tí mo bá ṣe. Tẹ́ bá ra lẹ̀ half a million lọ́wọ́ ẹ̀, àwa ní kò tó fi lè hàn yín, ẹ máa san extra 4 million. Tẹ́ pé ó ti di ìlú 4.5.
A ní landscaping, gardening, cutting, visitation, everything. Máa sọ, mo ní máa sọ fún wọn tó bá ń ṣe live chat pé wọ́n máa san extra torí gbogbo wọn lọ ń larí mọ́ 10 plots. Torí pàfẹ́ mi lọ pé ok, ilẹ̀ táwọn wà táwọn rà yẹn is for banking. Àwọn náà mọ̀ pé it's undeveloped land, but in tó máa fi hàn wá ni pé caterpillar wá gbé caterpillar wá ló ti dry, pé dry land ni kó tó gbé wọn lọ sí lagoon láì ṣe olúwẹ̀rí máa gbóòjò kí tó wá ń ṣe lẹ́pẹ̀ ẹ̀pẹ́ ló polówó Ìjẹ̀bú Òde ló mú wọn lọ. What pains me a lot, if you want to be dubious, you don't come near me. I hate it. That is why I keep repeating it that if you want to give me an advert, make sure your hands are clean. Because the way I raise you is the way I will pull you down. Because people work for their hard earned money. Under my umbrella, because I have good people around me. And you are telling them now you had a chat pé ẹ wá gbalẹ̀ yín o, ẹ wá lọ, you started screaming bí o fẹ́ tó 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 tó, ẹ wá gbalẹ̀ yín. Ta ló ń ṣoògùn fún ẹ tó fún ẹ ní boldness yẹn? And you are still advertising. Gbogbo àwọn tó wà lẹ́yìn yìí ò tí ì clear wọn. Ó ní 20 plot wà mí, ó ní 40 plots wà nù wọn. Wọn ò rí lẹ̀. Pépà nìkan ló ń fún wọn. No physical land. Pépà. Àtàwọn tó ti lọ sanwó fún landscaping, visitation. Tó wá ṣe Zoom meeting pẹ̀lú wọn last week. Ẹni tó bẹ̀rẹ̀ ṣoògùn yẹn kò mà ní dáa fún un. Ó gbọ́dọ̀ ń rìn mí o. Zoom meeting, I was there. I kept quiet. Àwọn ìwà ń béèrè question lọ́wọ́ ẹ̀. I have the record. Mo play ẹ̀ lórí Facebook. Tẹ́ bá fẹ́ gbalẹ̀ yín, ilẹ̀ tẹ́ ti rà 3 years láfẹ́ mílíọ̀nù yẹn ti di 8 million. Whose fault? Let's say you have allocated the land to them at the period time. And those people tó ti san fún landscaping, wọ́n bẹ̀rẹ̀ sí pé wọlé pé àwọn ti san fún sanwó fún visitation, landscaping, everything. Wọ́n show receipt. Gbà tó máa tún wí. Nǹkan tí wá wọ́n ní ìṣẹ́ ẹ̀tún fowó kún kẹ́ tó rí lè gbà. A kò máa ní dá fún Paul Olúkunlé o. Ó rò pé all those ranting ranters tó gbé jáde tó lọ bribe kó máa bú mi. I can't demote myself to their level. They're nobody. The people that are watching them are the same calculus with fracas. Ta ni wọ́n? Voice wo ni wọ́n ní? Fracas voice. Don't fall victim because he's still advertising. You are not gonna get any land. Let me show you some of the receipts. Ẹ wo receipt bó ṣe sùn lọ. I'm on gallery now. Let me go to WhatsApp me. Ṣé ẹ wo receipt bó ṣe kàn? Mo tó ti san landscaping. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ti rí? Olúkúnlé. Ṣé rí receipt ẹ̀? PS. Ó pè bá ti fún yín rí. Àdékò rántí orúkọ àwọn ẹlòmíì nínú kíní ẹni yẹn sọ pé orúkọ báyìí lòun ń jẹ́. Ṣé tún play kíní voice yẹn fún wọn? Orúkọ báyìí làwọn ń jẹ́, kò rántí. Wọ́n ní àmọ́ wọnúwèé màá wọnúwèé. Ìyẹn ní ohun tí send this. Ẹ wọ́n ọmọ tó tún wá ń ṣe. Ó ń delete gbogbo àwọn èèyàn ọkọ̀, gbogbo wọn ò rí comment àti receipt to send. Ó tún delete gbogbo kíní wọn. But gbogbo wọn lọ through bank. Wọn lọ ẹ̀mí lọ ń wo dá Google Drive ẹ̀. Ṣẹ́rí ara wọn ní ṣẹ́rí, he has no land. Àwọn tó ti pè é pèpè láti bí 3 years, he has no land anywhere. I think we should stop asking him about any land or any allocation for now. Ṣẹ́rí, it's very dubious. Ṣẹ́rí inú group ni ṣẹ́tìrì. Wọ́n sọ fún mi pé ẹ màmá fẹ́ràn owó ni. What does my own price got to do with the people that bought land from you? Ní tèmi ní ṣe. Ẹ màmá wọ́n fẹ́ ẹ wọ́n béèrè 30 million, ẹ èlò lòun ń talẹ̀. But I can ask for 100 million. It's none of your business. My own association is different from your own association. Aláwọn tó ra lè òrìlẹ̀ láti mọ́ níyà. Then one of the excuses tó tún give nínú chat ẹ̀ nínú group yẹn, a woman kan pè pé òun ra three plot ní Aláùsá. Ilé bẹ̀yẹn, ìwé bẹ̀yẹn ò tí ì jáde.
Kí ló wà ní kí kí ló advertise ẹ̀ fún àti mọ̀ pé ilẹ̀ ìwé ti jáde? Ó wá níwà fún wọn ní ilẹ̀ ní Ẹ̀pẹ́, but one plot ló máa fi fún wọn. Wọ́n dẹ̀ ra ilẹ̀ kọ̀ọ̀kan ní Aláwùsá. Kò tí ì sí àwọn allocation 4 million yẹn o. Wọ́n dà kọ̀ọ̀kan ní 3.5 million. US scammer PSOS. O ṣe fún wrong person o. O ṣe fún wrong person. Ṣé gbogbo àwọn tó ń jáde yẹn, the more they come out, the more I will come for you. The more I will expose you. I scare no one. Olè ní ẹ́. If we have a good government, are they not hearing all our lamentations? Ó yẹ pé àwọn gan náà ló ń ṣiṣẹ́ fún. Ibo ní Wike ló ń ṣiṣẹ́ fún. Ọmọkọmọ ìkejì àga. Lizzy, come over here. I want everybody to ignore Lizzy Anjorin. Are you scared of her causes? Why? She's not.
All right, my beautiful people, my name still remains Razak Owoniro, aka What's
My name remains Omar Salaki Owoniro. Let me tell you another way to earn.
Would you like to invest in farming with Olabanji Farms Limited? With the sum of ₦5 million and getting a return of 1 million after 6 months. How? Nǹkan tí mò ń sọ ni wípé tí ẹ bá fẹ́ ṣòwò pẹ̀lú àtẹ̀fẹ́ invest pẹ̀lú Ọlábànjí Farms Limited lórí ẹlẹ́dẹ̀, ẹ invest pẹ̀lú wa pẹ̀lú ₦5 million. Lẹ́yìn oṣù 6, ẹ máa gba ₦1 million láti lè ṣe wa padà, kò ní capital yìí lọ́wọ́ o.
You can also invest in chicken with Olabanji Farms Limited. With the sum of ₦1 million, I'm sure you get
Ṣèbí èèyàn ní Ọlábànjí, ọdún kẹrin tí mo ti ń polówó fún mi, ìrí kéèyàn kan, èèyàn kan òun náà àti gba nọ́mbà mi, ìrí kéèyàn kan report ẹ̀ pé scam àwọn rí mi, ìrí kó report ẹ̀ pé wọ́n rí interest gbà lórí burúkú wọ́n wá sọ́dọ̀ mi wá scam èèyàn. Ah, ayé ẹ̀ máa bàjẹ́ o.
Back 180,000.
Àjọkẹ́ Omínú kò lè help ẹ̀ torí ẹjọ́ planning kò lè help ẹ̀. Ìmọ̀ tó bá jáde wọlé mo máa jẹ gbẹ orí wọ̀ ló rán síta.
Ó ń sọ Wípé tí ẹ bá ṣòwò pẹ̀lú wa, ẹ invest lórí chicken pẹ̀lú iléeṣẹ́ wa Ọlábànjí Farms Limited. Ẹ invest lórí chicken pẹ̀lú wa pẹ̀lú ₦1 million. Lẹ́yìn oṣù 6, ẹ máa gba return of ₦180,000. Ah, kò dí capital yìí lọ́wọ́. Capital tẹ́ ẹ fi ṣòwò pẹ̀lú iléeṣẹ́ Ọlábànjí Farms Limited lórí ẹ̀dìyẹ, ₦1 million lọ́wọ́. Tí ní wípé oṣù 6 bá ti pé, ẹ máa gbé iṣẹ́ wa Ọlábànjí Farms Limited. Oṣù 6 ti pé o. Èrè mi 180,000 lórí ẹ̀dìyẹ tí mo fi ₦1 million invest ní òun dà. Àwọn náà sọ fún mi wípé òun èlò.
You can also invest in catfish with Olabanji Farms Limited with the sum of 500,000 naira and be getting back 80,000 naira every 6 months.
Iléeṣẹ́ Ọlábànjí Farms Limited, wọ́n ṣe bẹbẹ ní gbogbo ìgbà. Wọ́n ti tú òkun lọ́rùn àwọn èèyàn tó lè máa rọ̀ lọ́rùn. Tó bá dé pé kò ṣe lọ ìwọ lọ́rùn lórí ẹja catfish wa ló fẹ́ invest pẹ̀lú iléeṣẹ́ Ọlábànjí Farms Limited. Wọ́n invest lórí catfish wa pẹ̀lú ₦500,000. Lẹ́yìn oṣù 6, ìwọ kan máa gba return of ₦80,000. Kí ẹ wí? Kò ní capital yìí lọ́wọ́. ₦500,000 ẹ tẹ́ fi invest lórí catfish lọ́dọ̀ wa kò ní lọ́wọ́ nínú ẹ̀.
Mo máa show àwọn bloggers tó ń ṣiṣẹ́ fún Lizzy, ẹ jẹ́ kí n advertise wọn. Tẹ́ ò wọ́n ṣe ń ṣépè lójoojúmọ́.
Ẹ ṣòwò lórí ẹlẹ́dẹ̀.
Àwa láwọn èèyàn ń wá fún un.
Ẹ ṣòwò lórí ẹja pẹ̀lú ọgbà 500,000. Ẹ ṣòwò lórí ẹja pẹ̀lú ₦1 million. Ṣẹ́ni lẹ́yìn ọdún 2, ẹ bá sọ wípé, "Ah, mi ò ṣe mọ́ Ọlábànjí Farms Limited." Ṣẹ́ni capital yìí tẹ́ ẹ fi invest lórí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ wọ́n máa dá padà. Ṣẹ́ni wípé láàrin ọdún 2, ẹ̀mẹ́rin lẹ́yìn ẹ̀ ń gba èrè lórí nǹkan tó bá Ọlábànjí Farms Limited, àkìíṣọlẹ̀ àkìíṣayédèrú fún ẹlẹ́sùn ẹgbẹ́ kìíní wa.
Lizzy, audacity wo lo ní tó yẹ pé gbogbo àwọn followers ẹ pátápátá, they will be updating for Ìyábọ̀ Òjó, Fúnkẹ́ Akíndélé, Tóyìn Abraham and their likes. Wọ́n máa ṣépè léraléra, wọ́n náà ṣépè léraléra. Kò yé yín? Wọ́n máa ṣépè fún gbogbo èèyàn. Ó ti wá kọ́ wọn ní iṣẹ́ burúkú tó jẹ́ pé ìgbẹ̀yìn ló ń dun olóko àdá wọn sí. Torí definitely mo ń bọ̀ wọ Ọlọ́run tí ó yà lógún ọdún ni. Ó mọ̀ pé wọ́n ló ní gbogbo ìpè yẹn àtàwọn tó ń tẹ̀lé àti gbogbo àwọn tó wà nílé àti gbogbo nǹkan tó attribute your hooks, your likes mind. Àbíkẹ́ tó ṣe lọ́jọ́ kìíní àná, kí lè rí ẹ̀? Kí ni èrè ẹ̀? Ó ń lé gbogbo nǹkan ń bọ́ lọ́wọ́ ẹ̀ ni. Ó lórí adé ó bọ́ lọ́wọ́ ẹ̀ ni. Ìwọ fẹ́ dish out to people and you will be collecting comments. You don't sleep. You are so restless. You've gone berserk. O ti run amok. All the people that are following you, their children will inherit all your curses. In the mighty name of Jesus Christ. Wọ́n ní gẹ́gẹ́ yẹn lójókòó ẹ̀. You have so many profiles. We know your, ó dàbí tí máa ní perfect profile. Àwọn èèyàn get pé mi ni because wọ́n mọ writing. Kò yé yín. You are so restless. O ṣí so many pages. Wà á blog gbogbo àwọn ọmọ Nollywood. You are spiteful and you want to build a relationship with Nollywood. It can never happen. That is why it seems to you wípé wọ́n oppress ẹ̀. Wọ́n ṣe ní oppress ẹ̀. Do you expect them to come back, to come on social media and start cursing, raining curses like you? Ṣó fẹ́ kí wọ́n wá sórí social media ká máa pa iná ògbọ́mọ sí nǹkan kan bá torí nǹkan gbé dání wọn ò lè dẹ́ ló. Tán bá jó wà ní wọn oppress ẹ̀. Tó máa fi G-Wagon post wà ní àwọn àtòṣì. Òṣèṣì ò lé ní. Let me tell you something about Temu. Tó níbẹ̀ ni Ìyábọ̀ ti ra ring ọmọ ẹ̀ ní $7 tí ọkọ ọmọ ẹ̀ Juma tó fún. Don't you know about copyright? Ìbí wọn náà wà lórí AliExpress. Ṣé fake ni wọn náà lò? Any designer tó bá jáde, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n máa copyright ẹ̀. Anything tó bá wọ̀ báyìí, wọ́n máa copyright ẹ̀. Fọ́tò ẹ̀ wà lórí AliExpress. Tẹ́mi dá mọ̀ pé nǹkan tó lò gbà yẹn gold ni because èmi ti ta gold rí. Ó wà lórí AliExpress, wọ́n ń tà ní $14. Fọ́tò ẹ̀ wà ńbẹ̀. Ó wà, fọ́tò ẹ̀ wà lórí Temu. Ó dẹ̀ wà lórí Shein. And let me tell you about people, being a celebrity does not mean pé wọ́n máa wọṣọ $10,000 bíi tiẹ̀ o. Torí orí wọn pé wọ́n ń ṣiṣẹ́ kún tó rówó, wọn ò tapá, wọn dẹ̀ gé ẹsẹ̀, wọn dẹ̀ gbé body part, wọn dẹ̀ ń jalè. Story ọkọ ẹ wà lórí Google for land grabbing, case in one court, ẹ̀ ń gbalẹ̀ onílẹ̀. Like me, let me use my own as an example. Kí n rí i pé wọ́n ń ta jumper ní 150, wọ́n wá ń ta original ní $3,000. Èwo ni mo máa lọ fún òní 150? Because public figure, they don't repeat clothes like you. Tí wọ́n bá ti wọlé ẹ̀kan títàn.
Kàn sì tún lè rántí ẹ̀ lẹ́ẹ̀kan sí. Oníkálukú mọ̀ tó ń fowó ẹ̀ ṣe. Like me now, I have passion for buildings. I love to buy properties. It's my passion. Màá lọ kó owó ra báàgì. Ó fi báàgì yẹn hàn. Báàgì yẹn ò jù báyìí lọ. Ó ní, "Ìyábọ̀, mo rò ẹ́ pin ò lè lóru báàgì." Ó ní you bought it for $18,000. Where is the certificate? Àwọn gold kéékèèké tèmi máa ń lò, mo ṣáà fi certificate wọn yìí. Where is the certificate for? Oní diamond lẹ́nìí, òun ṣe comparison. Priscilla, ọmọ tí ò tòró tì mí ní ọjọ́ orí. You are sick mentally. Ó ní aṣọ tí Priscilla wọ̀ ló wà lórí AliExpress. Ó rí ilé ọkọ Ìyábọ̀ ni, ó fẹ́ fi wélé tiẹ̀ ni. Ó láṣọ tí wọ́n fi wọ́jọ wedding. Ó ní ìwọ nìkan ni wọ́n ṣe fún láti Saudi. Ó ní diamond ló kún gbogbo etí ẹ̀ báyìí. Diamond ló kún gbogbo etí ẹ̀ báyìí pé wọ́n ostentatious life. Olówó lọ́wọ́ ló lè gba NAFDAC fún cream tó ló ń ta. Lọ sáwọn NAFDAC. That's why you cannot display the cream again. Tó ló ti gba lẹ́tà láti NAFDAC. Ló ṣe kí n fi pé ẹ wo kò lè fi hàn. You have a problem with NAFDAC. Ó ní owó lọ́wọ́, ó ṣe gba ṣọ́ọ̀bù sí high road. Ó ṣe kọ́ ṣọ́ọ̀bù sí high road. Ó ṣe ra ṣọ́ọ̀bù ní Ìdúmọ̀tà àbí kó ra ní Balógun. Kì í ṣe nínú kọ̀rọ̀ inú igbó tó lọ lọ́nà Ẹ̀pẹ́ tó kọ́ àjàrà àbúkà tó ń pè ní ṣọ́ọ̀bù ẹ̀yọ̀kan tó ń pè ní mall, because you don't know the definition of what they call a mall. Shopping mall, òmò tó ń pè shopping mall ṣá. Ṣóò tèmi ò lè máa ṣépè fún ẹ torí pé ń jà ẹ. Kò sí pé tó lè ṣe fún mi, mi ìwà láì mẹ́ni dẹ́ lọ. I will just do my normal chat because I don't want to roll in the mud with you. Want to ní àlàyé ìlépè. I don't want people to be tagging me with that. Mo lè búyàn kórí ẹ̀ ò pè ní, but mi ní sọ pé wọ́n á kó tọmọtọmọ. Gone are the days. Ìpè ò carry weight. Nígbà táwọn èèyàn sọ fún yín pé tó bá lóògùn, kò yẹ kán mú ẹ ní olè ní Ìdúmọ̀tà. Ọ̀fẹ́ gẹ̀gẹ̀ gbé mi àbí kò ṣe ẹ̀yọ́nú sára. Ó ní babaláwo ẹ, babalábúlé sọ fún yín pé kó mọ̀ọ́mọ̀ lọ ṣe ni. Ó ló mọ̀ọ́mọ̀ lọ ṣe ni. Ó nítorí pé aṣọ tó wọ̀ lọ níjọ́ yẹn aṣọ agbára ni. Èmi ò mọ babaláwo tó ní kó lọ jalè, kó lọ ṣe reverse transfer. Ṣé wọ́n tó ń fìyẹn ṣoògùn owó ni? Àbí babaláwo náà ló ní pé gbogbo diaspora pátápátá wọ́n ti refuse visa, wọ́n bá pálí ẹ̀ jẹ́. Babaláwo yẹn náà ò kẹ́ parọ́. Babaláwo tó bá ń lò, parọ́ ẹ o. Ó ṣe interview kan, you posted it yesterday. Ó lágbára èpè tó ń lò, ó ní late Ọba Lámídì Adéyẹmí ló gbé fún ẹ. Kí ló fẹ́ bà bàbá yẹn lórúkọ jẹ́ gan? Ṣé bọ́mọ̀ ẹ̀ ló pè? Àwọn ọmọ ẹ̀gbọ́n ò bà lórúkọ jẹ́. Àwọn ọmọ ẹ̀gbọ́n ò lament lórí Lámídì Adéyẹmí. Ó ní bàbá gbọ́ pa àṣẹ fún ẹ. And you think you are normal. You are not. You are talking out of your senses. You're running amok. Gradually, you are running into the market. Ó ń lọ sọ́jà. You are not a speaker. You are not a blogger. You're just a troublemaker. You are a non-entity. Ó ti wá kọ́ gbogbo àwọn followers ẹ ní èpè àkú tọmọtọmọ. Ẹ kú tọmọtọmọ. Rest in peace. Likes mind. Kólúwa kó dìde nínú ìdájọ́, kó fara hàn, kó fòkó ọ̀run ayé. Pé alágbára. Iná tí ó jó wọn, tí ó hàn sí gbogbo èèyàn nìkan lọ́n kó má fi iná kọ̀ọ̀rọ̀ jọ wọn. Ìwọ ló lè pé é. Ó ní Esabod ti lulẹ̀. Ó nígbà tí mò ń lọ sí Turkey, ó ní mi wọ first class, business class. Ó dẹ̀ ní, I will repeat myself.
Any flight tó bá ti wà over 8 hours, the business class máa wà. Turkey to Dublin is our plane. Aer Lingus, they don't have first class. They don't have business class. You can only buy seat on the front row. Torí 4 hours flight ni. It shows pé ó wà worldwide, ó wà enlightened. Any local plane rọ. But ká ní mo lọ sí America ní ìsìn, you will see business class and the kìíní kan because long distance travel ni. Tó bá ń lọ Canada, wà á rí. Tó bá ń lọ sí Germany láti Turkey gan, o ò lè rí business class and first class. But special kìíní ló máa rí. Priority. Ìlú mélòó ló ti travel lọ́nà, Lizzy? Mi rò pé tí travel, ó lọ US lẹ́ẹ̀kan, ó lọ UK yẹn, mi ò rí fídíò UK, ó dé UK rí náà. Ọdún ọdún náà wọ́n ló lọ ọdún ọmọ yahoo boy kan ní UK, ó dà pọ́n ló ti dé UK rí. Kí lórúkọ ọmọ yahoo tán ní wọ́n níyẹn ló máa ń send the stolen cars sí ẹ̀ nígbà gbogbo tó máa ń ṣòyìn yahoo? Kí lórúkọ bọ̀bọ́ yẹn tán dárúkọ tán leak secret yẹn? Olóde Turkey rí, I don't know. Mo mọ̀ pé ó lọ Mẹ́kà, ó jalè. Ó lọ Dubai, ó jalè. Tí gbogbo Europe bá bá ní, ó yẹ kí Mẹ́kà ò bá ní. Tó o bá máa ṣe gbaná, ok, Desmond, yeah, Desmond ní bọ̀bọ̀ yahoo yìí, bọ̀bọ̀ pàpà tó ń gbé ní UK. Ó ló máa ń send gbogbo àwọn stolen cars yẹn sí. At the end of the day, ó rí ipò bọ̀bọ̀ yẹn off. Bọ̀bọ̀ yẹn, wọ́n sọ pé ó lọ bá ní UK gbà yẹn pé kó bá òun ṣe IVF. He destroyed that. Òun pe Ìyábọ̀ Òjó ní àdòtóṣì. Do you know the meaning of àdòtóṣì? Ká láwọn ọmọ Ìyábọ̀ bó ṣe wà yẹn, àdòtóṣì ni. Àwọn èèyàn fa àwọn ọmọ Ìyábọ̀ tọrọ. A single mother will raise them up. School wo lọmọ tiẹ̀ lọ, Rótìmí? Ọmọ ẹ̀ ò ṣe marriage. Kódà wọ́n rí ọmọ ẹ̀ ní African store tó bá wọn di gàárì. Olóòfẹ́ kó jìyà ní pé torí ọmọ olówó gbọ́dọ̀ jìyà. Ó lè mọ rírì owó lórí irọ́. Okay now. Ó ní Ìyábọ̀, ọ̀nà wo ni Ìyábọ̀ ṣe jẹ́ àdòtóṣì? Àwọn tí Ìyábọ̀ ń fẹ́, ò lè nu bàtà ẹsẹ̀ wọn látòrí Dino Melaye tó ń pariwo. Ìyábọ̀ ń lọ fún òṣì. Ìyábọ̀ ò ní ìdí ọkọ mọ́, kò ní ìdí ọmọ mọ́. Ó ń enjoy ara ẹ̀ ni. Kí ló tún fẹ́ fọmọ ṣe? Ó ní àdòtóṣì ni. Category wo ni láti orí ẹja wà? Ta ló lòṣì? Ṣé pọ̀ ló lòṣì? Àbí láti orí ẹja? You can see in tó máa ń pe èèyàn is what is happening in your life. Celebrity mélòó ló fẹ́ àdòtóṣì? Ìwọ nìkan ni. Ó ní wọn kì í last nínú relationship wọn. It's not compulsory. But wọ́n wá selective. Wọ́n wá selective. Erin ńlá ni wọ́n máa ń gbé. Wo láti orí ẹja tó ń ṣiṣẹ́ ẹgbẹ́ aluminium wà kẹ́ gba bàtà tó ń ṣe aluminium lórí incinerator. Ta ni orúkọ yẹn fit nínú ọkọ Tóyìn Abraham tó ń pè ní Ràkúnmí Onígbaná? But rántí pé wọn ò mú Tóyìn Abraham fún gbaná rí o. Wọ́n lọ traffic cocaine. Ẹ kórúkọ tó fi ń búyàn, ara ẹ ló wà. Ìwọ ló ní history tó gbé gbaná lọ sí Saudi. Lọ sí inú orí news, sọ fún wa ibi tí wọ́n ti ní Ìyábọ̀ jalè, àbí Tóyìn ti jalè, àbí Fúnkẹ́ Akíndélé ti jalè, àbí Nkechi Blessing ti jalè lórí Google. But ká dóko, àwọn yẹn ń dó para. Èmi wọ́n fi jọ. But wọ́n wá selective, èmi ò wá selective. Nígbà ayé mi, ìwọ̀n wá selective. Torí ń lórí ẹ̀. Àwọn eléyìí lórí ọkùnrin. Ìbẹ̀rù mọ́tò tí Ìyábọ̀ máa ń lo pọ̀lú, ó kò bẹ́ẹ̀ lẹ́rù ni, ó rí ilé pọ̀lú ni. Kì í ṣe ilé tí èkúté ilé bẹ̀rẹ̀ wọ̀.
I will only be debunking you. Ẹ tí ẹ kò ṣe nǹkan kan. Ṣé èpè orí ẹ̀ àtàwọn followers ẹ̀ lọ àtàwọn tẹjọ́ ń gbé náà lé. Mo bí ẹ léèrè, Lizzy, what's the meaning of Adotoshi? Oní Pọ̀lú bàbá gẹ́gẹ́gẹ́gẹ́. Ó rí múra Pọ̀lú ni. Ṣé àwọn aṣọ kú ṣe ń ṣe àtòfin ránṣọ fún láti tó ti gbé ọ̀pá àwọn afọ́jú sábólé lọ́wọ́, ó ti gbé pọ́ọ̀sì àpamọ́wọ́ bíi tàwọn alájọ Ṣómólú, á wá gbé gòdùdú sójú bíi ti típẹ̀rọ amrọ̀bà. Àbí tó pẹ́ ń ṣe Photoshop, wàá ti ṣe Photoshop, wàá ti slim, wàá ti ṣojú ẹ̀, wọ́n ti pimples kún gbogbo ojú ẹ̀, tí tags kún gbogbo ara rẹ̀ lóyún jámà àgbàkọ. Ó rí skin ẹ̀ ni. Ìtẹ̀yìn àfi dẹ́ ẹ mọ̀ as a woman being náà ní ọrùn ẹ̀. Gọ́chà la dẹ̀ máa ń pè thyroid. Thyroid ló ní. Bó lẹ́ni tí ò sanra ṣe ọrùn ẹ̀ ṣe máa wé. Àìsàn ní jẹjẹ ní. Gọ́chà ni jẹ́ ń ta gbó ẹ̀ fún ẹ. Mo lágbo ẹ̀. Thyroid ni. Báwo lọrùn ṣe máa wé fún ẹni tó pé size 2 ni? Àwọn ní ẹ̀yin tèmi ṣe láìkọ ọrùn tó wé. Ṣé èèyàn ń sara sọ́rùn ni? Ìgbà tó ń ṣe kíjìpá. Màmá educate. Ìgbà tó kọ́kọ́ gbé pèdè mo máa ń dẹ ló. Mi mọ̀ pé ó fúyẹ́. Wàláì, ó fúyẹ́. And again, you can't expect me because you keep mentioning my name pé kí n má educate ẹ. I'm not with my senses. Olóò ti dé mi sínú ògò. Mo dẹ̀ ti bẹ̀ títí títí tí pé tú mi lẹ̀. Ó lábẹ́ bẹ́ẹ̀dì ló gbé mi sí. Ìgbà kan ló tún gbé mi sínú gáràjì ẹ̀. Tó bá yàrá tún nínú pósí mo wà. Èèyàn gbọ́dọ̀ gbé ìdè mi kíkárẹ̀ àtìlẹ̀pọ̀ nìyẹn. Spirit mi ń bẹ́nu lé ẹ̀. Spirit mi. Bí mo ṣe wà yìí mi mọ̀ tí mò ń ṣe mọ́. Èmi kàn mo ń jókòó, mo wà nínú ìgò. Nígbà tó tún sọ, onígò ọ̀tọ̀ ló dé àwọn ọmọ mi mọ́. Ìbọn wọn ní ẹni tó bá mú ẹrú ló máa fún ní pákí. Bí wọ́n ló dé wa mọ́lẹ̀. Kò ṣáà sọ. Ó rí, èmi ò rí pé tí mo wọ sweater tí wọ́n náà ń wọ̀ ni. Tú mi lẹ̀. Tú mi lẹ̀. Kàn ṣe chat pé mo ti tú ẹ lẹ̀. Esabod kò ní ògò máa lọ lálàáfíà. Ẹ̀rí pé ní dákọ̀ ẹ̀ mọ́. Bó tí mo wà nínú ògò, olùjẹ́ tó ń fi ebi pa mí. Ó tún fi ebi pa mí. Ó wá ní mo ti rù, mo ti gùn lọ́rùn mi ṣe ní gùn tó ń fún mi lóúnjẹ nínú ògò ni. Ìwọ mo wà bí mo ṣe wà, inú ògò mo wà. Ìwọ ni kò tú mi kúrò nínú ògò. Ẹ bá ń bẹ̀bẹ̀ kó ṣàfi mí lẹ̀ nínú ògò kí n mọ̀ lọ lálàáfíà. 2 years tó ló ti fi mí sínú ògò, mi ì ríta. Ó wá lórí mi ti kéré, orí mi ò ṣe ní kéré. Inú ògo ṣe náà ṣe náà pù igun mẹ́rin kátẹ̀ ní round one ní màá lè yí rí báyìí inú igun mẹ́rin ṣe náà ṣe náà pù.
Àwọn tó ń kalẹ̀ balẹ̀ wọ́n pọ̀ lórílẹ̀‐èdè wa.
Original eléyìí, ẹ má lọ fọ́ o. Àwọn eléyìí ń ṣe half a million nílẹ̀ o. Privacy of o làwọn eléyìí o. Wọ́n ti ṣe ilẹ̀ wọn dry land, wọ́n ti fence ẹ̀. Nǹkan lè gbé fọwọ́ sọ̀yà fún. Ṣé mo pé tí ń lọ 2 years mo ti ń polówó fámúnì? Ká ní wọ́n ti mú report ẹ̀ náà wà ní. Kàkà bẹ́ẹ̀, wọ́n send receipt pé àwọn ti gba gbogbo allocation, wọn ti gba gbogbo ẹ̀. Bí kí ìbílẹ̀ kó ya kó ya ẹni tó le jù báyẹn lọ máa wá fún un. Èèyàn mọ̀ náà yàn lóyìnbó, ṣé wàá ná mi ní Dublin ni? Àwa wí tán, olóòtí dóbìlẹ̀ rí. Ìbílẹ̀ ò dà mí o.
Ìbílẹ̀ bàbá Adéjọkẹ́.
Àǹdọ̀là Musadolo. Ó ṣe ṣó tó ṣe tí mo ó dà pé tí mo stream ní rọ́mì stream ẹ̀wọ̀n àtọ́kì. Ó ní ìbílẹ̀ tó dẹ̀ mọ́ bí tá a dé sí onífàyàlùyà yóò béèrè. Ṣé ẹ mọ́ra yín ni?
Níta sọ pé yé máa fara pamọ́ fún ìmọ̀nù ìbílẹ̀. Kí ni jẹ́ ìfàyàlùyà? Ah, Lizzy, wọn ló dó Sam Larry, gbogbo àwọn onílẹ̀ yẹn, wọ́n sọ pé odó máa ga o. Ṣé o ti dọ̀bẹ̀ Elégùṣì ṣá?
Bàbá Adéjọkẹ́ Saheed Abdullahi Àwọn tó ń talẹ̀ talẹ̀ wọ́n pọ̀ lórílẹ̀‐èdè wa. Amóníyàn ẹsẹ̀ nìkan.
Ẹ get your office number wọn, +234 808 2244044. Ẹ try láti pè wọ́n pé ẹ fẹ́ lọ verify authenticity ilẹ̀ tó ń ta. But ẹni tí ṣé ẹni tó ní helicopter tó ní gbogbo ẹ̀, àwọn eléyìí ń ṣe half a million.
Fọwọ́ sọ̀yà.
Irun ló ń bà.
Ah, mo ti polówó ọ̀rọ̀ jẹ́ ń bọ́ sọ́dọ̀ Olúọmọ Gold ti Dubai. Káwa tó wá padà sórí Lizzy.
Orí ìjòyè ló nílẹ̀ kẹ̀.
Instagram o tó ti release mi kúrò ní orí one hour.
Láti ṣọ̀ṣọ́ iléeṣẹ́ Aláàjì Olúọmọ Ni mò ń sọ nípa ẹ̀ tí wọ́n ń ta pure 18 karat, 21 karat, Italian gold, yàtọ̀ sáwọn tó ń tajà.
Wàhálà ẹ̀ pọ̀. Amina Adamu. Lọ rí pásítọ̀ àbá àfà before it's too late.
Gbogbo gold tẹ bára nílé iṣẹ́ Aláàjì Olúọmọ Gold Dubai, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń patronize wọn. Àwọn ènìyàn pàtàkì àti ọlọ́lá ni wọ́n máa ra pure 18 karat, 21 karat, 22 karat Italian gold nílé
Ìwọ sọ yí pé Àjàó bàbá Jọkẹ́ Adéjọkẹ́ yẹn ìbílẹ̀ oní kò ṣe Lizzy. Ẹ gbọ́ tó ní pé lágbára ìfàyàlùyà. But ìyẹn wà jù sí náà kò lè bá ro Lizzy yẹn some skeleton.
Ṣe Aláàjì Olúọmọ Gold Dubai. Gbogbo gold tẹ fẹ́ lò níbi party yẹn tó bọ̀ yìí, ẹ ṣe kàn sí iléeṣẹ́ Aláàjì Olúọmọ Gold Dubai. Tẹ́ ẹ bá ti ń dòde àríyá ni wọ́n máa yẹ yín sí pọ́n lé tẹ̀rítọ̀ yàyà bí ọba. Ìwọ náà darapọ̀ mọ́ àwọn olóríire tí wọ́n ra pure 18 karat, 21 karat, 22 karat Italian gold.
Dádì tó pèrè ẹ̀ máfíà, mo tún dé stábù, mo pè kókó wá bá mi kó tẹ̀ bẹ́ẹ̀ kó sá ni o. Ní ìsìn wọ́n ti deport gbogbo wọn pátá àti kí ni ọmọ wèrè yẹn tán jọ ṣe, wọ́n ti deport wọn. Esabod ó lè ṣẹ̀mí kó lọ scot free.
Alhaji Olúọmọ Gold Dubai. Oh yes.
Lọ́la àánú kan.
Alhaji Olúọmọ Gold Dubai. We sell pure 18 carats, 21 carats, 22 carats Italian gold. Necklace.
Ajé wọ́n ti deport ajé náà, wọ́n tẹ̀ ló ń tọrọ owó Nàìjíríà báyìí.
Name Bangles, earrings, rings, pendants, and chain.
Ó ní wọ́n rí club house kan. Ajé tàtú náà wọ́n ti deport ẹ̀.
Stop and shop at Alhaji Olúọmọ Gold
Àṣé wọn ò níwèé, wọ́n dẹ̀ ń scam àwọn èèyàn.
Shop 9, New Gold Silk, Dubai Deira, United Arab Emirates. Social media handles: Instagram, Alhaji_Oluomo_Gold Dubai. Facebook, Alhaji Oluomo Gold Dubai. TikTok, @AlhajiOluomo_GoldDubai. Gmail, AlhajiOluomo2022@gmail.com. Contact +971 54 590 5475 or +971 56 804 0529. Fún gbogbo gold tẹ́ fẹ́ rà bíi pure 18 karat, 21 karat, 22 karat Italian gold, iléeṣẹ́ Alhaji Olúọmọ Gold Dubai ní kẹ́ẹ̀kan sí ẹgbà bẹ́ẹ̀.
Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ àwọn customers mi tí wọ́n patronize. Ó dẹ̀ jẹ́ ọmọ tó ní sùúrù to the best satisfaction máa ń fún customer. Gram ẹ̀ dẹ̀ wà affordable, original gold ló ń tà, undiluted gold ló ń tà. Ṣó yé yín? Tẹ́ bá lọ sórí page ẹ̀ àti Alhaji Olúọmọ Gold Dubai, ẹ máa rí àwọn kùbánà ńláńlá bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni Alhaji Olúọmọ Gold Dubai. Wọ́n dẹ̀ tún ń ṣe tailoring service náà. Tẹ́ bá fẹ́ máa ṣọ ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jọbí.
Oríṣiríṣi aṣọ àràbarà.
Wọ́n ní tailoring, wọ́n ń ṣe tailoring service.
Láàrin gbogbo àwọn ẹranko tó kù. Bẹ́ẹ̀ ni ladies wear tailoring, iléeṣẹ́ Olúọmọ Homes of Fashion, ladies wear tailoring and embroidery ló gba ìjùlọ ní gbogbo àgbáyé. Kò sí oríṣiríṣi latest style fún tọkùnrin tóbìnrin tẹ́ ẹ wá débẹ̀ tẹ́ ò ní rí. Àwọn mummies, daddies, brothers and sisters tó gbajúmọ̀ ni wọ́n pa.
So àwọn èèyàn máa ń ra torí pé kò sí Nàìjíríà ò wọn lè dé Dubai, so wọ́n máa ń ṣe wholesale lọ́dún ẹ̀ gan. Tẹ́ bá fẹ́ mú léèsì Swiss, Austria, HOH, léèsì tó jojú ń gbèsè. Ṣé wá rí one thing about aṣọ ẹ̀ tí àwọn èèyàn fún mi feedback, ẹ lè mú aṣọ ẹ̀ kẹ́ẹ̀rí nínú ṣọ́ọ̀bù ní Balógun. Aṣọ ẹ̀ wọ́ exclusive. Tẹ́ bá fẹ́ máa aṣọ tí ò popular tó máa mọ iye price ẹ̀. Ẹ rí nígbà tí mo lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ ní Dubai, Ó ní ṣọ́ọ̀bù tiẹ̀ fún rẹ̀ ní Dubai. Tí mo lọ ṣọ́ọ̀bù ẹ̀ ní Dubai, ẹ rí gbogbo aṣọ tí mo rà lọ́wọ́ ẹ̀. Stone ẹyọ kan ò jábọ́ báyìí. Ó láwọn tó ń ránṣọ fún un. Stone tó ń lò, original stone ní, kò dẹ̀ fọmú rọ, kò ń fọmú rọ. Ẹ lè wọṣọ ẹ̀ kán sọ pé ẹ wá jí ní ṣọ́ọ̀bù àbẹ wá jí stone ẹ̀. Irọ́. Alhaji Olúọmọ gbé Dubai. Mo tiẹ̀ tún rí tí Lizzy ń ṣe chat fún Alhaji Olúọmọ tó gbé Dubai. Ara ni ẹ gidi o. Olóǹta diamond ń ta gold, àdẹ̀rí lára ẹ̀. Àrí lára ẹ̀. Ṣèbí kan nínú àwọn ọmọọṣẹ́ ẹ̀ ó gbé voice note ẹ jáde, ẹ jẹ́ kí n play ní play. Aṣọ máa ń lọ yá gold lọ́dọ̀ àwọn Haúsá ni. Ọlọ́mọ bá yí mi gẹ́gẹ́ bí ayé Lizzy. Lizzy, sórí gbogbo ìwà tó ń wù, àwọn tọ̀dú ẹ, wọ́n máa máa blog àwọn èèyàn. Àwọn tó ń blog yẹn náà, public figure ni ṣé wọn náwọn fans. Wàá máa ṣe comment, ṣẹ́rí comment eléyìí, ó lóun ti yẹ wèrè, àlọ́ gbọmọ sí ni, ṣẹ́rí comment eléyìí, kí wọ́n sọ pé gbogbo àwọn tó ń bú mi mo fẹ́ máa dá lóhùn. I'm above all those shit. I'm above all those shit, man. Ìwọ tí mo dẹ̀ dá lóhùn, èmi ò lo fake life, fake life ló ń lò. Ó sọ lánàá ní Esabod lówó mọ́, ẹjọ́ ẹ ta mí lọ́rẹ o. Òótọ́ ló sọ o. Ẹ ṣàánú mi o. Mò ń gba any transfer o. Tẹ́ bá lè bá mi sọ̀rọ̀, ẹ contact Comfort Event ní orí Comfort, ṣé Comfort Event ni, àbí kẹ́kọ̀ọ́ ẹ kàn tí ẹ pé àwọn bíi page two, wọ́n á gbà káǹtì lọ́wọ́ mi. Ọ̀ tẹ́ bá fẹ́ fún mi ní nǹkan bẹ́ẹ̀ dé náà, +2 +353 899 545 833. Èmi ò mọ̀ pé wàhálà yìí ń tẹ mọ̀ pé mo ti nánà kùnà, àfi bẹ́ẹ̀ ṣe ń sọ pé owó ti tán. Ẹni wèrè lùkù ò parọ́ o. Mi ò gánú ayé, mo kéré nú ayé, ẹnu mo níbi ìtajà kàrà mi ń gba bíráìbù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, má jẹ̀bi ó pa mí à 64, ẹ̀yin náà ó dàgbà o. Ẹ dákun, ẹ ṣàánú mi. Mo ní Nàìjíríà account, kò sí ní tíìnì, mo dẹ̀ wà confidential. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú mi. Owó ti tán, wèrè ló kù. Owó ti tán, wèrè. Ó tiẹ̀ dá tẹ́yìn tàṣí bá mi ń gbé kiri wípé Esabod lówó. Mo ṣe nígbà mo ra ilé ti Dublin yìí, màá lówó ni mi ti ń lọ mansion. Yìí ní gbèsè ní hello Mercedes, gbèsè ní finance ní. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ God bless you in advance. Ẹ jọ̀ọ́, bá mi máa pariwo pé kò sówó lọ́wọ́ Esabod mẹ́jọ nítorí ọlọ. Mi ò gbéraga. Ẹ̀yin silent watchers, silent watchers, ẹ̀yin olówó kúnnú àwọn ẹ̀rọ àdúró ilẹ̀ tẹ́ bá bí ìsẹ́ra ni. Ṣé mi ẹ má wo ìwà mi lórí Facebook sẹ́. Àwọn tó jẹ́ fans mi bí wọ́n lè, I'm so pleasant on phone. I'm a very private person. I don't have a friend. My children are my friend. Kò yé yín. Tẹ́ bá pè mí gan, but tẹ́ bá fẹ́ kí mi, ará Nàìjíríà, àbárá ìlú òyìnbó, ẹ kàn má sọ pé "Hello, how are you?" Máa block yín kẹ́ tó kọ tán. Ẹ jẹ́ kí n mọ reason tẹ́ fi ń text mi pé we want to give you money because they say you are poor. Ah, màá pè yín ni pé ìyá ọkọ mi, olówó orí mi, kí ló kí ilé yín, ẹ ṣe owó ti tán. Ó ti tán, but Lizzy, mo tún ṣe ti tọ́kì dè ní. Nígbà mo lọ san àwọn bills ilé mi, mo fi hàn yín. Mo iye tí mò ń san ní fún maintenance ní inú estate mo wà ṣá. But náà kò sówó, ẹ dákun. Ẹ jọ̀ọ́, ẹ dáwó fún mọ́mì wa o. Ah, ẹ má wò mí ràn, wọ́n ti fẹ́ bọ́ṣọ lọ́rùn wọn, lówó ti tán. Ó ti tán wọn, wọ́n right. Ẹ jọ̀ọ́, máa bá mi kọ́ kiri. Ẹ̀yin haters, ẹ jọ̀ọ́. Ṣé mo sọ pé mò ń gbé báàgì $18,000 ni? Ẹgbẹ́ tí Lizzy á lóun rò mí pin. Á ní léèsì tóun ń ta 3.5 million pé mi ì lè rà á. Mi ì lè rà o. Mi ì lè rà o. Ó ṣe. Wọ́n ní kò sáṣọ tí màá fi ṣe birthday. Ṣé ẹ fẹ́ kí n fi ìhòòhò ṣe birthday ni? Next March 26 birthday mi. Ẹ rántí mi o. Ọlọ́run ó bùkún yín o. Confidential ni ẹ bá sì ní sùúrù rẹ̀ ní sùúrù rẹ̀ yín lójú tì. Ẹ ṣé gan. Ẹ̀yin tèmi, Lizzy Anjorin, ṣé ẹ mọ̀ pé láàárín wa, 40% of people Tẹ́ máa meet every day, they are àkúdàáyà. Àkúdàáyà do exist. Ẹ jẹ́ kí n fi documentary kan wọ̀nyí. Àkúdàáyà, they are real. True life story. Let me play this one for you.
Ẹ máa gbọ́ wípé mọ́tò kan jáàmù níbi báyìí, adẹ̀gbọ̀n pé lágbájá kú wá pé rárá o, ẹni táwọn rí lánàá tó kọjá wájú àwọn, ẹ̀wù báyìí ló wọ̀, wọn á pẹ́wù tó wà lọ́rùn rẹ̀ lẹ́yìn. Ẹ gbọ́, ibi àkúdàáyà náà ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
Àkúdàáyà, this is àkúdàáyà. He has no family.
Àsìkò tó yẹ kó kú yẹn ló kú. Kò ní ráyè lọ dípò tó jẹ́ pé yóò lọ sílùú ibòmíràn látẹ̀dó ni. Àwọn yìí ni wọ́n ń pè ní àkúdàáyà.
Let me show you this one as well. Eléyìí ní ṣọ́ọ̀pù àmọ́là.
Can we call you neighbor of Akudaya?
I think that's the name everybody. Even my friends thought
This is
All right, my people. This is the popular Amala places that they said the seller disappeared and where people were eating. But we were trying to meet people around to confirm the rumor if it is true or not. Luckily for us, although some people were keep saying that they don't want to show their face, they don't want to do this, blah blah blah.
Ah, Àkúdàáyà.
But we get to meet the neighbor that they live together in this place. Good afternoon. Yes. So from what we heard online that the popular Amala place at Alaja Road, the woman, what we heard online was the woman disappeared during the course of servicing people. That people were even still eating.
Can you see? Let me expatiate that. Bàbá kan wà ní Kúdẹ̀tì, wọ́n pè ní Bàbá Wọléwọlé. Ṣé tó mọ Bàbá Wọléwọlé ní St. David's Church? Wọ́n níyàwó. Mi ò kéré, I was a chorister ní David Anglican Church. Kódà ọmọ mẹ́fà níyàwó wọn bí. Ó wá di ní ìjọ kan. Àwọn àti ìyàwó dẹ̀ máa ń wá church. But tán bá ti wá sí church, ìyàwó yẹn ojú míì ló máa ń gbé jáde. Kò jẹ́ káwọn èèyàn tètè recognize ẹ̀ because she's a ghost. Ìjọ kan, bóyá window jẹ́ kó rójú yẹn gbé, bó ṣe wọnú church nìyẹn ní Kúdẹ̀tì. Kúdẹ̀tì gangan ni wọ́n dẹ̀ sin sí ní St. David's Church. Bí ìkan nínú àwọn tó wà ní YMCA group kan ní ẹbí ẹgbẹ́ wọ́n bá kígbe pé tútù tútù, bí gbogbo church ṣe pause ni. Bí pásítọ̀ ṣe sọ pé tútù wo, Kúdẹ̀tì náà ló ń gbé. Wọn ò mọ̀ wípé àkúdà. Wọ́n hold woman yìí, wọ́n wá confuse, wọ́n wá bọ́ sẹ́ńkùlé kan lọ sí burial ground. Bàbá náà wípé, "What do you mean? Ó máa bímọ fún mi, ó bọ́kùnrin, ó bóbìnrin." Aṣàkúdàáyà. On the way to the burial ground, the woman disappeared. Ikú yẹn ló pa bàbá yẹn pé aṣọ́kù ló ń sùn tì láti ọdún. Okay. There are so many conditions tó close mọ́ Lizzy. Mo wádìí lọ́dọ̀ àwọn colleagues ẹ̀ kiri pé ìjẹ́ rí ẹbí Lizzy rí, kò sẹ́ni tó rẹ̀ ẹbí Lizzy rí. Wọ́n ní kò ní kú ní kó ní kó má kó ẹbí kan lára ẹ̀. Whether they going to disclaim you, but wọ́n lọ́mọ bàbá àwọn. Tí Lizzy bá jáde lénìí, á lọ́mọ Kútọ́nù lòun. Tó bá jáde lọ́la, á lọ́mọ Bàdágìrì lòun. Tó bá yá tún lọ́mọ Ìjẹ̀bú lòun. Lizzy wá sọ story ara ẹ̀ ńjọ́ kan. Gbogbo ilẹ̀ máa wo show yẹn. Ó nígbà tóun wà ní oṣù, òun rent ilé lọ́wọ́ landlord.
Ó lóun jẹ́dá kan tóun kì í sùn lóru. Ẹgbẹ́ tó máa lóun kì í sùn because she's working with the wind. Ó ní landlord yẹn ló bá fún un níwèé pé kó ń jáde. Ipe ìjọ tó ti ń gbélé, látọdún tó ti ń gbélé, òun ò rí kí èèyàn kan wá kiri, òun ò rẹ̀ bí ẹ̀rí. Tó bá di lóru, á máa ṣe wúrúwúrú. Ó ní kò sẹ́ni tó mẹbí òun. Bí Portable ṣe ya wèrè tó, àwọn ẹbí ẹ̀ jáde. Ẹbí Lizzy wo ló jáde nígbà tó jalè ní Ìdúmọ̀tà tó come and defend her? Pé ọmọ wa ò rí bẹ́ẹ̀ o, èmi lẹ̀gbọ́n ẹ̀ o. Ta ló wá láti wá defend Lizzy? She's a wind, she's working with the wind. Then ibi tẹ́ ti máa mọ̀ pé another second point tẹ́ máa mọ̀ pé òkú ni Lizzy. She loves pronouncing a death sentence every time. Bóyá Gambia tán ló gbé rí yẹn ló ti kú tó resurrect in Nigeria, we don't know. Lizzy dẹ̀ máa ń get score point two yẹn náà. When I talk, I talk spiritually. I'm a seer. Olójú mẹ́rin ni mí. Èèyàn máa ṣe iṣẹ́ ìtúsílẹ̀, iṣẹ́ ewé tegbò bíi babaláwo. Lizzy máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tó wà suspicious. Kò ní burúburú kí ẹbí ìyá máa wà. Kò ní burúburú kí ẹbí kíni bàbá máa wà. Lizzy the number three, Lizzy máa ń sọ gbogbo ìgbà tó bá máa búyàn. Ah, àdòtẹ́ ṣì gbé bẹ̀rẹ̀ grand ìyá mi wá. Ọba ńlá gbé bẹ̀rẹ̀ grand ìyá mi wá. Tó dijọ́ kan, ó lẹ́sà bọ́ọ̀dù pé ibo ni bẹ̀rẹ̀ grand ìyá ẹ̀ wà? Who is your mother? We have never seen you. We have never seen you. We have never seen you. Lóòkan tí ẹ lọ sí gbogbo àwọn Nollywood ẹgbẹ́ wọn máa ń lọ sí bẹ̀rẹ̀ grand ìyá wọn. Ó máa ń gbé flower lọ. Èmi kan máa ń lọ sí bẹ̀rẹ̀ grand ìyá mi tí n bá lọ fẹ́ ṣe prayer. Mo dẹ̀ máa ń ṣe fídíò. Torí Dublin bí ni ìyá mi kú sí. Ẹgbẹ́ mi ni wọ́n sin sí. Ta ni ẹbí Lizzy? Why ti Lizzy ṣe derive joy láti máa sọ pé ẹ máa kú títí kinní kan, ẹ máa kú nítorí kinní kan? Ṣé òkú ẹ̀ ṣàkófà ni? Though ìpè ò mean anything. Nígbà tí Lizzy ní òun bímọ l'Amẹ́ríkà, kò sí ẹbí ẹ̀yọ̀ kan bẹ́ẹ̀. Àwọn team members mi, àwọn Ewé Nation la ní pé kán lọ attend. Ibi tó dé sí gan, ilé ọmọ ewé ni. Ọmọ ewé mean they call us Ewé Nation. Ọmọ ewé because I sell herbs. Ibi tó dé síṣẹ́, ìgbà tó lóun gá nínú ayé, sitting room ló ń sùn tó fi bímọ. Tó lóun bímọ, I don't know. Package náà gbogbo ẹ̀. Assume ó bímọ. Nígbà tí Lizzy tún dé Nàìjíríà, tó gbé ọmọ dé Nàìjíríà, ǹjẹ́ rí kó ṣe kò mọ́? Nígbà tí Lizzy lòun ṣe marriage, ẹni tó best man ẹ̀ láti ex-boyfriend ẹ̀ láti Amẹ́ríkà ni best man láti. Wọ́n fún mi lórúkọ yẹn lórí yìí nígbà kan. Wọ́n send fọ́tò yẹn pé boyfriend di Lizzy ní Amẹ́ríkà, òun ló ṣe best man fún láti. Nígbà tí Lizzy ń ṣe wedding, ẹbí ẹ̀ wo ló wá síbẹ̀? Ta ni wọ́n dáná fún? Ta ni wọ́n kó ìdáná lọ fún? Tí Nollywood lè bá máa sọ lọ́kùnrin, wọ́n láwọn ò rẹ̀ bí ẹ̀ rí. Táwọn tàbẹ́kúta bá máa sọ, wọ́n láwọn ò rẹ̀ bí ẹ̀ rí. Ibi tó ti bẹ̀rẹ̀ tíátà. Pé kò sẹ́ni tó mọ ẹbí Lizzy. According to the news tí mo gbọ́ nípa ìyá tó ń gbé fọ́tò ẹ̀ kiri. Mo ti gbọ́ nígbà tí for years mo ti gbọ́ yẹn. Ìyá yẹn ò ń ṣe ìyá Lizzy. Wọ́n ní ìyá tí ó gbé yẹn, the woman was a beggar under the bridge. Ó dẹ̀ ní psychiatric problem.
Ló wá tí Lizzy wá pick ẹ̀ up, ó gbé sínú ilé ẹ̀ ní Kòròdú. Inú kìí kó kọ́lé, ó lé tó rent ní Kòròdú. Tó bá ti ń lọ location láti ìyá yẹn mọ́lé. If not so, ṣé Lizzy ṣe ń sìn kó ó ti fi fídíò ìyá mi ìlú ìmọ̀ bí ìyá mi sí bí mo ti sin àwọn èèyàn bá mi dé bẹ̀rẹ̀ grand bá mi dé church, Catholic Church. I have the pictures and I have the video tí wọ́n ti fi hàn. Lizzy, let me ask you a question. Ìyá ẹ̀ kókò tó ló kókò pẹ́ picture gbà tó sìn yẹ́ ẹ̀dá. Okay, show wa nínú pósí, don't show her face. Ibi tó ti ń bu iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀. Àkúdàáyà ni tí ò rọrùn. Kódà ikú tó pẹ́, ikú ìkúròrò ní bí mọ́tò ló pẹ́, bóyá o jalè wọ́n yìnbọn fún ẹni ló sì jẹ́ pé kò wá so bitter. You don't see anyone successful. Ó máa tún lo language kan, language òkú ni. Téèyàn bá ti ń compare ara ẹ̀ mọ́ Alákìjà, Esther Ajayi, tó dẹ̀ mọ̀ pé ó lè rún bàtà ẹsẹ̀ wọn. Imagination àkúdàáyà. Ológa nínú ayé ju everybody lọ Nàìjíríà pé you are the richest in Nigeria. Ìrònú àkúdàáyà. You are telling us that you are not part of us. Living soul. You just a walking corpse. Of course, Oga. You are terrestrial Oga. Oníyàbọ̀ wo èkísà sí ọmọ ẹ̀ lọ lé ọkọ. Tí ipò ga ni téèyàn bá ti jókòó kò sí ní tẹ́ ibùgbọ́n bí mo ti lo 18 karat wà ní fake ni. Iṣẹ́ òkú nìyẹn. Because you're thinking n tó ń gbọ́ hallucination tó ń yọ ẹ́ lẹ́nu ó ti wà above this world. If Lizzy can question this, you keep seeing everybody gbé burial ground here wa. Where is your mom's burial ground? Gbolo wà. Àwọn èèyàn lè ṣàràbò pé wọ́n wọ gangan tó yẹ ẹ́. Ó ló máa ń ṣe sàrà fún yẹ lọ́dọọdún. We have never seen you ó lọ sí burial ground kò gbé flower lọ. Fún mi ọmọ fún mi Martins kan lọ sí burial ground yẹ. Ìyàbọ̀ ń lọ burial ground yẹ. Bó ni burial ground yẹ wà? Dé ta ni bàbá ẹ̀? Ta ni bàbá ẹ̀? Everybody just imagine it. Wọ́n á ní wọ́n rí ẹ̀ ń jẹ̀bù rí, wọ́n rí ẹ olórí ọjọ́ sí rí, ó gbé Port Harcourt. Okay, let us zoom. Ò mọ̀ kó tó pààyẹ ò ṣàkódáyà. Oníwọ̀ ló bí Rótìmí. Fọ́tò ọmọ mi tó ju Rótìmí lọ, gbé big fọ́tò wọn, olúwà bíbá. Jẹ́ ká rí fọ́tò Rótìmí. Bó o tiẹ̀ ya fọ́tò ibi tó ti bí, ìgbà tó wà ní 1 to 10 years, ṣó ò ní fọ́tò ọmọ yẹn ni? Dẹ̀ ń rí ìkẹ́ tó ń gbé lọ́dọ̀ ẹ̀. Kò sẹ́ni tó lè bá mi sọ rí ìkẹ́ ìsàkódàyà. You can notice ó ní physique look àkúdàáyà. Àkúdàáyà ni. Like this. Ẹ bó ṣe gbẹ ni. Àríkẹ́, you said it with your own mouth. Ó ní Àríkẹ́, oníbàbẹ́ ò wá wò rí, oníyẹ́ ò wá wò rí, olóhùn náà kò lọ kí fámílì rí. Àkúdàáyà ni. Àkúdàáyà làríkẹ́, kò sẹ́ni tó lè bá mi sọ. Ẹ rántí in the 80s láyé like this. Tó sọ pé ah, táwọn ìyá wa máa sọ fún wa, ẹ má gbé lift o, ẹnìkan gbé lift lọ́nà express nígbà tó gbé obìnrin yẹn, wọn ló dẹ̀ kankan kan kọjú sí pé like this. Eyín òkú leyín Àríkẹ́. Ẹbí Àríkẹ́ ńkọ́? Ǹjẹ́ ẹ̀yin lè gbà kí ọmọ yín at 45 Àríkẹ́ kó má bímọ, kó má lọ́kọ, kó sì máa gbé ọmọ kan? Òkú l'Àríkẹ́. Ṣé wá rí láti orí ẹja? Láti orí ẹja is not àkúdàáyà.
But Láti ti pààyàn rí ló ṣe bá rẹ̀ nínú grave o. Láti ti pààyàn rí, bí ó ti pa wọ́kàrí tó poison wọn ni o, girlfriend ni, mi ò mọ̀ o. Torí kò yẹ kó bá rẹ̀ láàrin òkú. Ǹjẹ́ láti béèrè lọ́wọ́ Lizzy pé ta lẹbí ẹ̀? Then why tí Lizzy ò jẹ́ kí ẹbí Láti kán wá kí wọn nínú ilé yẹn, kó wọn yọjú sí wọn? Láti kọ́ làkọ́bí ìyá ẹ̀, ó sì lẹ́gbọ̀n obìnrin wájú. Ǹjẹ́ rí wọn rí níjọ́ wedding? Because ó mọ̀ pé táwọn ẹbí Láti bá wálé, ọ̀gbọ̀n márùn-ún orí máa dìde gààyè. Irọ́ tó bá sẹ́ẹ̀tì tó bá lọ sórí ilé àti wọn kò tọmọtọmọ wọn kò títí ọdún yìí. Ọmọ ikú ní ń gbowó àwọn ọ̀gẹ́rẹ́, àwọn ìyá àwọn tó ní ilé ayé. Ó drama ni, ó ń dramatize ni. Èpè òtún wọn lára ẹni báyìí. Láti ti pààyàn rí tó ṣe bá rẹ̀ nípò òkú. Cemetery ni Láti ń gbé. Ṣé ẹ rí i pé ìmúra Láti gánjọ tó kù? Kí àwòye ṣẹ̀ máa gbé damask sí ẹ lọ́rùn lọ sí pàtí. Ó tún fún ẹ lọ́pàá bí ta fọ́jú. Ó wá fún ẹ ní pọ́ọ̀sì tó fi ń gbàjọ nísàlẹ̀ ibodè níbi ààrẹ rẹ̀. Àwa tún gbé gòdùdú, àwa gbélé. Wọn náà á di pàtí àyà ẹ̀. Àárín òkú ló wá. Bí mo ṣe ríran, bí mo ṣe tẹ̀síwájú, Láti ń bá rí Àríkẹ́ àti Lizzy, ó ń dún àwọn méjèèjì. Confirm. Láti ó ń dún àwọn méjèèjì. Because báwo ni Àríkẹ́ ó ti wọ menopause bó ṣe wà? Àríkẹ́ kò lọ́mọ, kò lọ́kọ, kò kọ́lé fún. Àwa lóun ra mọ́tò fún ẹni tó á ní, ṣùgbọ́n kò mọ mọ́tò wa. Lizzy, ẹni tó bá ní ojú inú, tó bá jẹ́ pé òótọ́ lẹ́yìn pásítọ̀ ríran, ẹ̀yin àáfàá ríran, tẹ́ ẹ̀ ṣàfipè, àbẹ́yìn babaláwo ríran, mo fẹ́ kí ẹ lọ wádìí. Àkúdàáyà ní Lizzy. Ó ṣe ṣe àwọn bọ́dẹ̀rìn ṣì máa ń comment lọ́dọ̀ mi, ẹyọ kọ̀ọ̀kan wá. Wọ́n dẹ̀ sọ fún yín, ẹ̀yin náà dẹ̀ ti lọ wádìí mi. Ẹnu yín mo ti gbọ́ lọ́dọ̀ yìí táàsì. Ẹ lábọ́dọ̀ ẹnìkan ló bí mi pé gateman kan Haúsá tó ń ṣọ́ tó ń ta obì ní Mọ̀lété, ẹni Alhaji Gambo lódò ìyá mi, kì í ṣẹjọ́ mi kẹ́kẹ́ Gambo ó fẹ́ mi. At least ẹ ṣàmọ̀ pé ìyá mi ìṣàkúdàáyà, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn èèyàn dẹ̀ mọ̀ mí ní school tí mo school wo ni Lizzy lọ? Secondary school wo ló lọ? Àwọn classmates mi ṣì máa ń comment láti Jídé Girls Grammar School. Wọ́n mọ̀ mí. Nígbà mo ṣe fẹ́ ra Lizzy, àkúdàáyà ni ẹ̀, àkúdàáyà ni ìsùn. Wọ́n rí pé mo tètè jí láàárọ̀, mo ṣe àwọn post kan. Ṣé bí mo ṣe ti tọ́kìdì lánàá? Oorun 12 hours mo sùn. Ojú mi wá dá láàárọ̀ yìí, mi tí ì sùn láti gbà yẹn. Ojú mi wá dá wáńkò. Kò sí ni kí n sùn láago 5 àárọ̀. Aago 5 àárọ̀, máa make sure pé mo sùn 9 hours to 10 hours. Lizzy olóòkè ń sùn. Then point number 5 tẹ́ fi lè mọ̀ pé àkúdàáyà ni Lizzy. Nígbà àwọn èèyàn tó ṣe chat fún tó sọ pé Lizzy jọ́ tó ti ṣí ṣọ́ọ̀bù ẹ̀, àrí kéèyàn wọ bẹ̀rẹ̀ rí. Àrí kí ènìyàn kó wọ ṣọ́ọ̀bù ẹ̀ rí. Nígbà tó máa fún wọn lésì, kí ló rí? Àwọn important personality ló ń raṣọ lọ́wọ́ ẹ̀, òru ni wọ́n dẹ̀ máa ń wá. Ẹ lóru olórí wọn wá dúrín dìde. Ohun tó bá fẹ́ fún wọn láṣọ náà, olóru ló máa lọ ń gbé fún wọn. Ṣé senator, ìyàwó senator, ìyàwó governor, ìyàwó president ló ń lọ gbàṣọ fún lóru ni? Gbọ́n tí ọmọ ọ̀dọ̀ ẹ wí tó kú lọ́dọ̀ ẹ̀, tí wọn náà dẹ̀ ṣe ṣòwò pé ọmọ yẹn ló ń bẹ ẹ ṣiṣẹ́, ó send sí àwọn blogger kan. Ọmọ yẹn ní kò sẹ́ni tó wọ ṣọ́ọ̀bù yẹn rí. Ohun tó bá ti di lóru, Lizzy àwa di aṣọ, á lóun gbé lọ fún wọn ní nǹkan bí aago 3 òru. Ẹgbẹ́ tó máa sọ pé I have important meeting in the midnight. Midnight ló wà o. A ní I have important meeting at 3 a.m. Ta ni Lizzy ló ń kaṣọ fún? Ẹgbẹ́ olóṣèlú wo, important personality wo Ìyàwó ọba wo ló ń gbaṣọ lóru lóru? Àkúdàáyà ń lè sí. Bàbá àkúdàáyà. Bí láti ṣe wà yẹn, mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ láti. Ẹ̀yin girlfriend ẹ̀ tẹ́ bá ń dó lọ́wọ́lọ́wọ́ àbí nǹkan, ẹ gbóòórùn ara láti tí ń rùn lẹ́pa tó ń dókù àní òkú ló wà. Èyí tó gbé sọ́wọ́ yẹn náà àkúdàáyà ni. Ìyẹn Florida, ọmọ tó lòún bí tọmọ ọdún 4 kò tí ì máa sọ̀rọ̀. Akànnì yá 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 yá. A ní a rí ìkẹ́ òde ẹgbọ́n ọmọ yẹn pọ̀n ọmọ ọdún 4. Àkúdàáyà ni. Àkúdàáyà wà ó, ẹ lọ wo documentary yẹn. Àkúdàáyà wà. Let me tell you what they call àkúdàáyà. Táwọn èèyàn bá kú accidentally through a tragedy. Ẹ wo Mohbad bọ́ sí lọ́la, kò lè lọ́bì kankan, ó ti dàkúdàáyà. Mohbad máa wà lára àwọn tó ń da mọ́tò nù nísìn, ó ti di àǹjọ̀nù rí wọn sí. Soul kúrò nínú body ẹ̀, ó ti wà stuck, ó ti wà trap. Ṣílẹ̀ọlá, take your ball away from my platform. Abẹ́ẹ̀rí Ṣílẹ̀ọlá ó tún gbé Take your ball away from my platform, please. Are you sick or something? Ẹ Ṣọmi Empire, ní orúkọ Jésù, Ọlọ́run fẹ́ sáàrin àkúdàáyà. Ó pàdé kú tó pẹ́ tó fi dàkúdàáyà. Who will settle this woman and Lizzy fight? Ó ní ṣoríire bó ṣe sọ pé ṣe do you know my job? I'm a blogger. We talk on what we see on social media. Kò ní yẹ ẹ́. Olùṣe oníná onínágò lábẹ́. Kúrú náà òjò sùn. Gbogbo ọtí ìyàwó kúrú náà ní òjò wálé dídìrín. Ta ló ń bá Lizzy jà? Mi àti ẹ wà ní ẹgbẹ́ ni. À ń sọ àkúdàáyà gan ni wọ́ tó comment tán nísìn. Àkúdàáyà ni ẹ tó bá ń tajà, ó ti ń tajà àkúdàáyà. Mo ń wá voice note yẹn. Ok. Ẹgbọ́n tí ọmọdọ̀ Lizzy wí.
Ẹ káàárọ̀ mà. Ṣáà ní night yín mà. Ẹ wo, torí Ṣáná Light tẹ́ ń sọ yẹn. Wọ́n máa Wọ́n máa ń sọ̀rọ̀ yín, wọ́n máa ń bu yín gan-an.
Lizzy ló ń pè ní Channel Light.
Wọ́n máa ń bu yín aláìmoore èèyàn ni pé àwọn ṣe yín lóore.
Ìyẹn send sí speaker kan, vice president ẹ̀ tó ń jẹ́ MHL.
Ẹ wá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fáwọn, pé gbogbo àṣírí àwọn tó wà lọ́dọ̀ yín, pé gbogbo ẹ̀ ní ẹ wá sọ lórí social media wípé so èèyàn kan wá sọ fún mi wípé nínú ìtajọ wà yẹn pé wọ́n ti mórúkọ yín àti àwọn ọmọ yín, pé wọ́n ti lọ mú, wọ́n ti fún bàbá tó máa ń pè ní bàbá lábúlé yẹn, tó máa ń sọ, tó bá ti ń ṣe chat yẹn lórí kìíní tó máa ń sọ yẹn, pé wọ́n ti mọ̀ pé ẹ wo Mummy Anamáyọ̀wá, Mummy Anamáyọ̀wá, ẹ máa gbàdúrà gan o, ẹ máa gbàdúrà gan.
Àmàlà bóṣẹlà. Ẹ tẹ̀ yẹ kí n sọ kíní ìdí fídíò kó lè loud kí n gbé sórí YouTube.
Mo like yín gan because mo rí pé gbogbo ìgbà tí ìgbà díẹ̀ tẹ́mi fi wà lọ́dọ̀ wọn tí mo ṣe rí ẹ̀yìn àti wọn wípé ẹ kì í ṣe èèyàn burúkú. Get bẹ́ẹ̀ yẹn, mo notice pé ẹ kì í ṣe èèyàn burúkú. So that's why mo sọ fún yín pé kẹ́ máa gbàdúrà dáadáa dáadáa so that ọmọ yín, gbogbo àwọn ọmọ yín máa graduate. Wọ́n sọ wípé àwọn ìjọba ti gba àwọn ọmọ yín lọ́wọ́ yín. Ṣé òótọ́ ni? Ó ní pé ìjọba ibi tẹ́ wà yẹn, pé wọ́n ti gba àwọn ọmọ yín lọ́wọ́ yín, pé ẹ ní access sí wọn, wípé that's why tẹ́ fi wá tọrọ owó lọ́wọ́ wọn, pé sọ pé kán yá yín ní £9,000, nítorí ẹ̀ náà lẹ ṣe wá tọrọ owó lẹ ṣe pé àwọn dẹ̀ máa ń kówó fún yín, pé àwọn máa ń rán ọkọ wọn láti kówó fún yín. Wọ́n sọ so many things. Ẹ wo, mi kàn mi, ẹ̀rù ń bà mí, mi lè máa sọ àwọn nǹkan míì tí wọ́n ṣe because Mi mọ̀ ibi tó máa ń wọ̀, kó má lọ get pé mò ń tú àṣírí wọn, mò ń, because sometimes wọ́n máa sọ fún wa wípé Anybody tó bá dalẹ̀ ọ̀ bí nǹkan kan bí kinní kan, but ó ti sú mi.
Ìwọ tó táṣìírí tẹ́lẹ̀ ọmọ kó máa fèsì.
Ẹ wò ó, mo fẹ́ kúrò níbẹ̀ yẹn, ó ti sú mi gan. Mummy Anamáyọ̀wá, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, mi mọ̀ anyhow, but ẹ má gbé nọ́mbà mi síta because ẹ mọ̀ pé Nàìjíríà la wà, ó yàtọ̀ sí UK. Tó tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n kàn máa pariwo "Justice, justice, justice." At the end of the day, wọ́n ní ṣe kankan. That's why.
Ibi tó ti táṣìírí yẹn.
In fact, most of our atajọ wà ń bẹ̀ yẹn la máa ń gbàdúrà, a máa ń sọ pé kọ́lọ́n ṣàṣe kí kọ́lọ́n jẹ́ kí mummy Anamáyọ̀wá máa gbàdúrà dáadáa dáadáa, because woman yẹn, China light olè Ìdúmọ̀tà, ẹ má bínú, ó burú gan, kò síbi tán kì í lọ. Ẹ kì í sọ fún yín, wọ́n máa ń lọ Ọ̀yọ́ bí ìjẹta ń sìn, wọ́n sì lọ Ọ̀yọ́. Ó dẹ̀ dá mi lójú pé kinní yẹn náà lọ ṣe bẹ́ẹ̀. Wọ́n máa ń lọ káàkiri gan, wọ́n máa ń lọ káàkiri gan. Àwọn bàbá kọ̀ọ̀kan máa ń wá wọn wá, wọ́n máa wọ aṣọ funfun báyìí, wọ́n máa ṣe oríṣiríṣi, wọ́n máa ṣe oríṣiríṣi sí gbogbo ibi shopping mall yẹn, wọ́n máa ṣe. Ẹ wo, ẹ bóyá mo dà pé èmi ń rò wípé kó má lọ jẹ́ pé àwa tá à ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, kó má lọ jẹ́ pé wọ́n ti mórúkọ most of us sí pé tí lọ ṣe oògùn pé káwọn ọmọ wọ̀nyẹn má lè kúrò níbẹ̀, àwọn kan má lè ṣoríire.
Of course, inú trap lẹ́wà.
Because Náà pa àǹtí Àríkẹ́, ó ti pẹ́ tó ti wà lọ́dọ̀ wọn. Àǹtí yẹn kò kí ń sùn o, ó máa máa ṣiṣẹ́, ó máa máa ó máa máa ṣe oríṣiríṣi.
Kí mo sọ àlẹ́ Àríkẹ́ òkú ni.
Kò nílé, ṣùgbọ́n yẹ kó ti kọ́lé fún un.
Kàn ń sùn.
Àǹtí yẹn ò nílé, àǹtí yẹn ti rù, tẹ́ bá rí i, kò ní àwọ̀ kankan lára mọ́. Òun ló tún wá ń ṣe nání ọmọ kékeré yẹn, ọmọ òkókó yẹn.
Òkú ni.
Ẹ wo, ó ti sú everybody gan.
Bọ́tẹ́ ẹ̀ lè kúrò.
Everybody ò kàn mọ́ bó ṣe fẹ́ get out of that place ni.
Ok. Ẹ rí wípé gbogbo àwọn tí Lizzy employ, ó enroll wọn, ó employ wọn fún fracas ni. Tó bá ti ń ṣe chat, àwọn yẹn ló máa ń gbè lábẹ́lẹ̀. Àwọn yẹn dẹ̀ mọ̀ pé ìgbẹ̀yìn wọn kò lè dà. This is normal. Mo wá ń béèrè pé ṣáwọn yẹn ò lóbi ni? Bí kinní ṣe stock, I mean, bí Àríkẹ́ ṣe stock, ẹ̀ lè kúrò láéláé. Dèpòdépò ẹni ìyàwó ẹ̀ bímọ. Bẹ́ẹ̀ ṣe máa bá kú nìyẹn. Ó gbọ́ tí kẹ̀yìn sọ pé tó bá ti gbọmọ ọ̀dọ̀, á ní pé káwọn lọ búra. Ẹ ti wà stock o. Ìwọ ọkùnrin tó máa ń sọ, ó ti wà stock ìkúnlẹ̀ àbíamọ àánú ẹ̀, ó rí pé èmi ò kàn ń wó ẹ̀ ni. Ó ti ra yín níyì, èèyàn tó lè ra láti níyì. Òun ló máa mú láti lọ party. Ẹ̀kan lóṣù 3 sí ni. Ẹ̀kan lóṣù 3 ni a kówó sínú pọ́ọ̀sì ẹ̀ ni. Gbogbo gangan ni definition of, torí obìnrin pé what is definition of àdótóṣì? Torí èèyàn bíi Láti ni mi ò ṣe dókó mọ́. Mi ò ṣe súnmọ́kùnrin mọ́ for the past 10 years. Torí èèyàn bíi Láti ni. Ló mọ̀ yẹ ká bọ́ sọ́wọ́. Báwo ni ọba obìnrin? Torí pé ká má lọ bọ́ sí ọwọ́. Ọlọ́run wá mú ẹ, kò sí mójìbí tó ti ń gbá bọ́ọ̀lù, mọ́ ju bọ́ọ̀lù wèrè tó wálé ayé wa dùn. Sílé ọlá. Torí ọkùnrin tó máa gbẹrù lórí èèyàn. Nígbà tá a kígbe mẹ́rin pé àwọn ọmọ ọkọ ẹ̀ ló jẹ́ lọ́kọ́ wọn gbà December yẹn. Ìbẹ́lẹ́ ọmọ tó gánú ayé ni, ó rí ìmúra àwọn ẹni tó gánú ayé ni. Àkọ́bí ẹsẹ̀ tó lóyún Rótìmí. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n kọ́ ló bí. Ọtí tèmi bá rí fọ́tò gbà kókó wọn. Ọmọ mi tẹ́jọ jẹ́gbẹ́ gan, mo ní fọ́tò gbà kókó ẹ̀, mo ti fi hàn yín rí. Nígbà tó wà ní Air Force School tó ń ṣe inter sport. Mo ní fọ́tò over 40 years ẹ̀, mo ní lọ́wọ́ dáadáa gbà kókó ẹ̀. Lizzy, ta ni ẹbí ẹ̀? Ọdún mélòó ló dá tó máa fi padà? Torí ilé ayé tó wà tí reincarnation tó ń ṣe lọ́wọ́ yìí, ìdọ̀tí ẹ̀sìn ni. Bí ìmọ̀ Bí ènìyàn ṣe máa ní òun ga nínú ayé, òun ta California. Nígbà tí ó wà lọ́dọ̀ mi tó jọ ìwé nation, a mọ̀ bẹ́ẹ̀ polówó Florida, kò mà sẹ́ni tó rí Florida gbádùn ọ̀dọ̀ mi fún wa ní Florida, Florida Estate, Executive Estate. Ibo ló wà? Ibo ló wà? Ṣágo ń búkò àwọn náà live by. Kí ló máa ń jáde lọ ṣe lóru lóru? Easy. Tó máa wọṣọ ẹlẹ́hà, wà kàn jáde ní 3 a.m., 4 a.m. Mo mọ̀ pé ẹ̀yin ti sun, òun ń ṣiṣẹ́ lọ, wà wà nínú márúwá, àwọn ọlọ́pàá dẹ̀ ń wẹ̀. That is why mo sọ pé ọlọ́pàá ò lè arrest ẹ if you are working for them. They do supply ammunition. À ń kà nínú newspaper. You are their agent. Ní aago 3 òru, 4 a.m., wà wà lẹ́yìn márúwá, wà máa ṣe láìsà àti wípé mo mọ̀ pé máa sun ẹ̀rí ọmọ tí ń ṣiṣẹ́ lọ o, aago 3 òru lóru yìí, kí ló ń wá kiri lóru? Òkú rorò tí ò rọrùn wọ padà síbi tó ti wá. Mo sọ nǹkan kan fún you people thought pé mò ń joke. Tẹ bá fẹ́ mọ̀ bóyá kò dáyà ń listen, ẹ get irú. Mo ti ń sọ láti 3 years. Ẹ get eérú. Ó ní Esabod ń pariwo kò lè wà Nàìjíríà, wọn náà lè wà lóyìnbó. Ìwọ ló gbọ́ àgìrìtà nínú méjèèjì? Public figure tí yóò lè travel out. Ṣùgbọ́n tí Nkechi Blessing ni pé ó wà nínú plane, ó ní, "Catch me in abroad." Ah, òkú tọmọ yẹn jù, òkú yẹn lẹ́tìkẹ́, ó ní, "Catch me if you can fly." Hey. Dọ́pẹ́ Nàìjíríà lèmi ò lè wá, ẹ ṣe mo dá sí i. Mi ní business mi lọ́mọ ń bẹ̀. Gbogbo grandchildren mi àjọ ń gbèlú òyìnbó ni. Ìwọ ò lè délùú òyìnbó. Èwo ló ní respect jù? Ẹni tó lọ Nàìjíríà tẹni tó ń lọ sí Amẹ́ríkà, tó lọ Canada, tó ń fly UK. Plane ti di èèwọ̀. Tí plane bá wọ ẹ̀ wọ̀, ó lè wọ́ lọ Àbújá. Àbújá náà ni nínú economy. Gbogbo orí gbà tó ń ṣe àṣà dé ní Canada, ó dẹ̀ ní case pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì, wọ́n deport ẹ̀ láti Canada ni. Kí ni wọ́n ká mọ́ ẹ lọ́wọ́? Ẹ tó bá ní interview yẹn lè sórí WhatsApp mi kí n play ẹnu ẹ ló fi sọ. Ó fi fake credit card ra ticket lọ sí Canada. Wọ́n mú ẹ oníkanṣe ẹ gẹ́gẹ́ pé wọ́n ló rà á. Ó ti ń fọmú rọ tipẹ́. Jẹ́ fún ní incident tó ṣẹlẹ̀ ní Balógun tí best friend ẹ gbé wá síta. Àmì tó ń sọ̀rọ̀ yìí o. Ẹni yìí kígbe síta ní 3 years ago. Ṣé mọ̀ yìí pé ńgbà míì tí blogger bá ń sọ̀rọ̀ àbí speaker bá ń sọ̀rọ̀, èèyàn á rò pé kinní ni ọ̀ǹtí ní tó ń mú ẹ fún nígbà yẹn náà ló lọ ṣe ní Balógun. Òkú tó ń gbẹrù lórí èèyàn o. Ó yá, gbóhùn sókè. Ọmọ ẹnìkan, ó yá, jẹ́ ká gbọ́ ní Lizzy ṣe. This video tí mo fẹ́ play, 3 years ago nígbà tẹ́ni yẹn pariwo síta. Táwọn because ẹni yẹn náà ń tarún tó ń tà, ó wá lọ sáàrin ọjà, ó wá lọ sí àárín ọjà, bó ṣe pariwo, bó ṣe lè yeah.
Ìwọ́de, ẹ bá mi fi red kọ, ẹ bá mi fi red red sórí ẹ̀. Ah, ó ti lọ, wọ́n ti bá mi.
Ẹni yóò ń parọ́ o, ń parọ́ o.
Burúkú ni ẹ́, ẹ̀yin olòṣì.
Gbogbo tó sọ òótọ́ ni.
Ẹ̀yin aṣiwèrè, ẹ̀yin aláyé bàjẹ́. Ó lè ìyàwó lè àkáǹtì decline 419, àkáǹtì ò decline. Ẹ mọṣẹ́ tó máa ń ṣe ni tó bá ti dẹ́kọ̀ fọmú lọ̀rọ̀ náà ń pè wọ́n fọmú kó fọmú kàǹkàrà, fọmú kó jágbéèsì jẹ́ fọmú kó léèsì. Kò mọ̀ báwọn pípọ̀ yẹn, ó rí pé ṣọ́ọ̀bù yẹn tóbi, a very very big shop ní John Street. Ó tóbi gan. Ṣọ́ọ̀bù yẹn tóbi, tẹ́ bá wọ bẹ̀ máa kájẹ́kù kalẹ̀. Ó ti bìlí pé wọ́n lè ró òun fẹ́ fọmú rọ ọmọ yìí. Ó ti ń fọmú rọ ní Saudi, tí ń fọmú rọ ní Gambia, ó tún fẹ́ fọmú rọ àkàrà. Wèrè wá rí pé wọ́n ti káwọn.
3 years ago lélẹ̀.
Lára òun máa sanwó, ó bá fún wèrè láǹkáǹtì.
Ló bá di gbàgà.
Ló bá decline.
Decline ní gbogbo káàdì bẹ́ẹ̀ kàtí wèrè kó dání. Decline ni. O tún àkàrà 50, o tún decline. Ayé ẹ bàjẹ́ po, kò sí nǹkan kan mọ́. Ọmọ, nothing, nothing, nothing. Star girl, ṣé star girl wà bí ni?
Ṣé ẹ ti gbọ́?
Ìwọ dẹ̀ bá.
This video was 3 or 4 years ago. Ẹnu mọ̀ pé ọ̀ǹtí tí nǹkan bá ṣẹlẹ̀, báwọn èèyàn ṣe wá make reference tán ló gbé àwọn videos yẹn jáde ni. The same thing happened in Canada. If you have that video, you can send it to my WhatsApp. You made the confession. How can ẹni tó ga nínú ayé kí ní bí mo ṣe máa ń travel all over the world kí n lo stolen card láti ra ticket? Do you know the implications? They deported you back. Ibi tó tún wá ń sunkún, fídíò yẹn wà circulated. Tó ní pé tó bá deport ẹ̀, wá padà tó bá dé Nàìjíríà. Òyìnbó òde kì í sọ̀rọ̀, wọ́n deport ẹ̀. Pé báwo ló ṣe máa ra stolen card? So gbogbo mọ́tò tó máa ń flaunt ní gbogbo ayé àtijọ́ yẹn, àwọn ọmọ yahoo ló ń fi, ó máa ń sọ pé ó máa bá wọn tà á consent. You are nobody. You're just a fraudster. Nollywood mélòó ni wọ́n decline? Wọ́n decline ẹ, wọ́n bà passport ẹ jẹ́. Ó tiẹ̀ tún sọ lémi mo lọ bá gbogbo àwọn embassy Nàìjíríà. Ìyẹn wà nínú ìgò, máa wà nínú ìgò yìí, máa lọ embassy. Inú ìgò náà ni, àbí? Bóyá láti fẹ́ pè. Lizzy, ó wá recruit àwọn olórí burúkú ẹ̀mí òkùnkùn. Wọ́n máa máa ṣépè. Ẹni Ìyábọ̀ Òjó, ẹ ló ń àná yín bó ṣe ń flaunt Priscilla. Have you forgotten? At the age of 5 ni Priscilla ti ń ṣe fíìmù. Ló ti bá wọn ṣe fíìmù. Kí nìyẹn mean? She's a public figure. Because wọ́n gbé sórí YouTube, wọ́n gbé sí everywhere. As a baby. Ó ń advertise fáwọn companies. She's a public figure. She's already in the news. Kí ni ẹkún tí gbogbo yín sọ? Ìyábọ̀ ẹ̀ ń ṣépè, orí yín ló ń lọ. Bàbá tó halẹ̀ mọ́ yá babaláwo tó halẹ̀ ó kú láàrin ọjọ́ 7. Ṣé wáì tẹ́ fi sọ pé kọ́mọ yín hide ẹ̀? Wáì tí success ẹ̀ ṣe ń bí yín nínú? Ẹ ń ṣèbí invitation tó tún jáde náà. Wọ́n bá tún gbé kiri, ṣèbí ẹ ti ṣe wedding ní Kenya, ní Tanzania, kí ẹ tó fẹ́ ṣe Nàìjíríà fún. Wọ́n ní ẹ mówó ẹran wá ni. Wọ́n ní ẹ mówó ọtí wá. Inú máa run yín kú ni. Ẹ wá láṣọ ikú. Inú máa àwọn ọmọ ẹ̀ wà successful ni. They are jealous of my children. Bí ìlọmọ tó lójú tì mí. But tí tábà làwọn ọmọ mi ṣe wọ́n ṣe. Mi ní eyín bọ́lọ́kùnrin yìí jìyàn. Ìbẹ́ tí ń sọ láti bí 5 years, 7 years, àwọn ọmọ rẹ̀ ní ó gun pamọ́ lé, àwọn ọmọ rẹ̀ èdè máa mú wọn. Ṣé rí inú rẹ̀ mi kò lè yẹ kó wá yóò ká mi. So ẹ ṣé tèmi. Bí ẹ ṣe mọ̀, ìyá gbọ́mọlà ni mí. Mi ní pẹ́ra mi babaláwo. Ìyá tó ń lo kọ́kọ́rọ́ Mósè, tó ń ṣe talisman, tó ń ṣe gbogbo ẹ̀. I'm a spiritualist. Go to my website at www.esabodspiritualcenter.com. Tẹ́ ẹ bá rí tẹ́ ẹ wá, ẹ máa rí fóònù nọ́mbà mi lórí website. Ọ̀kẹ́ chat mi tẹ́ ẹ bá lè pè mí táyà yín bá ń jà. Ìpè káyé èèyàn máa já láti pè mí yẹn, pardon me, láti kékeré ni. Mi ì mọ́rú spirit tó ń bá mi lò. Àwọn èèyàn máa ń bẹ̀rù mi láti kékeré. Tó máa fẹ́ bá mi jà ní bòde Mọ̀lété, wọ́n máa kọ lẹ́tà in advance. Tẹ́ ẹ bá débẹ̀, èèyàn bíi mẹ́fà lè wà pàdé mi. Gbogbo wọn ló máa ń jìyà. Bó ṣe ń ṣe nílùú ìmọ̀ ìwọ náà ló máa ń jìyà. Èèyàn kan kì í attack mi. Ẹ rí i pé tó máa fẹ́ ṣe fracas fún mi, tó máa rí pé nìkan ti ń gbó, wọ́n jọ èèyàn wò ní ẹ kó ṣe lọ, I'm not going to reply you because you are not interested. Get nobody. Ẹ ní nǹkan kan. For someone to be selling àgbo nílùú òyìnbó. Ṣé ẹ rò pé Nàìjíríà ní tó ń bribe NAFDAC? Abẹ́ yá wèrè. Ẹ mọ iye ìgbà tẹ́tí pé health officer sí mi ṣá. Wọ́n á ti close ẹ̀ tipẹ́tipẹ́. Nana títì ní ẹ kó ṣe lọ. Because ẹ fẹ́ fi mí popular ni mi ní ìdá yín lọ. Priscilla, even ẹ̀yin lẹ jẹ́ kí Priscilla gbogbo country tí wọ́n ti mọ̀. Ẹni wáì tó fi lọ fọ́kàn Tanzania.
Ọmọ mi ò lè fẹ́ Nigerians. Wá tán. Kí ló ṣe Tanzania? That's a discrimination. Kí ló ṣe ara Tanzania? Tanzania ní 24 hours light, wọ́n ní 24 hours water. Èyí ìlú rádaràda, you be discriminating another country. Is that not a pride? Emma Space 2, only PS Homes and Property owned by Paul Olukunle Taiwo is a scam. If you fall to it, don't come to me. I will not fight for people because mo ti disclaiming láti August last year. Anybody tó wá after that, I'm not going to attend to you. But àwọn kan náà tó send receipt. Mo ti sọ fún yín tipẹ́tipẹ́ pé mi ò ṣe é mọ́. Pé 419 419 to the core. Ó dẹ̀ wà diabolic gan. Àwọn tó ń pè fúnlẹ̀, ó ń fògùn ogun, ó fi ń threaten wọn. Ẹ lọ sórí YouTube mi at Goddess Esabod TV, Goddess Esabod TV. Ẹ máa rí àwọn documentary yẹn bẹ́ẹ̀, àwọn tó wọ́n tí wọ́n play gbogbo ẹ̀fọn threaten wọn. Ọmọ kékeré yẹn ṣé pé gidi ìgbà òṣèlú àwọn tá a gẹ́ gidi ìgbà lẹ máa ń rò pa máa ń ṣe ká ṣé àwọn kónkó ló yẹn mo tún bẹ̀rù wọn. Why is she the adora Nigeria Negro? Why is she the adora Nigeria Negro? Okay, is it their daughter ló pè ní Dora? Mo rò bí wọ́n ṣẹ̀ fún ẹ́fíìsà lọ lóyìnbó ní ṣáà mi sọ pé ó gbàwé nítorí wọ́n ti ń kó wọn wọlé. Is she the adora? Ara nǹkan tá à ń sọ náà ní inferiority complex ló mú ẹ̀ tó fi kọ dọ́rà, ó fẹ́ kọ dọ́tà onídọ́rà. British English ni American English náà ìdí dúdú dẹ̀ nìyẹn. Ọba obìnrin bá ń fi sílé ọlá lẹ̀ sílé ọlá ọlọ́run àwòsàn yẹ́ tó mú wá sọ́dọ̀ mi ó ń làgbónà ó ní sílé ọlá àgbàlagbà fa ẹ stọ́ọ̀pù bọ́ọ̀lù tẹ̀ ń ju kò lè stọ́ọ̀pù bó ṣe máa bá bó ṣe máa ń tẹ̀ láti bí ọdún 10 nìyẹn. Bá wà lórí Facebook, bá wà lórí TikTok, bọ́ọ̀lù ni. Ó ní is it the adora? You are not proud of your skin. You are not proud of your accent. I love the president of South Africa. God bless you. Ó labast President Trump. Àwọn òyìnbó tó wà bẹ́ẹ̀ náà bá tún gbé kámẹ́rà sẹ́nu nínú interview ní CNN pé àbò lórí burúkú ni ẹni pé South Africa làwọn oníyí gbogbo ẹ̀. Trump, I don't think you are okay again. I'm going to divorce you. How can you say the white people living in South Africa, they should come to America to seek refuge? What of the people that are fighting in Congo? There are so many African countries they are fighting. Why can't you invite them? That is racism. How will you say white people living in South Africa, they were born there? Generation wọn ti ń gbé bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Ó ní kó máa bọ̀ lamẹ́ríkà kó wá jẹ refugee kó kúrò ní South Africa. Ah, president yẹn jáde pẹ̀lú microphone pé who the hell are you? Ó yá wèrè ni. Ẹ tó fẹ́ dógùn míì lẹ̀. If àwọn African country bá lè stand, mo jẹ́rìí Nàìjíríà. Tinubu ra máa sọ fún pé wọ́n ń wá yín lù yín. Tinubu, ìwà burúkú ni ó lè jẹ́ kẹ́ ẹ lè sọ̀rọ̀. Gbogbo African country náà ló ń jalè. Gbogbo ẹ má get me wrong. Àwọn diaspora politician, but wọ́n máa ṣiṣẹ́ wọn. At least wọ́n níná, wọn ò fìyà jẹ wọ́n kọ́ mọ́ mu pure water. Tell me, ó máa pé 2 years nísìn, Tinubu, ìmẹ̀ kí nìkan pàtó tó ṣe? Kàkà bẹ́ẹ̀ ń wọlé onílé ni, ẹ̀ ń wọlé kiri, ẹ̀ ń wọlé kiri, èyí lẹ fún wọn ní láńsẹ̀nsì fáwọn wọn nílẹ̀, ẹ̀ ń dìmọ̀ léṣe ilé wọn. David Umahi àbí kí ló ń jẹ? Mo bọ́ mi ti dé, mo bọ́ mi ti dé. Ṣùgbọ́n stop demolishing people's property. First of all, query your town planners. Kí ló tán fi approve, tán fi fún wọn sí ọ̀fọ̀? Àwọn gangan náà yẹ kí wọ́n responsible now for illegal transaction. Ṣé President Trump ó ti ń ṣe kọjá yẹ? Ṣe pé California gan àkọlù torí YouTube mo máa ń wà ní ìsàbí kí n wà lórí Twitter. California láwọn máa pull out kó ní America wípé nítorí àwọn skill workers wọn, àwọn skill workers wọn ní àwọn Mexican tó ń deport, wípé àwọn máa dá dúró, àwọn dẹ̀ máa kó Mexican wọnú. Bàbá yẹn ó dájú gan-an, ó dé adé sọ̀rọ̀ with command. The white people living in South Africa, come back home. Àwọn white people yẹn, they heard the camera, wọ́n bla bá ṣe pa bóyá wèrè. We are South Africa. You might be white, but we are South Africa. Tinubu, when are you going to even Guilty conscience mi rí kó lọ kí pé àwọn president Africa kan wọ́n ti lọ kí náà. Tinubu the largest, ẹ lọ kí Trump torí ó lè tiẹ̀ mọ́lé láti ibẹ̀, ó lè tiẹ̀ mọ́lé láti ibẹ̀. Ẹ ṣé ẹ̀yin tèmi jàre, àwọn bẹ́ẹ̀ kàkú síbẹ̀. Ẹ rántí, ikú kan ló máa pa ẹ́. I fear no one. This is about one woman battalion guided bombardment. I fear no one. If I don't reply you, if you are abusing me, you are bullying me, if I don't reply, you don't deserve my reply. Ẹ ti dàbí èèrà tí ò ní. Àwọn tó ń comment lọ́dọ̀ yín, they are fake profile. Why will I reply you? People that comment, they are fake profile. And if somebody tó bá ti hide ara ẹ̀ sọ́dọ̀ fake profile tó bá ń bú ẹ, ó ti bẹ̀rù mi nà. Kí mo fẹ́ reply? Màmá, ẹ má discharge sis. Ó ṣe ẹ ooo, kí ló dá topic yẹn lẹ̀ fún? Títí kí wọ́n tọ́lé tó kí n clean kí n. Anybody ló ní weakness ẹ̀. Ṣẹ́rí ẹni yẹn ló rán mi létí èṣù ní ẹ́. Tí n bá fọwọ́ kan orí mi, mo máa ń discharge. Yóò mọ tún ní pòpòpò. Weakness mi bí orí ni. Weakness mi. Ah! You can clean up. Ẹni tó jẹ́ Just Dami yẹn say we should remind you ni. Mo ní tí n bá fẹ́ mọ́wọ́ sórí ẹ, máa tètè remind mi pé don't touch your head. Ibẹ̀ ni discharge ti máa ń wá. Ibo ni mo sá lọ fẹ́ too godly yóò ṣe dọ́tà mi mọ́ ni. Nítorí fi ń tọ́ mi tó ń bàdàn nù. Ìyẹn tẹ bá ṣàtìrí mi lẹ́gbẹ̀ẹ́ títí ẹ mọ́ kí ló mú yín mà ìyà ní í jẹ́ kí ló mú yín tó mú yẹn náà ló mú mi. Wárápá tó mú yẹn náà ní mú mi. Ó ní kí ló mú mi, kí ni tó ṣe mí tí mo jára sí òòrùn ni. Èmi discharge, mo discharge. Kí ló mú yín mà ìyẹn ọmọ ìsìn ẹ gọ̀ gan. Ẹ gọ̀, ẹ mọ̀ ọ̀rọ̀ tó yẹ. Low cut ló ń jẹ́ kí n mọ yọ̀ǹgì. That is why I remind you, Mama, that don't touch your head. Why will you remind me? I've forgotten about my head. So if you just want to screw me for free, if you see me on the road, just touch my head. Màá bọ́kùnta fún yín ni. Ìbáṣe lẹ́gbẹ̀ẹ́ títí màá yòdì fún yín ni. Orí yìí ni wọn ò gbọ́dọ̀ fọwọ́ kàn. Wọ́n ti fọ́kùnrin mi ní Ìdí Arere ọjà bá bí mo ṣe máa ń gà ni. Gíga yìí. Mọ́mì, leave jọ, leave. Mọ́mì, leave. Pé kí n filẹ̀ pé ó gọ̀ ní ìyá ní ń jẹ́. Ó ló sọ pé don't touch your head. Ṣé ó yẹ kó wá sọ ń bí? Gbogbo pàǹtì mi rè, gbogbo pàǹtì mi ló ti wet. Ẹ̀ rí, ẹ̀ rí mucus mi, ẹ̀ rí mucus mi, mucus mi. Ẹ̀ rí. Ẹ sábàdé ẹ̀ rí. Kò sí bí tẹ́ máa ti mí tí I'm not going to leave social media. Àwọn tí yóò bá sí wọn kí n pé 100 years irọ́. Our mama is discharging. Phase two, we can't be looking. Ló ṣe ẹ òkè ló ṣe sá lọ nítorí mò ń discharge lọ́wọ́. Màmá yẹn, mọ́mí ọmọ yẹn bàjẹ́ gan ni, ó bàjẹ́ ni. Your ringing tone is gaju. Ah, àǹtí Dúpẹ́ oṣù ọlọ́. Ẹgbọ́n náà, àwọn èèyàn máa ń sọ nìbàdàn náà, ṣé ringing tone mi wà sexy ṣá? Ṣé kò wà scary? Màmá náà sexy. Ṣé ringing tone mi wà sexy? Mo kàn fẹ́ mọ̀ ni. Torí kò yẹ kí n mọ bọ́ sọ́wọ́ gbogbo àwọn ọkùnrin tí mo máa ń fẹ́, tí mo máa ń pàdé bíi bus conductor, ọlọ́kadà.
Ọlọ́kadà láì jẹ́ pé mi ì lọ léèwé. Àwọn ọmọ ọ̀tá tó ń mugbó. Mọ́mí ẹ̀ kalẹ̀, ẹ mú mi. Ìyá ní ń jẹ ọ́ gámsì mi ì mú mi. Màmá, kí ló dé? Jẹ́nẹ́tọ̀ ìwọlé tó dé tó ń pe màmá. Ẹ̀yin náà mọ̀ pé lórí Facebook yìí gbọ́dọ̀ fọ́kùn orí. So tó bá fẹ́ dómi ò ní láti ná kọ́bọ̀. Orí mi ni ò ṣàfọ́. Ó ti gbàgbé. Ẹ wọ́n máa lò ó dàbọ̀. Kò wá sexy mà mọ́ lára tún ṣe. Ó náà ló ṣe ń wọkọ̀ láti jọ́ tó ti rí. Mummy, you always on point, looking so good for your age ma. Ọ̀rọ̀ looking good ní sẹ́ weakness. Tábà wá rí babaláwo tó lè bá mi ṣògùn yẹn torí àtùpọ̀ orí ìdíra rẹ̀. Orí yìí ni. Ah, Olúwa ṣe. But mi wàá mọ̀ bóyá age ni because I'm over 60. Ṣé tí discharge yẹn bá ti ń bọ̀, discharge onígbòná ló mọ́ mú wá bíi ti wèrè. Ìgbà tí mo wá ń sisi kò lè tó yìí. Kò lè tó yìí. Wọ́n ní mo wà romantic. Tí kíní ẹ̀ bá ti. Kí ló dé? Ẹ̀yin ìyá máa ná pọ̀ sí. Ṣé bí ṣe ń sẹ̀yìn náà nù? Ẹ má jẹ́ ń dẹ́sẹ̀. Ah, Facebook máa how many hours online? Òní ó restrict mi náà lè tún fi mí lè. Èsì tó fi mí ṣe. Torí pé òun polówó ọjà mi. Esabod Spiritual Center. Ẹ̀yin ọkùnrin tí oko yín ò bá le, àbí ẹni weak erection. Mo ti bá yín gbé gbójógbójò yẹn, ó tún ti dé o. 55 pieces tí mo kó wá this time. Honey ni. Ó lágbára ju Viagra lọ, but kò wá chemicalized. It's not a conventional medicine. Natural herbs a máa ń kì láti Turkey. Tí spoon péré lẹ ní ìdìbí honey yìí, ó lè gbé yín for 2 weeks. No side effect. Everything I sell are organic. À ń pè ní tẹ́ bá lọ sórí website, ẹ kàn search honey kóńdó, kóńdó, kóńdó ni. Àwọn èèyàn tẹ́tẹ̀ wá rí àwọn èèyàn tẹ̀ wá ra iṣẹ́ ìṣẹ́gun, wọn ò ra iṣẹ́ business mọ́. Kóńdó ni wọ́n order, ẹ gbà mí o. Àwọn tó wọlé ní ìgan lé ní ìgan kóńdó ni. Àwọn ayé fẹ́ parẹ́, ẹ jẹ́ dúró ayé pa. Kóńdó ni dẹ̀kílẹ̀ ń ṣọkùnrin nìkan ló ń ṣiṣẹ́ fún. Obìnrin tó bá yẹ pé o ti wọ menopause náà, ó ń ṣiṣẹ́ fún yìí náà. Ó ń ṣiṣẹ́ fún yìí, ó dẹ̀ tún boost fertility. Tí tóbìnrin bá lóyún fún yín, wàhálà àti yín nìyẹn, mo kàn sọ fún yín torí gbogbo nǹkan tá a lò pátápátá. Ó ní kóńdó ni. Tẹ́ bá ti lọ sí website mi, let me show you where it is on my website. Ẹ kàn search ẹ̀. Àgbo fún gbogbo àìsàn lóríṣiríṣi, gbàdá ìjìnà, gbogbo nǹkan báyìí. Ẹ wò, this is the website. Just go on the search button. Sorry, go, okay, go to under magical healing herbs, let marry shop now. Then fún adógùn fún ẹni tó bá ń tọ̀ lé, this is honey kondo. This is our honey kondo. It's €45. You can say we take any credit cards and everything, or MasterCard and everything. I don't post to Nigeria. Tó bá ti lówó DHL, kò sí tó kàn mí o. Kìíní ìdẹ́ wo ẹ̀, kìíní yẹn is up to 1 kilo, under 1 kilo ló wà. Then fún ẹni tó bá ń tọ̀ lé, bedwet, let me show you bedwet. Ìbá ṣe àgbàlagbà ló ń tọ̀ lé àbọ̀ ọmọdé tí ò bá lọ, ọmọ 13 àmọ́ tọ̀ lé. Ẹ try àgbo wa. This is the bedwet. This is the bedwet. Ṣẹ́rí àgbo ni. During sex or anytime, ò ń da omi lábẹ́ ni, àbí ọmọ ń sùn ń tọ̀ lé ni, ó ti yẹ ṣé kinní kan. Ẹnìkan tó give testimony òun lẹ́ni. Ẹni give testimony, tẹ́ bá ń gbọ́ yáá, ẹ rí i pé description ẹ̀ akọ yá sí. Yáá, daddy, daddy, daddy. Jokes apart, it's under a bedwet, ṣẹlẹ̀ bedwet. Àwọn ọmọ mi wà wọn tètè Bíi pé olómi pigment. Ẹ má bù customer mi náà. Ó ṣe testimony lóòótọ́. Ìgbà tí ẹ̀yìn tó ṣe testimony, táwọn ọmọ sá, àwọn ọmọ ìsákùn ilé fún gbà yẹn. Then a tún ní iṣẹ́ kan ó gbóná gan. Ọkùnrin tó jù ògbébì kan, à ń pè ní Abudu làwọ̀ fomilo. Abudu. Ṣètìlí Abudu ni. Bóyá ẹ gbọ́ tí wọ́n máa ń lo slang kan ní ìsìn ní orí social media pé làwọ̀ ẹ̀ fomilo. Is a love potion. Abudu làwọ̀ ẹ̀ fomilo. Love drink ṣẹ̀rí. Àwọn èèyàn give you testimony ẹ̀. Tí máa sọ pé igi àṣẹ ti wà ní, a ní igi àṣẹ. Then ó fẹ́ máa dàbí àjídèwé. Ẹ rí i pé ńgbà míì máa yọ̀ǹgì níbi ìgbà míì tí máa rántí wẹ ìwé yẹn. Àjídèwé gbogbo ẹ̀ náà là ní. A dẹ̀ ní oògùn àtọ̀lé. A dẹ̀ ní àgbo fún any healing. Any tẹ́ ẹ̀ bá rí ẹ pè wá tó ráìsàn ó pọ̀ gan. Then èmi ni mo máa ń ṣe kayamata ìlẹ̀kẹ̀ mi, mo dẹ̀ máa ń ṣọ́ lórí kíní tí n bá ṣe. Ìlẹ̀kẹ̀ kayamata ẹyọ kan ni, ó ti káyọ̀ ọkùnrin dáhùn. Tó bá dẹ̀ wọ ẹ̀yìn ọkùnrin, ẹ lọ́ máa jálẹ̀kẹ̀ gbogbo di obìnrin. Ṣé ẹ gbọ́? Ẹ lọ́ máa jálẹ̀kẹ̀ wọn. Wet oil. Ok, wọ́dà tó wọlé nísìn. Woman yìí kò lè ṣe kó má ra wet oil. Oil mi, èmi mò ń kí wọ́n só wà concentrated gan. Concentrated gan. Ẹ rí. Àwọn ọ̀dà tó tún wọlé ní 14. Kí ló dé? Iṣẹ́ ti bẹ̀rẹ̀ láti alẹ́ ọ̀la lọ́nà. Èwo tí ní be the wrath of God. Tálẹ́ni tó ń ṣépè fún lórí X ìyẹn Twitter. Mi ìmọ̀ wáyé tó fi lọ sọ ní yes. The God will come upon anyone who produces and sell fake drugs in Nigeria. Ọlọ́run, mo ṣe máa mú program yìí náà wá. Tẹ bá rí àwọn tó mú àwọn ọmọ wọn lọ ìlú òyìnbó, ẹ lè rí i pé ìgbà táwọn ìyá wọn ń wò pé wọ́n mú wọn ṣẹ̀ṣẹ̀ mú wọn wá, wọ́n dẹ̀ bá kíní mo ṣó kíní bóòlù yẹn tó fi mí sí drug. Àwọn ẹ̀dẹ̀ gbé wọ lóyìnbó. Àwọn tó tún mú wọn láti Nàìjíríà. And how old is the boy? 14 years. Like ẹ máa share ilé sórí tweet mi nísìn. Ẹ follow mi lórí Twitter tó bá yá nísìn, màá máa ṣe broadcast podcast mi níbẹ̀. Ó ní may the wrath of God come upon anyone who produces and sell fake drugs in Nigeria. May anyone who supports such heinous crime also suffer the consequence. Ó máa ní reason tó fi kọ́. Ó máa ní reason tó fi kọ́. My mom in 2014 had been getting her drugs in Mushin because she's diabetic and was on daily insulin. Her health condition became worse despite the drug and the injection. Tinubu tí o tún ti gbọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ẹ̀ lè, I will come to that. Jẹun follow ènìyàn láti máa rí update ẹ̀. N tó ń pa wọ́n Nàìjíríà ti ọ̀pọ̀. Ó dẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì mọ̀ọ́mọ̀ tẹ̀ ń pa gbogbo yín gan ni Ọlọ́run. So this is my profile on Twitter. So you can follow me. You see all my updates there. Then Oyatola, Oyetola, let me I saw this tweet on today. Who is Oyetola? Is that not the former governor of Osun State? Ó fẹ́ kọ́ sí wàhálà ní Ọ̀ṣun State. Òun plan coup ní Ọ̀ṣun State. Torí cousin ló jẹ́ sí Tinubu. Oyatola, ṣé ẹ̀yà wèrè? Nígbà tẹ wà ní governor Ọ̀ṣun State, ìnira ló jẹ́ fáwọn ọmọ Ọ̀ṣun State, ẹ fi wọ́n yáwó ní wàtá Arẹ́gbẹ́ṣọlá. Ẹ bà yí Ọ̀ṣun State jẹ́ ni. Ẹ mọ reason tó fi máa antagonize ẹni tó bá ń ṣe dáadáa. The person might be a minister, he might be a local government chairman, he might tó máa di pé wọ́n ń ṣe dáadáa. Ṣe pé àṣírí left job wọn. People will be praising the current one. Gbà ẹ ṣe gan kò rí bẹ́ẹ̀ láyé lágbájá o. Oyatola, ṣebí cousin ẹni Tinubu ti fún ẹ ní another post. Let me read the article for you. Ó ní Gómìnà Adémọ́lá, that is the present governor. Ó ní it is unfortunate that the Osun State Security Chief are taking instruction from Mr. Gboyega Oyetola, sorry, Oyetola, just because he's the nephew of Mr. President. Tinubu, kí ló ń ṣẹlẹ̀ sí? Just because the current governor Ademola Adeleke is from PDP. Àbí kí ló ń ṣẹlẹ̀, Ọlọ́run? Ṣé ti rí? It is unfortunate that the Osun State Security Chief are taking instruction from security chief. Ṣé ti rí? Ṣé ti rí? Àwọn tó ní kó protect yín nìyẹn. Wọ́n fẹ́ da Ọ̀ṣun State. Ẹ̀yin ará Ọ̀ṣun State, if you really love Governor Ademola, you will be thinking why I do support, because àwọn èèyàn ń sọ dáadáa nípa ẹ̀ ní kò sẹ́ni tí mi ò lè gbé sáré. Kò sẹ́ni tí mi ò lè gbé sáré, and it will not be nice kọ́ máa gbà gbogbo èèyàn. Oh no, I don't bo ẹni tó bá ṣe dáadáa, máa praise ẹ̀. Ó ní as much we do our best to maintain peace, we call on men and women of goodwill to intervene before it's too late. Ó fẹ́ dógun ńlẹ̀ lọ́sùn State. Ṣé ti rí? Èmi gan comment ń bẹ̀. Àwọn tó rí is 1.9. Ṣé ti rí pé mi wà partial? Tẹ bá rí àwọn gbówó fún ni, wọ́n ti fún un ní kinní kan, orí yín ti dàrú. It won't be nice kíkẹ́ rí pé mo kàn bú everybody. I pick on the bad eggs that are terrorizing the life of poor masses. Love everybody. It's me, your girl, Doctor. Àwọn wèrè wọn ní kí ló fi ń jẹ́ doctor. Website mi ṣe rí ni. Gbogbo àìsàn ló kún bẹ́ẹ̀. Ṣé ẹ rò pé tó o bá ní school kò ní certificate ò lè practice? Ẹ mọ iye ìgbà tí health visitor mo máa ń tó máa ti wá, mo máa ń fi káàdì wọn hàn yín náà. Apart from that, why would I not? Even let's say I'm a doctor blogger, doctor blogger, ká sọ bẹ́ẹ̀. Nígbà táwọn onífújì tí ò lọ school gan pẹ̀lú àwọn ní Dr. Sikiru Ayinde, Dr. Wasiu, orí yín dàrú ni. Àbí nígbà tí wèrè tó sọ pé white mo fi ń pera mi ní doctor, pàtó wọ́n pè é ní Queen Ọ̀jájá, orí ògbadé, ta ló bọ̀ jiyàn? Tó bá wo orúkọ èèyàn lèèyàn lè pè yàn. Ẹni tó bá ẹ mọ̀ tó mọ doctor ni, ẹni tó bá ń táyé èèyàn ṣe medically, ẹ mọ̀ tó mọ ẹni. Spiritually, I'm a hoodoo doctor. Mo dẹ̀ ti ń ṣe, mo ti ń practice ewé is over 13, 14 years kí Facebook tó dé. Mo ti ń ṣe inú ilé tí wọ́n ń bá mi lé tẹ̀dẹ̀ mọ̀ tẹ̀yìn ara Dublin mọ̀. Kí wá dédé tẹ̀ ń sọ pé mo pera mi ní dókítà? Orí ẹ̀ ò dàrú tí mi gé attention seeker ní mo ti ń rí comment látẹ̀kọ́ mi kankan ni. Ó ní ìyá Alice ńlẹ́ o, bàbá cassava dídìrín. Àwọn nǹkan táwọn sọ ní gbogbo ẹ̀yin tí ẹ jẹ́yàn gidi l'Amẹ́ríkà, ṣó yẹ kẹ́ máa bá yàn bú? Ó ń bully mi nìyẹn o, Rótìmí gé, ó ń bully mi nìyẹn o. Ìgò lójú ọmọ ọ̀daràn, bẹ́síkúlù lójú ọmọ jáwójáwó, ẹlẹ́kẹ̀ẹ́ kan gírí bí ẹpọ̀n olè. So ẹ bá mi patronize àwọn vendors wa. Tí n bá tún ti rí bad egg, I will notify you immediately. And don't hesitate to contact me if there's a problem, unresolved problem ní kẹ́ tó wá bá mi. Tẹ́ bá dẹ̀ wá bá mi náà, màá mi sọ pé mo connect yín papọ̀. Má bínú pé mo wọ sweater wà lẹ́nu yìí o. Ara mental illness náà ni, àbí? Let's get it on. Ooh. Let's get it on. You know what I'm talking. Ah! Táwọn ètò àbágbé ní ìsẹ́mọ̀ gbọ́. Ọlọ́mọ jẹ́ káwọn ṣẹ̀sìn lọ́jọ́ alẹ́. Ẹ fílẹ̀ bí ṣe bá kú nù. Bí ṣe bá kú, bó lẹ́yìn ṣe ń wò mí. Ẹlẹ́sìn gan lẹ́yìn gan bẹ́yìn gan ṣe ń wò mí. Ẹ jẹ́ ń ṣẹ̀sìn. Ẹ jẹ́ ń ṣẹ̀sìn. You know what I'm talking about. Come on, baby. Let the come out. Ó dàrú. Discharge eléwúrẹ́ ló tún bá dé bí ò mọ̀ láyé mi wá rí báyìí. Ó dẹ̀ ń bí yín léèrè ẹ̀yìn 60. Ìgbà mi àmọ́ bá tẹ̀lé ṣe dé. Ìgbà mi ò lè dé gbogbo. Discharge design oríṣiríṣi ló kára mi.
Ẹ rí i pé alálẹ̀ ti mú mi ní àwọn kábíyèsí ti mú mi. Ó dẹ̀ pé mo rí tí mo ṣe mẹ́ẹ̀ẹ́ tẹ́lẹ̀wúrẹ́ ló bá dé. Mo ń fira mi ṣẹ̀sín ni. Mo ń fira mi ṣẹ̀sín. Èmi gan mọ̀ pé ẹ̀sìn mi ò ní pàtó. Kódà àwọn ọmọ mi bá mi sọ̀rọ̀ mọ́ nítorí ẹ̀sìn. Ẹ ṣé. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà gan ń ṣẹ̀sín ni. Torí kò yẹ kẹ́ ẹ wo wèrè tó ń ṣẹ̀sín. Wèrè ni wọ́n ń wo wèrè. Love everybody. Good night. See ya. Take good care of yourself. Love you. I'm going to download this on Facebook for those tí ò bá ní IG. Mo dẹ́ máa gbé lọ sí. And again, tó máa copyright Instagram is connected with Facebook. Mẹ́ta máa gbé wá níbi policy manager. So it's the same thing. Facebook no run Meta. They are all connected.